Thousand dollars.
Rọra máa ṣe show ẹ, kó rọra máa ṣe quiet quiet ẹ.
Kò lè ṣe quiet. Olórí ibú ni olórí ibú nǹkan fi ọmọ ọlọ́mọ tó ń gbélé tó ń gbé ṣépè.
Kò lè ṣe gbogbo yẹn káyé ẹ̀ má bàjẹ́ náà.
Ó rò pé òun ni ó rò pé òun máa rí yẹn lọ.
Òun kàn jẹ́ jí gbogbo ẹ̀ dẹ̀ yí bírí, ó dẹ̀ dà lé lórí. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí.
Ẹ mọ̀ nǹkan tó dùn mọ́ mi inú jù, ẹ mọ̀ nǹkan tó dùn mọ́ mi inú táì tí kìíní yìí bírí, àwọn tó ń support kan ti bàjá. Ìyẹn ló dùn mọ́ mi inú jù. Ẹ mọ̀ pé àwọn gùrẹ́sì gbogbo wọn ti bàjá, àwọn bàbá wọn ti bàjá, wọn ti sideline.
Ṣé Ṣẹ́gun wàá gbèjà
Àwọn làtí tó wá fún àwọn olófẹ́ gbòjẹ́.
Ṣé Ṣẹ́gun wàá
Àwọn yẹn ti bàjá náà.
Ṣẹ́gun tí gbèjà rẹ̀.
Ṣẹ́gun dákẹ́, Ṣẹ́gun títí ẹ̀ náà wà lára ẹ̀. Lẹ́yìn òrí kọjá ti tọ́ ti néèlì Ṣẹ́gun ní Ṣẹ́gun wọn náà ti keep quiet ni.
Kò pariwo mọ́. Bàbá Liam, bàbá Liam.
Well.
Gbogbo politics àti Yorùbá Nation ní Ṣẹ́gun lọ sìn.
Ẹ̀ẹ́.
Ibi tó lọ nìyẹn.
Ibi bẹ́ẹ̀ náà ló dà ń kó ti wá.
Gọ́ọ̀mẹ̀ntì ní Ṣẹ́gun fẹ́ bájà ń tiẹ̀.
Ǹjẹ́ àpẹẹtẹ bá rántí gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ gbà tó wá sí Ìbàdàn. Bí kò máa tako president, kò máa tako governor ni. Wọ́n rí padà lọ jíṣẹ́ fún wọn bẹ̀ pé ẹ wò ọ̀run mọ́ òrùn bẹ̀ yẹn o. Mi ò lọ mọ́ o. Wọ́n wèrè. Wọ́n ní olùsọ tó bá ti wó ìfẹ́ dá sọ̀rọ̀ yẹn bẹ̀ yẹn. Tó bá gbẹ̀yìn àgbàlagbà, ṣé kò dáa? Ṣé lè nǹkan pléyìn fún? Ṣé yẹ kó gbọ́mọ kékeré rárá? Two fighting lẹ́yìn àgbàlagbà náà. Two fighting ní ọmọ kékeré tó gbé, ṣó yẹ kó gbé rárá? Bọ̀ kò sí ètò correct ẹ̀. Nǹkan tó yẹ jẹ́ pé ó dùn mọ́ mi.
Wọ́n jọ ń ṣe nìyà. Wọ́n jọ ń ṣe nìyà.
Nǹkan tó yẹ pé ó dùn mọ́ mi bó ṣe ń ṣe fún yín nìyẹn. Because nígbà tó ń ṣe fún ọmọ yẹn gbà yẹn, because of
Wọ́n jọ ń ṣe ni.
tẹ ní fún ìyá ẹ̀. Torí olórí burúkú náà wàá rò pé tó yẹ kí Mohbad kú àpò tó bá yẹ pé hatred tó wickedness tó ti jẹ ọkùnrin. Torí lè dùn mọ́ mi bó ṣe ń ṣe fún yín yẹn, kó tó ṣe dùn mọ́ mi nìyẹn. Ẹ wá ń sunkún, kí ló ń pa yín gbè? Ẹ jẹ́ láwọ̀ yín kẹfọ́ mi lò. Ẹ wá ní ẹ̀kọ́ máa bá yín kó fídíò gbogbo tí ilẹ̀ kiri. Wọ́n má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yín, ẹ má jẹ́ sọ ẹ wò ó.
Yóò fẹ́ lọ arrest àwọn èèyàn ni.
Máa ń pẹ́ kan fi hàn bó níbí báyìí tó yẹ pé gbogbo orí burúkú tó ṣe yẹn ni mo máa support ẹ̀ ni. Màá dẹ̀ gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn báyìí, màá dẹ̀ máa já yín, but ó dáa fóun náà. Ẹjọ́ wà nù ẹ. Ọlọ́run àjọ yóò yín, ẹ̀yin group of nitwit.
Wọn ò ní bá Jésù jọba.
Ẹjọ́ èwo lẹ fẹ́ bá wọn bá já bẹ̀? Ṣé ẹ ní kí í ṣe ìyá ènìyàn ni àbí? Àbẹ́ ẹ ní kò ṣe lé ìyá ènìyàn? Oh my God.
Ó ti arrest èèyàn méjì náà. Ó ti arrest èèyàn méjì nínú family ọkọ ẹ̀.
Ó dẹ̀ ní kò mú un mọ̀ wọ́n rí.
Kí ló dé tó lọ arrest àwọn ẹni ẹlẹ́ni?
Ọmọ wọn ní ìdẹ́ ṣe ìyá ẹ̀, kí ló dé tó arrest?
Ṣé èèyàn gidi nìyẹn tó lọ ọ sì ń sọ pé ohun tó ń ṣe ò dáa, ó tún wá lọ́nù ibẹ̀, tún lọ arrest family ọkọ ẹ̀ méjì?
Wọ́n náà
Ah, wọ́n mà
Ṣé èèyàn gidi nìyẹn?
Táwọn yẹn náà bá gọ̀, inú wa wọn láti máa mọ̀.
Wọ́n lè gọ ibi tó wà yẹn, wọ́n lè gọ ìyá mi. Wọ́n lè
Àwọn gọ̀ ni.
Ẹ̀pọ́n
Wọ́n panu mọ́.
Ọyọ ònáwó àti pé wọ́n ní àbúrò ẹ̀ fẹ́ ọlọ́pàá kan. So nǹkan tó ṣe easy fún wọn nìyẹn.
Wọ́n á wá panu mọ́.
Níbi tó bímọ sí o.
Wọ́n á panu mọ́ àbí wọ́n á máa wò ó.
Àwọn ṣe ní àwọn làtí alẹ́ náà nìkan ló máa gbà wọ́n yẹn lẹ̀.
Ilé táwọn làtí àti Papiano tó ti máa advocate fáwọn yẹn látìgbà tó ti gbé wọn.
Ó náà ni. Àná ni làtíṣẹ̀ ń sọ, àná ni làtíṣẹ̀ sọ pé ó arrest.
Àwọn aláṣejì.
Tọ́jọ́ máa bára wọn pò ń bẹ̀. Táwọn náà bá lè defend nǹkan tó ń sọ, wọ́n kó sì sọ̀hún. Problem wọn nìyẹn.
Fẹ́ràn Prista bí lọ, ṣé Prista bí ò lọ bẹ̀ mọ́ ni?
Ah, Mọ̀ pé Paparano inú yàrá ẹ̀ tó máa dún korokoro tó ń dún yẹn wọ̀n kó ló ṣì nìyẹn tiẹ̀.
Lọ sí ìlú wọn lọ́hùn lọ́hùn yẹn.
Wọ́n ní àwọn nǹkan tó wà lọ́wọ́ kò sí ìta, àwọn fẹ́ wọ àrà tó fẹ́ dá.
Á jókòó síbẹ̀.
Àwọn náà sì ní àwọn kọ̀ọ̀kan lọ́wọ́, wọ́n náà wọ́n
Àwọn ní àwọn nìkan lọ́sì máa fi báyé ẹ̀ jẹ́.
Ó mi mọ nǹkan tó lọ, àwọn kọ́ ló lọ interview, kí ló lọ arrest àwọn family ọkọ ẹ̀ fún?
Táwọn náà jókòó kọ́ máa wò náà. Ẹ má gbèjà kankan nu wọn kọ́kọ́ ṣì rẹ̀ táwọn náà bá gbọ́. Èèyàn pa yín lọ́mọ tó wá fẹ́ máa pẹ́ẹ́sì ni. Ẹ ṣe kò yẹ kó kígbe síta ń sìn bọ́ọ̀ tí ẹ̀gbọ́n tẹ́lẹ̀ ṣé wọ́n ti gbọ́n sí.
Ẹ lè gan ìyá mi ibi tó ń tún yẹn ó lè gan.
Ẹ ọgọ̀ náà nìyẹn. Kọ́ làwọ̀ wọn kọ́ fomi lò.
Ẹ̀yìn ẹ̀kọ́ òun ni
Lórí burúkú ààrẹ kò fi ṣó
Ó
breadwinner family yẹn.
mọ̀ pé o ò follow kan tó ń preach.
lè ní kán lọ sign undertaking pé wọn ò ní sọ̀rọ̀ mọ́. Ó lè ní kán lọ sign undertaking, ó lè ṣe nǹkan tó fẹ́ ṣe fún wọn nìyẹn.
Nǹkan tó máa jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe nìyẹn, nǹkan tó fẹ́ ṣe nìyẹn, nǹkan tó fẹ́
Kò fi
Pé tóun bá gbọ́
ṣe nìyẹn.
ṣó mọ̀ pé o ò follow kan tó ń preach.
pẹ́ mọ́.
Oníwùnmí pa Mohbad, ó tún wá oppress Jòsí. Kí ni ìwọ ń ṣe yìí? Nígbà evidence wà lórí títí ẹ o. Ó pa ọmọ àwọn èèyàn, ó sá lọ, ó ta property, ó sá lọ, ó tún wá oppress àwọn. Ah, ah, ah. Ó kí lorúkọ ọkọ ẹ̀ yẹn náà? Ṣé Gbénga?
Gbẹ̀ngà.
Káyọ̀dé, wọ́n ní Káyọ̀dé, wọ́n ní Gbẹ̀ngà ìbọn kì í tẹ̀ wọ́n lórí, Káyọ̀dé náà tẹ̀ wọ́n lórí.
Káyọ̀dé ṣó ń sùn ni? Káyọ̀dé ṣó ń sùn lọ́rùn ni? Ó dà pé wọ́n gòdà pò gbẹ́ni wá, ó gbẹ́ni lọ sọ́run o. Ó dà pò gbẹ́ni dání lọ sọ́run. Ah,
Ó mú blanket àti pillow gan dání.
wàláyì. Ah, ó pa ẹ́ tán, ó ta gbogbo property ẹ̀. Ó tún wá lọ arrest àwọn family ẹ̀, ó dẹ̀ ń sùn, ó yí ń sùn oorun yà. Ó yá, dìde dìde bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí. Dìde dìde, má sùn mọ́, jí, má sùn.
Ẹ̀yin náà lẹ lè bá sọ, ẹ̀yin náà lẹ lè bá sọ, ẹ bá sọ,
President
Ẹ mọ̀ pé èmi la pòkù mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ ni.
ẹ bá sọ.
Jí má sùn, má sọ̀rọ̀ yà, má sọ̀rọ̀ yà mọ́, jí má sùn,
Ẹ̀yin náà lẹ lè bá sọ sẹ́, ẹ̀yin náà ẹ̀yin tẹ́ lè bá sọ, ẹ̀yin náà lè bá sọ. Ẹ jí, ẹ jí kó dìde pẹ́pẹ́pẹ́.
jí má sùn. Jẹ́ kí Kofi jẹ́ kó jáwé jura, kó ṣe ẹ̀sìn ju báyìí lọ. Kò gbọ́dọ̀ nísinmi mọ́. Ah ah. Ó wá ń sun orun wo ló ń sùn? Ó yá, jí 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 jí, má sùn, má sọ̀rùn yà mọ́. Orun tó sùn láti bíi 10 years àbí 12 years tó ti pa ẹ́.
Wọ́n lè tẹ̀sùn tó wọ́n yẹn.
Ó yá, ó yá, ó yá, bí tó sùn tó, dìde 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 dìde. Abiyamọ ń sùn ni. Lẹ́yìn ìgbà tó bọ́ ọmọ mẹ́rin, lẹ́yìn ọkàn jẹ́ ti tiẹ̀.
Iṣẹ́ yá, wọ́n ní iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, dìde ńlẹ̀.
Ah, Kofi, you too do o, Kofi, you too do. Ah ah, ọmọ mẹ́rin tán, ẹyọ kan, 1/4. Ah, ó tó kí bọ̀dá yẹn gan kú.
Ìbẹ́yẹ kan yẹ ọmọ kan ṣoṣo ọdún 2 ló slum yẹn.
President
Ẹ o,
ilẹ̀ ló tó tó dé.
nígbà téèyàn bímọ mẹ́rin téèyàn kan jẹ́ tiẹ̀, kí ló ń ṣe láyé?
Kí yẹn ló pa bọ̀bọ́ yẹn.
Ìrònú yẹn ni, ìrònú yẹn ni.
Òun náà tún wá fún poison allege.
Ẹ ó ń parí ẹ̀ díẹ̀ ló lè jẹ́ ó lọ́gùn sínú oúnjẹ lórí burúkú.
Pa díẹ̀ díẹ̀. Ó ń lọ ìgò sínú oúnjẹ fún fi ń fún jẹ, àwọn èèyàn sì mọ̀. Ṣẹ́dọ̀bẹ̀ pé tá bá ti ń lọ̀gùn sóúnjẹ fún èèyàn, kò sí kó lè mọ̀ láíláí. Á máa rẹ díẹ̀díẹ̀ níkùn ẹ̀ ní díẹ̀díẹ̀.
Yeah. Ah, ah, Kofi, Kofi, ah, in fact, Ọlọ́run kò ní dáríjì ẹ̀.
Ṣé kúkú? Má jẹ́ ká mi ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ ní ilẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́ nínú oṣù, má jẹ́ kí ìtọ́jú mi ṣe gòkè látijọ́ yìí. Ọmọ àlè.
Olóògùn sọ.
Akẹ́ṣẹ̀ bá mi.
Lè gbà pé ó torí pé ìdè stream kémi máa sọ̀rọ̀ o.
Ẹ́
Exactly, ènìyàn burúkú bó tiẹ̀ àṣẹ Muslim ni yín ni.
Nínú Christian ni wọ́n.
Christian ni mí o.
Ẹ àyọ̀ Christian náà wá dá, ṣùgbọ́n méjèèjì ni kò dá.
Èmi ò lè gbá o torí màá sọ̀rọ̀ ni.
Ẹ̀hẹ́n. Exactly.
Ìdẹ̀lẹ̀ ṣé kí n má wá sórí platform.
ènìyàn burú ni sẹ́ẹ̀.
Òun mo ṣe ń sá látijọ́ yìí.
Èmi ò lè fi yàtẹ́ra mi, lè tọ́ra mi, ní kọ́ra mi o.
Ojú mi ò tún gbà máa tún gòkè. Gbogbo àná yẹn mo wà ń sàlẹ̀, mo wá gbé fóònù sẹ́gbẹ̀ẹ́ kan náà ni ẹ má kó bá mi.
Alákọ̀ọ́tà máa ń stream tó kì í sọ̀rọ̀ yẹn. Ah, mo gbé fún wọn o.
Èmi ò lè stream láì sọ̀rọ̀.
Ládùúgbò gbogbo tí èèyàn máa fi tí gbọ́ yẹn kó tẹ́ máa lè sọ nǹkan kan.
Èmi kọ́ máa sọ̀rọ̀.
Mọ́mí bá sì respect respect mọ́.
Èmi kọ́ máa sọ̀rọ̀. Ọmọ Máàzì ìgbà mi wọ̀n kì í sí bẹ́ẹ̀.
Tọ́ba wà bẹ́ẹ̀ gan wọn kì í sọ̀rọ̀.
Èmi kẹ̀mí lè mo ṣe máa sọ̀rọ̀ ṣáá ni.
Èmi tiẹ̀ èmi
Stream gan mo ń sọ̀rọ̀.
Especially Yomi.
Yomi
Ìgbà mi
Stream máa sọ̀rọ̀, má ṣe wá sọ pé wá stream.
Eléyìí tá a máa ń gbọ́ yìí náà láti máa bá ra mi sọ̀rọ̀ ni. Bí wọ́n sọ pé ó lè ṣí o, mo máa dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ènìyàn burú ló máa ènìyàn burú á ní ẹ àbólòṣì lélẹ́yìí. Abẹ́ máa gbọ́rọ̀ wèrè tó.
Ẹ gbọ́ wèrè lẹ, ẹ máa gbọ́rọ̀ òṣì lẹ́nu ẹyẹ.
Ẹ máa gbọ́rọ̀ wèrè. Ṣé ó ṣojú ẹ̀ àbò wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀? Ìyá burú máa pa mí. Aláìwá. Ó ní abẹ́ máa gbọ́ àṣì èrè yìí. Ó máa tún ṣí èrè.
Ó lọ ṣì.
Ọlọ eré á ti pa mí yó. Á ti pa mí dákú síbi tí mo wà.
Downstream, wọ́n á máa fàjásà sí. Wọ́n ò ní dá, wọ́n á máa fi tiwọn sí, wọ́n máa fi tiwọn sí in fact.
Ah, Ọlọ́run ọba o. Ó ga.
Tí mo ti wá ni. Wọ́n lè ṣe kọ́ bá granny mi kan tó bá wa gbé. Bàbá ti sọ pé kíní kan àjásà yẹn ó ti wọ́n.
Bẹ́ẹ̀ ni o.
A ní màmá ṣé bó ṣe yẹ kó rí nìyẹn ẹ̀ ó ti bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó rí.
Irú ìyá kan tá a ní nìyẹn táyé.
Irú ìyá kìlà ni mo sọ.
Irú ìyá kan tá a ní náà nìyẹn tí ọmọ dọ́dọ̀ ẹ̀, wọ́n ní mummy ẹ̀jọ̀, wọ́n ní time. Ìyá ní mi ń ṣe mọ́. Time tó fi ń ṣe jollof rice lọ́mọ lọ́mọ béèrè lọ́wọ́ ìyá o. Ó lóun ò kì í ṣe mọ́. Ó já ó ẹsẹ̀ lédi yẹn ta, ó ní náà mummy, wọ́n ní time. Ìyá ní mo ní mi ò kì í ṣe mọ́. Àwọn ìyá
Kí ni mọ́ mi lára ọmọ mi kan gbà mí tó bá ń sọ̀rọ̀ máa tí bá gbé ní kinní báyìí á ní ẹ́ màkọ́ tí mo rántí ni pé eléyìí
Ẹ jẹ́ sọ kankan fún yín. Ẹ jẹ́ sọ kankan fún yín, mo ti ṣe fọ́mọ mi. Ó ń gbé nǹkan kan mo ní. Ó ń gbé nǹkan kan bọ̀, mo ní ẹ wá gbélé mi lórí, ó dẹ̀ ń gbélé mi lórí. Ah! Mo ní.
Ẹ ìrẹ́ ìrẹ́ kò gbélé yín lórí.
Ó ní, "But you said I should put it on your head." Mo ní your head wo? Mo tún bá ṣe Nàìjíríà ló wà aṣọ orí kan tó ṣe é, mo ní.
Àbúrò mi kan, ó tiẹ̀ di létí sí nígbà yẹn tó kéré bá ní àmọ́ ń jáde òjò dílé mú o. Ló bá ní à báwo ló ṣe fẹ́ dílé mú? How would I hold this out now? How would I dílé mú? Mo bẹ̀rẹ̀ rẹ̀ pàgbọ́n ní kò take care ni.
Tóyìn ló post kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nígbà tí ó fẹ́ jẹ̀bà pẹ̀lú ọbẹ̀, ọbẹ̀ yẹn wá kéré. Ó wá ní à ṣé gbogbo ọbẹ̀ tó wà ń bẹ̀ nìyẹn? Ó ló dáa kó lọ bóun bomi wá, bá bomi dé. Ló bá sọ fún Tóyìn pé à omi rè ẹ. Tóyìn nìyẹn ó dẹ̀ dá síbẹ̀. Ẹ bọ̀ yẹn kàn gbé ìdààmú nìyẹn bá tún dàbí sínú ọbẹ̀ tí ò tí ì
Ọbẹ̀ tí
Àwọn ọmọ Amẹ́ríkà yóò tẹ̀ ṣe bá ṣerú eré yẹn rárá rárá rárá. Wọn mọ̀.
Gbogbo àwọn ọmọ
ọ̀dọ́ ta nígbà yẹn máa ṣe kínní yẹn.
Gbogbo àwọn ọmọ Gen Z yìí ni àwọn ọmọ tá a jẹ bí.
Àwọn ọmọ nígbà yẹn bá àwọn ọmọ ọ̀dọ́ tá a gbà báyìí, tó bá gbé kinní kan wá báyìí, tó bá ní mummy bo ni káwọn gbé sí, mummy àní ẹ̀ gbé sí mi lórí, wọ́n á wá dúró, wọ́n á wá confuse pé ah.
Yá, àwọn ọmọ yẹn dẹ̀ ti mọ túmọ̀ nǹkan yẹn o.
Báwo ṣe fẹ́ gbélé wọn lórí báyìí?
Àwọn òní wọ́n wá dúró, á máa wò ẹ wò ó, Nàìjà Yorùbá dùn, Yorùbá dùn. Ah, Yorùbá dùn.
Ah, mo ní ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ bóyá ló máa ṣe ju bíi 3 weeks ni. Ó dẹ̀ ń gbé lé mi lórí, mo ní gbé lé mi lórí, ó dẹ̀ gbé so ó ní bo. Ah, mo ní kí ló ṣe? Ó ní, "But you said I should put it on your head." Ó tún sọ fún mi pé ṣèbí mi ló
Dáàbò àdéhùn gbọ́dọ̀ máa jẹ́ káwọn
Ẹgbẹ́ wa ní ẹgbẹ́ yẹn ti ń gbọ́ Yorùbá dáadáa tí ó dà kó ti understand Yorùbá. Ó ní no.
Àwọn eléyìí Àwọn eléyìí understand o.
Ó ní no, ó ní mommy don't mean it.
Tí a bá ti ń sọ sí wọn dáadáa.
Àwọn eléyìí bá ti wá ní pé
Second born mi ò tẹ̀ fẹ́ gbọ́, kò fẹ́ gbọ́ Yorùbá.
Láàbò mi ni ò gbọ́ Yorùbá.
Mummy, should I go?
Láàbò mi ni ò gbọ́ Yorùbá, òun ẹ̀jẹ̀ ń gbọ́ Yorùbá nìkan. Òun ò gbọ́ Yorùbá.
Second born mi ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá rárá, kò tiẹ̀ fẹ́ gbàgbọ́.
Mummy, should I go? Màá ní ẹ̀ don't go, sit down there.
Tẹ́ bá ti fẹ́ wá ìjọ bẹ́ẹ̀.
Tó bá kọ̀ fẹ́ wà funny lọ́ máa lù tó.
I don't go, don't do this.
Wọ́n dẹ̀ wá bí mo máa wò á.
And you said I should not go.
Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún ṣáà máa lọ máa lọ máa lọ.
No, nǹkan kan tó funny ni pé ẹ má fóúnjẹ lẹ̀kẹ́ ní ẹ eat everything. Ẹ wò ó.
Abọ́lẹ̀ máa bá.
Honey, but you said I should eat everything. Tó bá tẹ̀ jẹ́ snacks.
Òótọ́ dẹ̀ níbo ni wọ́n fẹ́ rojọ́ yẹn dé. Èmi náà lọ pé ìtẹ̀fìtì. Orí fẹ́ ti fẹ́ jàre.
Àwọn ọmọ tó wà ti gbọ́ Yorùbá yẹn.
Ah, kò sí ni. Ọmọ mi ò tẹ̀
Last one.
Ẹ̀yìn sọ mi nìkan ni.
eléyìí ọkùnrin yìí.
Ó ẹ̀jẹ̀ ń gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀ sí ni.
Eléyìí ò dẹ̀ ready àti kọ́ Yorùbá rárá, kò tiẹ̀ fẹ́ gbọ́.
Ẹni tó ti wọ yunifásitì sí ó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ díẹ̀ díẹ̀.
Kò fẹ́ gbọ́.
Ìyá.
Tẹ bá tún fẹ́ wá jẹ, tẹ bá ti ní Nàìjíríà ní
Ìyá.
Ẹ̀yìn ẹ̀jẹ̀ ń gbọ́ díẹ̀ díẹ̀. Tó bá sọ Yorùbá yẹn báyìí, ó máa sọ kátàkátà ni.
eléyìí ò tiẹ̀ fẹ́ gbọ́. Ẹ̀gbọ́n tiẹ̀ gbọ́.
Àwa tá à ń ṣèdè ń bí báyìí, èdè máa di mẹ́ta. So English nìkan kò tí clear, a ṣe máa sọ Yorùbá.
Yes.
Ẹ ń gbọ́ Yorùbá kò lè sọ.
Káwá sọ yẹ.
Lẹ́yìn ẹ káàárọ̀ mà, ó tán. Ẹ kú lé mà.
Ẹ̀gbọ́n gbọ́, ṣe rí ẹ̀gbọ́n yẹn, ó gbọ́, ó gbọ́, but kò lè sọ.
Bọ̀ tó bá sọ fún láti ilẹ̀ náà, á gbọ́ èdè mẹ́ta yẹn ò mí pé kó má gbọ́ kankan o. Kó má gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta o.
Ó gbọ́ tí bá má fi Yorùbá bá sọ̀rọ̀, ó gbọ́ bẹ́ẹ̀ kò lè sọ ni.
Kò lè sọ ẹ̀ last one mi yẹn náà, ó máa gbọ́ bọ̀ kò lè sọ.
Nítorí lè sọ ni mo ń sọ fún yín. Ẹ̀dá pé tí bá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn àbúrò mi lórí fóònù, láì tàlá ìjẹ́ ìsọ̀rọ̀ tán, gbogbo ẹ̀ ló máa download fún mi.
Okay, Sister Dupsy,
Wọ́n máa wò pa á.
Sister Dupsy, Sister Dupsy, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yìí.
Má
Kí ni English Aníkúlápó?
èmi mọ ìgẹ́ ikú for death for pocket.
Ẹ jẹ́ ká yín lẹ́rìí. Ṣe é pé fíìmù máa yìí, kí ló porúkọ ẹ̀? Ṣe é pé fíìmù máa kan báyìí tó sọ̀rọ̀ láìpẹ́ ìṣe pé
Kúnlẹ̀ Afọláyan.
ẹ yìí ṣe pé òun ló ṣe òun mo bá ní à pé wọ́n ló ti gbé sórí Netflix kí n wá lọ wò ó bí mo kàn ṣáṣe wá fẹ́ wò ó. Wọ́n wá ní Aníkúlápó aṣáwá wò. Ọmọ mi ní, "What is the meaning?" Ah, mo bá dúró bòrò, mo ní ẹ mọ̀ wọ́n ní Aníkúlápó. Ah, mo wá wò pé kí ni mà mo ní having dead in the pocket.
Ló bá tán. Ló bá tán.
Ṣé mo báwo Yorùbá kan wà téèyàn ò lè mọ bó ṣe máa sọ?
Ah, ọmọ kànáà látànà báyìí lọ ti gbé wa sí sọ mi pé àwọn bò á sọ English kí ló ti ẹ̀ sọ English, kí ló láwọn fẹ́ sọ fún wa náà? Mú wá wọn láwọn bá sọ English mú wá fún wa látànà sí àìtí rí wọn.
Wá ṣebí bring it ni.
Irọ́ wọn lòun kọ́ o, ọmọ kànáà ní kò tó bí.
Nǹkan lọ wò lórí ṣai GPT.
Ṣáájú bank.
Ṣai GPT bank. Ìyẹn lẹ́yìn rí.
Wá.
President, ah, president ò sí mi lánàá. Ẹ wo president tiẹ̀ tún jájọ ọmọ kànáà lọ pátápátá.
Náà ọmọ kànáà ti yó lánàá yẹn.
Ọmọ kànáà ti fẹ́ já, ó ti fẹ́ já bì kan, òun kàn tún yá ni sátẹ́bì kan tún mú sí lórí padà ní ó kàn bó ṣe tún fall padà nìyẹn. Ló bá ní gbogbo nínú gbogbo àwa tá a bí ìbára ní sátẹ́mì láéláé òun trust sátẹ́mì pa.
Ṣé kìí ṣe gbà ọ̀nà ṣí ojú? Ṣé kìí ṣe gbà ọ̀nà ṣí ojú?
Wọ́n ti sọ Yorùbá yẹn fún yín, ẹ̀mí English kan tẹ̀ wá ń bí o.
Ẹ
Wọ́n ní he that has death in his pouch.
Ọkọ̀ lásán.
Aníkúlápó.
Nínú pocket lẹ̀ yìí pé ní pouch làwọn pè.
Oh,
Ní pouch àti pocket kí ni ìyàtọ̀?
Àwọn phrase ẹ̀ dáadáa fún yín ni. Wọ́n phrase ẹ̀ dáadáa fún yín.
okay ma. Okay, ńgbà tí bá wá sọ bẹ́ẹ̀, wọ́n wá ní mo ìgbà tí mo wá sọ bẹ́ẹ̀, wọ́n ní dead. How can somebody put dead?
Ẹni wọ́n ní kọ̀yẹ́ kẹ́ wọ́n pa.
Ẹ mọ̀ pé bá ti ánsà ẹyọ kan, ẹ mọ̀ pé bá ti ánsà ẹyọ kan náà, ẹ máa máa ánsà ẹ lọ ni.
Ìgbà tó yá mo ní ẹjẹ́ ìsinmi. No, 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 tí ìbá ti mọ. Mr. Dupsy, tí ìbá ti mọ, mo máa yí ságídí fún wọn. Màá ní ẹ̀wọ́ ẹ̀gbọ́n. Màá ní kí ló kàn ṣe yín gan? Màá ní èmi náà máa yí ságídí ìgbà.
Last born ti tè last born mi orí YouTube ló sì máa lọ kọ́ yóò. Tó máa kó ba lè máa sọ ní sísọ ni òkú ó gbọ́dọ̀ máa sọ.
Yẹn sọ kí lórúkọ kíní yẹn ní YouTube. Eléyìí náà mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí kọ.
Ẹ kíní náà fi kọ́ ilé first born fi kọ́ Yorùbá. Do I shall do, do I shall do. Ṣé bí mo ṣe ṣe, ó dà pé Fúnkẹ́ Akíndélé ló ní kinní yẹn. Ṣé bí mo ṣe ṣe ẹsẹ̀ do ẹsẹ̀ do.
Ọbẹ̀.
Má
Kí lórúkọ ibẹ̀?
YouTube náà ló wà, wọ́n máa ń pè ní ṣé kinní kan ṣé sósó kí TV àbí nǹkan kan.
Kí lórúkọ ẹ̀?
Máa béèrè lọ́wọ́ tó bá jí lọ́la, àwọn ló máa ń wò ó. Wọ́n á ní Fòbí ẹyẹ, fòbí
Ẹ jẹ́ kí n mọ̀.
Ọmọ mi kàn máa ọmọ mi kàn táìpù sínú kinní tiẹ̀ ní.
ẹyẹ. Ee.
Àwọn ọ̀rẹ́ dẹ̀ bá ráwọn èèyàn tó máa sọ wá sọ mí nìyẹn fún wa.
Wọ́n á ní fòbí ẹyẹ, fòbí ẹyẹ, fòbí ẹyẹ yẹn, wọ́n á wá kọ English ẹ̀ sí. Orí mi, èjìká, eékún, ẹsẹ̀, orí mi, gbogbo nǹkan wọ̀nyẹn wọ́n á ṣàṣe. Ajá bí bàtà. Wọ́n á ṣá oríṣiríṣi ló wà lórí kinní wọn. Ṣé soso ṣé mi ò ti gbàgbé orúkọ tí kinní òun jẹ́ ló dà pé kàkílẹ̀ ló ṣe. Òun náà fi kọ́ Yorùbá, òun lẹ́nu yẹn tiẹ̀ fi kọ́ Yorùbá díẹ̀ báyìí. Ó wá lọ máa ń wo Àbẹ̀joyè. Ṣe mọ̀ pé wọ́n miss Àbẹ̀joyè mọ́ kinní? Ibi tọ́mọ mi ti wá bí oníṣẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe.
Ó ní máa kan náà tó wà lórí kí lorúkọ ẹ̀, TikTok yìí, ọmọ ẹ, ọmọ ọdún mélòó lọmọ yẹn? Ah, ọmọ yẹn.
Ṣé kò ṣe Tiwa Tọ́pẹ́?
Ọ̀nàọlá, Ọ̀nàọlá lorúkọ ọmọ yẹn.
Ọ̀nàọlá ni ọ̀nàọlá yóò bá mi. Ìkan wà Tiwa Tọ́pẹ́ lórí Instagram.
Ẹ.
Divine Tiwa Tọ́pẹ́. Ọmọ kékeré ọmọ yẹn náà. Àmì Jésù.
Ó máa easy fáwọn tó wà ní English country yẹn. Tó wà pé English lè wá kọ́ Yorùbá bẹ́ẹ̀ eléyìí gan ó yìí ń kọ́ English lọ́wọ́.
Ẹ.
Kò tí ì mọ English dáadáa ká ṣe máa
Àmì Jésù. Àmì Jésù Kristi.
sọ Yorùbá.
Àmì Jésù Kristi. Tiwa Tọ́pẹ́. Mo láìkọ̀ ọmọ yẹn.
Ẹ secondary school bíbá wọn máa ń kọ́ wọn ní English. Bẹ́ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí private school ọ̀tí kọ́ wọn ní English. Last class wọn yìí náà nìkan ló ní wọ́n ṣe English pé kò sínú result wọn. Wọ́n kàn máa ń ṣe eré ní school. Ó jẹ́ sọ fún mi, ó ní òní best student nínú English. Mo ní àwọn kú oríire.
Ọmọ Nàìjà ni ó gbúdọ̀.
Àwọn àbúrò mi bá máa sọ̀rọ̀ nígbà mi ló máa béèrè pé kí ni meaning nǹkan tó ń sọ. A ṣe máa fi German máa tún explain fún.
Ẹ ṣe ni o.
Mo bá yà best student ní English.
Ẹ̀yà.
Àwọn ọmọ wa ṣẹ̀dẹ̀ wá rí, mo ti wo ro nǹkan kan ní bíbá yìí. Ṣe kọ́ àwọn ọmọ tán bá ti mú wá láti Nàìjà, wọ́n máa ń lead àwọn ọmọ bíi fàfà.
Yes now.
Má
Yes now.
wọ́n máa ń lead wọn gan.
Ẹ mọ̀ pé ìwé kíkà bíbí àkọ́dà bírò ètò àkà Nàìjíríà náà.
Ẹ́.
Ẹ mọ̀ ni.
Wọ́n dẹ̀ ń kọ́ wọn ní nǹkan gidi náà bí o, but ní mọ rí
Wọ́n míì ní wọn kọ́ wọn bọ́ kó pọ̀. Ẹ mọ̀ pé wọ́n máa ń ṣe ní níwọ̀nba níwọ̀nba.
nǹkan tẹ̀mí kan observe.
A ní ọmọ àbúrò mi láti 2 years old lọ ní ó ti ń ṣe exam. Mo ní exam kí ni? Kí lẹ̀ ń kọ́?
Ẹ nǹkan gan tí mo fẹ́ sọ nìyẹn mà pé bóyá nǹkan tó kọ̀ sí ẹ nìyẹn, ṣe pé tó bá ti dé, wọ́n á lọ mú wọn sí kíláàsì ẹ̀yìn.
Wọ́n ṣe máa ń ṣe exam Nàìjíríà náà. Wọ́n máa ń ṣe exam Nàìjíríà.
Wọ́n á ṣẹ̀ lọ mú wọn sí kíláàsì ẹ̀yìn, wọn ò ní jẹ́ kán bọ́. Ṣe pé ní Nàìjíríà báyìí, bó o pé 18, ọmọ 16, 17 gan á ti gbọ̀nà yunifásitì lọ, but bí wọ́n á bá ẹ mú date yẹn. Mo bí ọmọ ní January.
Ọmọ mi first born ní 17 ló ṣe tán life school náà. Ó depend tó bá gba cut off mark, ọmọ ní cut off date cut off date ó kọ́ ti sọ di kìíní.
Yà tó ti lọ gba kọ́ọ̀sì kan ní kọ́lẹ́jì tẹ́lẹ̀ ni mà.
No, nígbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ di cut off time, date ni. Ìgbà yẹn wá ní tó bá bímọ ní at certain month, nígbà I think pé between September àti first week in December kọ́
Ẹ
August ní ti tiwa o.
nígbà yẹn wọ́n lè bẹ̀rẹ̀ kínní.
August títí di August. From September báyìí ó máa ní extra year ni.
But nísìnyí wọ́n ti wá change ẹ̀. Wọ́n ti wá change ẹ̀.
Ṣe pé nǹkan tó affect fèrè last born nìyẹn.
Ó affect second born mi, kò affect first born mi.
Mo bí ní January.
Wọ́n affect ọmọ mi ọdún lọ́jọ́ ọmọ September. Àwọn àní ọmọ August 31st ó ti wọ school ní primary age 6. Òun ṣì wà tí wàá dúró another year, age 7 ló ṣe wà wọ
Yeah.
Ó tó wọ̀.
primary.
Ọmọ mi ó jẹ́ January, wọ́n dẹ̀ wọlé, ṣe pé wọ́n á wọlé ní September.
Ó lè jẹ́ September 2nd yẹn kọ́kọ́ tẹ̀ wọ́pà 2 days yẹn ò kọ́ tẹ̀ fún Grace ò irọ́.
Ah, ah, ó dẹ̀
Ẹ bá wí yẹn, August 31st, mo lọ́nà ló yọ ẹ tílé òmu ẹ bá September 1st. Báyìí ṣe bí bíbá iná nìyẹn.
Mo fẹ́ bí ẹ mo ṣe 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 títí tí pé dókítà yìí ẹ jẹ́ bímọ lọ́gọ́st 31st, wọ́n ló ti o September 2nd nínú kan bí mi. Lẹ́bi tí mo gbogbo kíní wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní à operation yẹn jẹ́ ṣe fún mi ní 31st, wọ́n ló ti second.
Mo dẹ̀ máa ń calculate kí n tó lóyún, ṣe pé yìí yí mọ́ mi lọ́wọ́ ni. So
Ibi bíbá yìí, èmi ni máa mú date fún ara mi o.
Ṣé
Date tó bá mú mi, irú ọmọ mi tí mo bí sí Germany, 16/6, date yẹn rà 2026, no, 2016, 2016. Ó ráì, èmi ni mo pick ẹ̀ fún ara mi.
President ṣe rí tèmi bá ti fẹ́ lóyún, torí gbà tí mo dé ìlú, ẹnìkan ti gbé mi jókòó tó ti ṣàlàyé fún mi, tó ti bá wá fẹ́ lóyún, mo máa ń kà á pé tí bá ń ṣe nǹkan ní báyìí, date báyìí, date báyìí, date báyìí, màá wá kà á, màá ní term wo ló máa bọ́ sí tí màá bímọ, so màá wá ṣe. Ṣùgbọ́n ṣe ẹ̀rọ ọmọ yín
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọlọ́wọ̀, ẹ̀yin lẹ fẹ́ fàṣẹ sí ni tó máa fi dánmọ́.
Owó mi o.
Bí mo ṣe ń ṣe fọ́
Àbọ̀ Ọlọ́run kan gbà fún yín, Ọlọ́run kan gbà fún yín ní jàre.
Ọlọ́run gbà fún mi nì, màá Ọlọ́run gbà fún mi nì.
Ọlọ́pẹ́ calculate. Ẹ̀yin lẹ fẹ́ fàṣẹ sí ni.
Ọlọ́run gbà fún mi nì ná, honestly, torí that's how I did my second born.
No, ṣe rí èmi wàláì, ọjọ́ tí oyún bá dúró sí mi lára, mo ti mọ̀.
That's
Ọjọ́ tóyún bá dúró sí mi lára, wàláì, mo ti mọ̀ pé oyún ti wà lára mi,
ọjọ́ mo lóyún second born mi, mo mọ̀ náà.
Èmi ò mọ̀ o.
wàláì.
Ọjọ́ mo lóyún second born mi, mo sọ.
No, ẹ̀bùn mi o, ẹ̀bùn mi. Téèyàn bá dẹ̀ fẹ́ bímọ, wàláì, mo máa mọ̀ pẹ́ni yìí fẹ́ bímọ. Tóyún bá tún wà lára èèyàn, mo tún máa mọ̀ tóyún wà lára èèyàn, wàláì. Gift ni o.
Irú tèmi báyìí, àwọn ọmọ mi, mo tún wò pé ok, láwọn méjì, àwọn méjèèjì tí mo bí ní bíbá yìí yẹn, mo sọ ok bí eléyìí, date báyìí, date báyìí. Ṣùgbọ́n ṣe rí kékeré ọmọ yín lọ́ọ̀yà yẹn, ó yíwọ́ ni o, ó yíwọ́ ni, honestly. So wọ́n dẹ̀ ti ní kí yéé sọ lójú ẹ̀ gan, ọjọ́ òní ò ní gbọ́ gan. Ọmọ president nìyẹn, ọmọ yín lọ́ọ̀yà yẹn, ó dẹ̀ lọ́rùn. Máa wò ó wò ó wò ó, máa wò ó, ṣe bẹ́ẹ̀ rí bóyá ẹnu ẹ̀ náà ṣe wú.
Ó wà yẹ pé ọjọ́ tí bá ti wá fetí gbọ́ báyìí, tí dókítà bá ti sọ pé you are 1 month pregnant, 2 weeks pregnant, oh, 3 weeks pregnant, ọjọ́ yẹn báyìí ni wàhálà ti wọnú ayé mi. Tí mo ti fetí gbọ́ báyìí, wàhálà ti wọnú ayé mi tí o ti máa fi pé 4 months, màmá sick ni. After then, pé o sick mọ́ tí máa fi bí wọn.
Èmi ò kàn ń sick rárá, èmi ò ń sick rárá tí bá lóyún bọ̀ tí ebi á máa pa mí. Ebi ni.
Olóyún mi tẹ̀ mọ̀ pé mo lóyún. 10 months màmú tó mọ̀ pé mo 10 weeks màmú tó mọ̀ pé mo lóyún.
Ebi á máa pa mí ṣá, ebi ni.
Èmi gan kì í mọ̀ sí bá lóyún.
Ẹ́ẹ́.
Gbogbo ọmọ fún wọn wàhálà nínú oyún yẹn náà mi ti experience ẹ̀ rárá.
Nǹkan tẹ́mi máa fi nǹkan tẹ́mi máa fi mọ̀ tí máa lóyún ni pé kò sí iye oúnjẹ tí mo lè jẹ ádàkó wà lọ́fun mi.
Mo fi bímọ.
Tí wọ́n ti rí báyìí mọ̀ pé mo ti lóyún ẹ̀bọ̀ tí kọ́kàn ò ní ṣe mí tí máa fi bímọ. Nothing, mo máa sè é, mo máa jẹ.
But tẹ́mi bá fẹ́ mọ̀ pé mo kọ́kọ́ lóyún pa á, ṣe rí nǹkan tó bá ti mú mi túrun mi tí mo comb irun mi báyìí, á dàbí pé gbogbo irun yẹn pé ó bọ́ sórí kó bí pé gbogbo ẹ̀ wà lára comb yẹn ló ṣe nínú mi ṣe máa jáde. Tí bá ti rí bẹ́ẹ̀, màá ní "Nǹkan kan ti ṣe mí." Dóòbò ń bọ̀ pé mo máa mọ̀ pé mo lóyún pé kí ni àti pé irú ìwọ ni first, second born, third born yẹn, ah, mo dìídì, Ọlọ́run dìídì gbà fún mi ní bá ṣàyè mi kọ́ mi mọ̀ ṣe o yà pé mo mọ̀ pé òkè time báyìí mo fẹ́ lóyún, time báyìí. So ṣùgbọ́n ṣe rí kékeré yìí but gbogbo oyún mi, mi ò kì í sick, mi ò kì í tutọ́, mi ò ṣe anything, but ebi, bí mo róúnjẹ lọ́wọ́ yá dàbí pé kí n gbà á ni, ebi á máa pa mí ṣá, ebi á máa pa mí ṣá ni, ebi ni. Ní bá ń lọ ìgbà mo ṣì wà Nàìjíríà, tí bá ń lọ bí iṣẹ́, màá ti jẹun nílé, màá tún gbé cooler ńlá bí eléyìí, màá tún mọ́wọ́ lẹ́yìn ìgbà tí bá jẹun tán, màá tún lọ sí kinní, màá tún lọ ro oúnjẹ, màá tún mo jẹun. No, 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 no. Mm-mm. Ebi yẹn nìkan náà ni. Ilé ibẹ̀ àwọn ọ̀rẹ́ mi nígbà kí n tó má rí tí àwọn ọ̀rẹ́ mi tètè torí àwọn ọ̀rẹ́ mi tètè ṣe wedding ṣáájú mi. Màá dẹ̀ rí wọn, wọ́n á máa bì, wọ́n á máa ṣe. Ìgbà tí mo lóyún first born, mo kí brush bọ̀ fún un. Mo fọ eyín títí tí mo tún kì í sọ́ọ̀fù bóyá màá bì, mi ò dẹ̀ bì. Mo wá pè.
Mi ò kí ń bì bọ̀, tí bá lóyún ni máa ń bì.
Oyún náà ni mò ń sọ, mi ò bì.
Ó mi bá máa jẹun lọ́wọ́ báyìí, kó yàgbẹ́ síwájú mi, àyà ń rìn mí, bọ̀ tí bá lóyún, òun ni màá fi mọ̀ pé mo ti lóyún.
Èmi lè bá wí yẹn, èmi ò tutọ́ mi ṣe anything.
Màá fi ń confirm, èmi máa fi ń tọ̀.
Kí n ṣe anything.
Even gan up till now, nǹkan ò kí ń rí mi lára.
1 month to 3 months going to 4 months kó máa tọ́.
The only thing the only thing tó máa rí mi lá tó ń rí mi lára láyé yìí, òun lè bì, òun lè jẹ́
Èébì ló máa rí mi lára. Tó bá bì lọ́dọ̀ mi tí bá pẹ́ dúró sí i,
Tẹ́mi fúnra mi tẹ́mi fúnra mi bá bì, mi lè kó so ẹ lè rí mi kí n bì anyhow.
èmi ò tiẹ̀ ń bì mí.
Tẹ́mi fúnra mi bá bì, mi lè kó.
Èmi gan bì. Ọmọ mi láti pa mi, ìyá ara mi ló mú kò bì rí báyìí látìgbà tí mo ti bí.
Àwọn ọmọ mi,
Mọ́mì mi á ní táwọn àbúrò mi bá sick, máa bí wọ́n ṣó fẹ́ bì, tó bá fẹ́ bì, lọ síta lọ sí tọ́lẹ̀tì.
bí mo ṣe ń béèrè lọ́wọ́ àwọn ọmọ yín náà bí nìyẹn o. Tó bá ní wọ́n sick báyìí, màá ti máa béèrè.
Mọ́mì mi á wá máa bì lọ, mọ́mì mi á inú wa bí mọ́mì mi wá ní á jẹ́ kó sinmi, màá wo bó ti máa tọ́ ọmọ ẹ̀ tó bá fẹ́ kó tó fẹ́ bì èèyàn, ṣé dandan ni kó bì ni? Màá ní tọ́lọ́ mọ̀ pé kò tó bá rẹ̀ má yà tó bá bì sílẹ̀ ó máa kó.
Ah, mo hate ẹ̀, mo hate ẹ̀.
Ah, mi àjọ sì kò tó bá ti pé mo láti mọ ọmọ ọjọ́ tí bá ti fojú gbọ́ báyìí, ó máa rẹ̀ mí, máa
I will speak for the. Ẹ̀ẹ́n, wow, yé ti olú, ó ga o.
Tó bá ti gbẹ́nulé 4 months báyìí, mo ti free. 1 month tó
Èmi bí màá ṣe máa jẹyán, bí màá ṣe máa jẹyán ni màá máa fi rice lé, ni màá máa fẹ̀wà tì í, ni màá máa fi gbogbo ẹ̀ lé, bẹ́ẹ̀ ni, ebi ni.
Ah,
Mi ò dẹ̀ ń tutọ́, mi ò ń bì.
oyún bá ẹ̀ṣẹ̀ dúró sí mi,
Èébì torí Ọlọ́run ti ẹ̀kọ́ ẹ̀mí iṣẹ́ rí, èébì máa rí mi lára.
mo máa jẹun ọ̀yìn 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 ọ̀yìn, but tí bá ti fojú gbọ́ báyìí, ó máa wá stop.
Ọ̀yà.
Mi nílè bí omi bí omi.
Àṣẹ̀dẹ̀ wa mọ nǹkan tó ṣẹlẹ̀ o, mi èmi ń tèmi ò mi ò wá mọ̀ pé wọ́n bímọ tán. Bí n bá bímọ tán náà, kì í ṣe pé mi ò ní jẹun lójú ẹsẹ̀ ẹ̀, but kì í ṣe oúnjẹ mò ń jẹun, ṣùgbọ́n kò wá ní ṣe bí ìgbà tí mo lóyún mọ́ yẹn.
Yáà.
Kò ní ṣe bí ìgbà tí mo lóyún mọ́. Mm-mm.
Ah, Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run tóbi lọ́ba.
Ah, in fact, tí n bá ti wo àwọn tó ṣẹ̀ bímọ báyìí, màá wá máa wo experience tí mo ní yẹn. Màá ní, "Ah, ó ga o."
Ah, Ọlọ́run ò fọmọ bíbí rọ̀ mí lọ́rùn o.
Ẹ́ẹ́, wow.
Ah, wàláì.
Tí n bá mi ń lò ju 1 hour lọ hospital mà.
Ah, èmi ò. Mo ti labour, mo ti
Yàtọ̀ sí first born mi.
Labour 5 days rí ọmọ mi yẹn, ó yẹ kí n ti bí láti August 20 kìíní. Mo labour títí títí tí wọ́n láwọn fi kí n ṣe operation, mo ní mi ò ní gbà. Èmi mo àkọ́bí mi náà, wọ́n ti fẹ́ set operation fún mi, wọ́n ti fún mi time pé tó bá di 5 o'clock àwọn máa gbé mi wọ tíátà kí tó wá bí ní four something. Ah, Ọlọ́run tóbi.
First born mi nìkan mi dà pé nǹkan tó jẹ́.
Second born mi yìí, mo bá wọn ṣagídí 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 pé mi ò ní, èmi mo dá bí ọmọ mi ní Nàìjíríà, mi ò fọ ṣẹ́rí mentality tó ti gbèsè wa lórí pé operation ò dáa, máa ṣe operation bí ní fúnra rẹ̀, òun la fi ń para wa.
I decided not to have any after Wow.
Operation kò ń ṣe nǹkan tó bad.
Eh? Operation ò ṣe nǹkan tó bàjẹ́, àwa la kàn ti gbé sórí pé
Yà mentality tó ti gbèsè wa lórí pé má Ọlọ́run ní jẹ́ ọba lẹ́gbẹ̀ẹ́ wàá bí ní fún ara ẹ̀. Nǹkan tẹ́ ṣe máa ń rí táláboyún ṣe máa ń kú bí ẹ̀dìyẹ ní Nàìjíríà ni. Ó rí ẹ̀ka aláboyún kú ní ìlú òyìnbó. Ìgbà tí mo ṣagídí pé mi ò fọ operation, èmi mo bí àkọ́bí mi o, èmi mo ṣe gbà o, wọ́n ti tried. Ah, ká ní Nàìjíríà ni wọ́n á ti pa mí tì sẹ́gbẹ̀ẹ́ kan àbólóṣì yẹn, ṣé ìgbà tó ń gbádùn ẹ̀ ṣó pè wá ni lọ́n pẹ́ẹ̀tì mi lọ́n kí tó gbà.
wọ́n á máa bu àìsí sí yín lọ́fun. Ẹ tí ò bá bí wọn nílùú òyìnbó ò gbádùn kí ni wọ́n fẹ́.
Ah, wàláì Ọlọ́run.
But president ò ṣe mọ nǹkan tó máa ń ṣe mí tí n bá ti bímọ tán, tọmọ jáde lára mi báyìí, òtútù akàn mú mi ní mi mọ ibi tó ti máa wá. Màá máa gbọ̀n tí gbogbo bẹ́ẹ̀dì á máa gbọ̀n máa ní. Ṣé ìdè wá rí ní Amẹ́ríkà yìí, mo máa like wọn ò ṣé tí bá ti bímọ tán báyìí, torí tí bá ti bímọ tán, mo máa sọ fún wọn, mo máa ní rígọ̀ immediately tó tútù yẹn bá ti mú báyìí, wọ́n á kàn gbé blanket yẹn wá ní Ọlọ́run ló mọ ibi tán ti lọ ń gbé. Wọ́n máa dáàbò mi ní straight, wọ́n á dá bí méjì bò mí pàápàá, ó máa gbóná mọ́ mi lára ní pípípípí.
Yà, èmi náà unplug ẹ̀ blanket yẹn, unplug ẹ̀ mọ́nú iná tó dà bómi lára báyìí.
Àmọ́ ní mo tẹ̀ níyẹn sílé bọ́ tẹ́lẹ̀ wọ́n lọ máa ń mú wa, Ọlọ́run mọ́ ibi tó tún á ti dáàbò mí pa po á ti dá torí tútù yẹn tí ọmọ bá ti jáde lára mi tán báyìí, mo sì fẹ́ wádìí, mo ì máa ṣe kìíní débẹ̀ pé kí ló ń kọ̀ sí ẹ̀. Tọmọ bá ti jáde tán lára mi báwo, òtútù á máa pa mí, òtútù yẹn á pọ̀ gidi, á máa pa mí, ó lè pa mí fódìdí 30 minutes kára mi tó balẹ̀. Òtútù yẹn á má.
Àtìgbà tí mo ti mọ̀ báyìí, dókítà yẹn wá pé ó ní ṣé mi, ó ní kíní ọkùnrin ni mo ní pé ibi tọ́mọ máa ń gbà jáde yẹn kó kéré, ipe bóun
Mo tẹ̀sí máa béèrè lọ́wọ́ ọmọ mi títí láyọ̀ yẹ kó mọ ìtumọ̀ ẹ̀. Ò pelvic yín kéré.
Yá pé mi ò lè dánmọ bí fún ara mi, pé kí má máa stress ara mi. Àtìgbà yẹn báyìí, èmi ni máa ń lọ mú date fún ara mi tó ti ṣàlàyé fún mi báyìí. Àwọn ọmọ mi méjèèjì tí mo wá bí sí.
Mummy Queen, ṣé nǹkan tó ń jẹ́ nìyẹn ni mà? Nǹkan tó ń ṣe mí yẹn.
Beer hunger.
Okay.
It's normal, almost every woman experience it. Ah, ẹ wo, bí a ti gba yẹn báyìí ní sọ mi, mo wá wí pé ṣé bí mo wà healthy.
Normal. Let me tell you. Ẹ̀ẹ́n, mi mọ̀ pé wọ́n máa ń experience èmi. Ah, òtútù yẹn máa ń pa mí o. Eh?
Máa ń wò pé so kò ń ṣàgbára, kò ṣe pé mo lágbára lèèyàn fi ń bímọ.
Blanket. Oh, the blanket. Okay ma.
Àánú Ọlọ́run
Wọ́n sọ blanket yẹn náà sọ fún mi. Good morning, ma o.
mi gbàdúrà káwọn ọmọ mi mú ara mi o. Ìgbàdúrà
Àánú mo gbàdúrà kan mú tèmi torí ó rọ̀ mí lọ́rùn.
ẹ ó easy fẹ́yìn wá, kò easy fẹ́mi o, ọmọ bí.
Yeah. Ah, ká ní mo èèyàn wà Nàìjíríà kó má jẹ́ orí bí mò ń bí méje gan-an ifá. Ṣùgbọ́n
Ó dẹ̀ ní woman kan ládùúgbò wa, fún ara ẹ̀ ló máa ń gbẹ̀bí ara ẹ̀. Woman yẹn.
mo dẹ̀ like ọmọ púpọ̀.
Fún ara ẹ̀ báyìí.
Ẹ̀bọ̀ kìíní yẹn burú o. Ṣé ẹ̀rọjọ́ tó bá máa yí mẹ́lòmíì lọ́wọ́? Mo ti ráwọn èèyàn míì ta náà fúnra wọn ló ń gbẹ̀bí, mo dẹ̀ ti rẹ́ni tó yí mọ́ lọ́wọ́ rí. Mídà ọ̀dọ́ wọn níṣe náà bá kojú sí i nígbà tó ti mú tó jẹ́ pé ó máa sọ àrùn ti bí o, àkànpè eléyìí kan ló fẹ́ bí báyìí. Ẹ wò ó, ọmọ ò jáde o.
Allah,
Orí ọmọ wa ń ta, yòókù ò jáde.
Allah.
Wọ́n wá gbé dìgbàdìgbàdìgbàdìgbà, wọ́n wá gbé lọ sọ́sítà, ṣe gbogbo ẹ̀.
Ọlọ́run ló ní kórí ọmọ ti jáde, tó bá yẹ pé ẹsẹ̀ ló jáde ní ọmọ yẹn ò ní survive ẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ gbé lọ sọ́sibítù.
Bí àwọn wá rush ẹ̀ lọ sọ́sítà, ṣé wàá bá àwọn èèyàn wá níṣe náà ti pé ṣe náà kojú sí lára.
Heat tí heat ti mú. Ah,
But mi mọ bọ́n ṣe ń ṣe òótọ́ máa bímọ fúnra wọn o. I don't understand náà. Tí ò bá ṣe pé èèyàn risk life ẹ̀.
Woman fún ara ẹ̀ ló máa gé everything. Fún ara ẹ̀ ló máa ṣe ọmọ méje tó bí.
Wow.
Inú ilé ló máa ń bí sí. Inú ilé ló máa ń bí sí.
Ah, ẹ wò ó, káwọn èèyàn yé kó ní obìnrin kéré o.
Ọmọ bíbí, ọmọ bíbí làwọ̀tá fáwọn yẹn.
Honestly.
Ọmọ bíbí làwọ̀tá.
First born mi nìkan nígbà pé wọ́n ló jẹ́ first born tí mi ò tí ì mọ̀, òun nìkan ni mo sùn mọ́jú hospital rí kí n tó rí bí. Nígbà wọ́n ní torí ìyàwó landlord wa ìgbà yẹn dẹ̀ sọ fún mi pé ah, kí má tí ì lọ hospital o, pé iye ìyàwó má tí ì lọ hospital o, kìnnìkan kìnnìkan. Ẹ mọ̀ èmi, but bó ṣe ń ṣe mí wíníwíní kíní bí eléyìí, mo kàn lọ pé kíní ni. Bí mo dẹ̀ ṣe dé clinic lọ́jọ́ yìí, mo kàn sọ fún wọn pé wọ́n kàn dá mi dúró ni. Mo dúró títí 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 títí, kò tí ì wá, kò tí ì wá, kò tí ì wá. Ìgbà tó kàn wá di bí òru, èmi òbí yẹn wá bẹ̀rẹ̀ sí í mú mi. Mo dẹ̀ rọrùn. Ṣùgbọ́n ṣe ara àwọn tó kù tàwọn Amẹ́ríkà yìí, third born mi, wọ́n sọ fún mi pé orí ọmọ tí ń bọ̀, mi believe. Ó dẹ̀ dàbí pé àwọn ọmọkùnrin máa easy bíbí ju obìnrin lọ ní títọ̀dọ̀ mi o.
Ọmọbìnrin máa ń palẹ̀ mọ́ sílẹ̀.
Àwọn ọmọkùnrin torí eléyìí kékeré yìí, ah, dóò kó mi ò lòjú bóyá bí wọ́n lọ hospital bí nǹkan ò, ṣùgbọ́n èmi gan mọ̀ pé yes.
Ah, èmi aláì mo ti lo 2 days. Kò sí nǹkan tó tì bọ̀ mí lábẹ́ tán.
Mo dẹ̀ máa ń sọ lọ hospital bí wọ́n á ní ṣé mo fẹ́ oògùn, ṣé mo fẹ́ kinní kan, màá ní no, màá ní I give birth to my baby naturally pé kinní kan. Ṣùgbọ́n Amẹ́ríkà, ah, àwọn bíi mẹ́fà lè jókòó tì yín sínú room yẹn. Ah, oríṣiríṣi á wà bẹ́ẹ̀ tá ń dúró tì yín tá máa jẹ.
Àkọ́bí mi nígbà tí mo bí tí mo ní tiẹ̀ tọ́lọ́ fẹ́ rọ abẹ́ mi, mo fòdìdé lórí bẹ́ẹ̀dì ni. Ẹ bá tábẹ́rẹ́ bọ́ mi lára.
Inú ẹ mọ̀ pé ìgbà tí mo bí first born mi, ọmọ yẹn kéré, wọ́n tún wá tí ẹ̀ mi.
Ìbára tí kìíní yẹn rí wọ́n pa mí.
Ìgbà tí mo wá fẹ́ bí ẹ ṣe wá rí pain ìgbà tó ń stitch mi yẹn, ó ti pọ̀ jù. Ìgbà tí wọ́n fẹ́ bí second born mi, wọ́n á sọ fún mi pé tí n bá ní tí ẹ̀kọ́ filẹ̀, wọ́n gbọ́dọ̀ rán.
Ah,
Àyà kọ́ sórí five.
it's like pé yàn ṣe operation ni.
Ah, ó ju ìgbà tó fẹ́ bímọ lọ. Èmi sọ fún wọn straight ni. Wọ́n ti bá ní tiẹ̀ kọ́ márùn-ún kọ́ filẹ̀.
Yes,
Ọ̀nà ọmọ máa gbọ́jú abẹ́ so mo ní ẹ filẹ̀ jẹ́ máa gbà fún ọgbọ́n sí.
Ọ̀rẹ́ mi sọ pé general hospital pé wọn kì í ràn. Nípa ó máa yìí ló kàn máa take time ni. Èmi náà mo ní kọ́ máa tí má ti gbàdọ́tọ̀ tó fẹ́ ṣe tó dé lóní.
Yeah,
Pé mo kọ́ síbẹ̀ mo ní
Wọ́n rán o, wọ́n rán.
Àwọn.
Nàìjíríà ni mo ti experience ẹ̀, but America mi ò experience tó mọ́.
Okay. Sir, yes. Thank you. Thank you so much.
Ẹ má bínú.
Oh. Àròbóyá nìkan wà ní labour room ni.
Ènìyàn burú. Màámi, ènìyàn burú, ẹ má tí ì lọ o.
O àmọ́ báyìí wo time, ó kù 3 minutes fún mi, máa tó get out.
Ó yá ó yá, tẹ bá ti fẹ́ máa lọ, ẹ jẹ́ ká mọ̀.
Sọ̀rọ̀ fún 3 minutes.
Ah, mo fòdìdé ni ẹ má tabẹ́rẹ́ bọ́ mi lára ọ̀ máa lajú lẹ̀.
Tí first born mi náà ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n rán tó jẹ́ pé ṣe ni mò ń ké bọ́ọ̀ bí ẹran orí fat bí ẹran tó fẹ́ fọ̀bọ̀ sí lọ́rùn.
Ọ̀dájú, ó yẹ kó máa inject èèyàn ní pàtó.
Yá, wọn inject èèyàn Nàìjíríà ò, kíní yóò dá o.
No, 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 ìlú yẹn, ah.
Wọ́n rán, mo dẹ̀ ń ké àbí ẹ̀ẹ̀mejì kan náà gé. Ó kàn ṣe pé, "Oh, look at the head of your baby," àfi kéwú kéwú ẹ̀ẹ̀mejì. Ẹ wò ó.
Mi ò gbà ó. Ẹ máa tabẹ́rẹ́ bọ́ mi lára tí mi ò sùn, tí mi ò.
Ẹ wọ́n ní kò dáa pé for the next ní another one, pé kò dáa pé nìkan. Ah, ó dùnyàn, ó dùnyàn ju ọmọ gan tẹ́ ẹ bí lọ. Ó dùnyàn ju ọmọ tẹ́ ẹ bí lọ.
Imagine 6 years one
Wow. Eh?
Ah, ọmọ bíbí máa ń gbàdúrà kọ́nà fi rọ àwọn ọmọ mi obìnrin lọ́rùn because wọn gbọ́dọ̀ mú ara mi rárá. Torí àtìgbà yẹn mo ti mọ̀ pé kò ń ṣe agbára lọmọ bíbí.
No, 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 no. Kò ń ṣagbára o, kò ń ṣagbára o. Ọlọ́run kàn bá oníkálukú ṣe ni. Ṣáà kò tiẹ̀ yẹ kí àwọn èèyàn máa ṣe bákan sóbìnrin, honestly.
Aláì.
Kò yẹ. Obìnrin try o.
Ah, ibi ọmọ bíbí ó le fún ọ̀tá mi o, le fún ọ̀tá mi.
Third and last born mi.
Ah.
Ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Wọ́n dúró ni.
Last daughter mi yìí ló wá worst. Ah, mo dé ọ̀run láì, mo dé ọ̀run.
Desola the later post husband. Eh? Àmọ́ kò tẹ́ sọ ma o.
Kọ́kọ́ sì wọlé lọ jàre, kọ́kọ́ sì wọ ara wọn wọlé. Ọ̀rọ̀ husband ẹ ti wá sọ social media di ilé ìparí ìjà. Ṣáwọn olórí ẹbí yìí ti kú ni? Àti ọlọ́run, social media yìí àti abuse ẹ̀ jù àwa Nigerians, any small thing, àwọn orí social media, orí social media. Ẹ̀wọ̀n ẹ kó sì kẹ́kọ̀ọ́ wíwá.
Ìjọba ilé ìtàn sọ gan báyìí. Yes, àti ọ̀nà ẹ̀jẹ̀. Ọ̀hún á ti sọ yẹn kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ di.
Ṣé olóògùn àná? Ẹ bá rí bó ṣe sọ̀rọ̀, ẹ rò pé innocent ni. N bá lè ti play fún yín látẹ̀kọ̀ mẹ́ later. A máa play ẹ̀ later. 3 minutes àbí 4 minutes mo fi
Drama ti pọ̀ jù nínú ìgbéyàwó wọn, ìwọ̀n àti àfọ́dó tẹ̀ tí wá. No, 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 drama ti pọ̀ jù. Ó sì lọ jàre.
Fẹ́ máa lọ o.
Ó yẹ ẹ máa play lọ jàre.
Ẹ máa play lọ́mà.
Lọ́kẹ́ take
Drama ti pọ̀ jù, kí ló dé?
Wọ́n ní mo tẹ̀ fẹ́ play dànù.
Any small thing, ẹ ti máa bọ̀ lórí social media, ti máa bọ̀ lórí social media, ojú òun tì yín.
I saw one this morning. I was just rolling on the
That's edit. Àwọn edit tí mo sọ nìyẹn, great edit, start on point. Ó ní ẹnìkan tó wà Gen Z tó
You see one, the one I saw this morning is when he put Bukky Jesse dancing.
Eh, really?
Let me
Show me, let me sing.
Oh my God. Secret exposed. Let me check it. No, pé ẹni yìí ráyè gan-an. Ah, the guy get, yeah. He has time. Ah, he posted something this morning and
Even if, see, let's even say I don't even know the person. Understand? There are some people I can never say is them. Ah, mo mọ nǹkan tí I know what everybody can do now. Tí n bá rí edit, tí n bá rí iṣẹ́, mo mọ iṣẹ́ tóníkálukú lè ṣe from looking at them, from listening to them. I know people's capacity.
Ah, Laila. I saw it this morning.
Are you sure?
Uh-uh. I don't know anything about on that.
Ah, the secret. It may not be secret. Maybe it's Faboni.
It is 100%.
Faboni will ṣe now. Faboni can't do that.
It is 100% secret. Secret exposed. I think it's Comfy or something.
It cannot be secret exposed. It cannot be.
I said it's secret exposed. Ah,
I will check him. Ya gbé jáde. Check it. Let me see.
mo ń tà láti wo náà ni. Mo wò láàárọ̀ mo tó bá ti wo nǹkan. Okay, let me see.
Don't worry.
Maybe I like the post. Let me go to my post.
Yes, check it.
Tí n bá like post yẹn, mo máa rí sí.
Celebrity life is not easy.
Bukky Jesse was I think, yeah, I think I remember it's about new Maxwell.
Thomas TV, Àròjọ Peter.
New Maxwell discussion. Yeah, I think it's about new Maxwell. Mo wò láàárọ̀ yìí náà.
Okay, lẹ́yìn tó show Maxwell ló wá show ijó yẹn àbí báwo àbí before?
No. I think after African TV submission, you now put at Bukky Jesse dancing.
Okay, lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn ẹ̀, yeah. The way you
Okay, ó wọ́n ẹni nǹkan ló máa post, ó ti máa post ẹ̀ tipẹ́ o. Just go and scroll.
But I saw it today.
Scroll, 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 you see it. Àwọn ti Larry Ọmọdé àwọn kan ti padà cast.
Ah, in fact,
Tó bá rí bí Àdùkẹ́ ṣe ń pariwo bó ṣe ń lò ó ní pé yes. Nǹkan tó tọ́ sí gbogbo yín nìyẹn. Àwọn tó yẹ pé mo gbé ní gègé tí mo ṣe wọ́n bí packaging.
I don't know. I don't understand how you just scatter everything.
Wọ́n máa ń bá èmi jà.
How you scatter everything, I don't know.
Wọ́n máa ń bá èmi jà. Everything is not scattered. Okay, it's just the bad people who are exposed.
Yeah, you scatter everything.
We used to discuss on my platform that there are some most among us who come to my platform who are there for different agendas. All right, and I always say something money.
Most of them, most of them.
I always say wọn ò lè rí ṣe. What did I always say? I say máa fi wọ́n sílẹ̀, fi mí sílẹ̀, fi wọ́n sílẹ̀. Èmi màá sì máa wà. Kọ́dún máa wá, kọ́dún máa kọjá lọ, màá sì máa wà. Torí èmi dúró lóòótọ́ ni. Nǹkan táwọn wá wá, èmi mi ò lè bá wọn ṣe. Wọn ò dẹ̀ lè lo platform mi láti ṣe. For the fact that they are here, temporary ni, a jọ ń ṣọ́ra wa ni. Ẹnikẹ́ni tó bá kọjá ààyè, àgbà ni a collect.
Even people that you don't expect in this thing for help, they are just snitch. They are just here for you.
Ìgbà tí mo rí tá Aristoka fẹ́ máa ṣẹ́ ní àwọn ṣèbí mo gbọ́n òun náà dànù. Any one of them tí n bá rí tó fẹ́ máa ṣẹ́ ní àwọn máa gbọ́n òun dànù ẹ ṣe rè ẹ fẹ́ máa èmi lè fẹ́ wá bàjẹ́. Torí once accommodate nonsense, that rubbish, tí ẹ bá ti bá yín jẹ́ máa bà mí jẹ́ náà. Because how yeah.
But where are we in justice now? Is there still any justice for Mohbad?
No, like I've said before, practically that just Mohbad has ended, okay, which is the fact, right? But now the situation is this, okay? Everything is almost in the court now. And when things are in the court, it will not go faster because the court is not for only Mohbad. It's not for only one person. The court takes time and appointment, and there are other cases that can be prioritized. Your own can even be postponed, right? So the case is in court. The one of spending and the nurse, like they claim, is still ongoing, all right? And the one for the DNA too. The next tomorrow, today is 21st, I mean, or 20th.
Yeah, today is 21st. Yeah, 21st.
So next, and on the 24th, okay, that is on the 3 days later from now, there will be a court sitting on the DNA, whereby court will decide, court will finalize where they will use for the DNA. That is, the court will only finalize where they will use you. They have not taken sample. This is the ending of February. February has ended. Wọ́n ti gba sample, wọ́n tẹ̀tí mọ́ ibi tó ti máa ṣe. Then now, when they select that center, then anybody can now oppose it. Someone like Wunmi can say, "Ah, court, that Baba center that you selected, that place, I don't think is genuine.
Mi gbà.
I cannot accept that place. No labor." Then the Wunmi lawyer will file a notice again. Then they will postpone, they will suspend Baba Mohbad on. Then they will bring another sitting again, maybe March.
From March, July, from July, September. Then court will go to holiday. Court will come back.
We go dey here tire.
You know, I said something. I said something during 2020. But I said DNA yẹn ó ti há mọ́ wọn lọ́fun. Ọ̀nà tó máa gbé gbà ni wọ́n ń wá. You always remember? Wọ́n wá, wọ́n fẹ́ kó máa bẹ̀rẹ̀ sí ní sun yín. Tó bá ti ń sun yín.
But there's no, to me, there's nothing like DNA. They are just using Sakamaje for all of us.
No, they will do DNA. They need to do DNA for Wunmi name to be clean.
You think so?
Yes, you know, when Naira Marley came, and when VDM came, VDM came to clear Sam Larry and Naira Marley name. Okay, so somebody need to clear Wunmi name. Everybody's here to clear their name. Wunmi will not be happy if you don't clear name. So DNA will be done. It's just that they want the public power to come down. Understand? So now the public are fighting themselves. This is now they may consider doing it because so those who are playing that game, Muyiwa is part of it 100. Muyiwa knows about it, Gures knows about it. Only running gbogbo wọn. That's why it is
But one thing I noticed about Muyiwa and Gurexi, they are trying to get rid of Comfy out of that group.
Yeah, sure. You know, the thing is this, right? They are now they have moved to immunizer. Tó bá rántí video, that audio of Bukky Jesse at that time, Bukky said that Tombat, when they have finished collected money from one platform, they will now go to another platform. You understand?
That is what they do now.
That it is a game.
That is what they have been doing. Yeah.
So they are done with Comfy.
That is what they have been doing now in 2023.
They are done with Comfy. So now they find someone that is fresh.
And Comfy is their problem now.
They have been looking.
Is their problem.
You know, the thing is, right? They have seen that Comfort right now is beginning to get to where I used to be. There was a point that I was after I put in my integrity, my time, my values. I collect swear. They do RIP. They swear to me on Team Wunmi. They mistreated me. I felt bad. Then the only place where my hope was is that, okay, you Team Wunmi, don't worry. But Mohbad will make sure he do the right thing. And when he does the right thing, when the truth finally comes out, I will deal with you guys.
And he failed to do the right thing.
Okay? My last hope was on Aloba doing the
Yes.
Ṣoríire.
right thing so that he come
Ó ní
And he failed.
back and revenge and drag them.
ṣoríire. Àwọn ló fẹ́ dín pẹ̀lú.
But Aloba only disgraced us.
Ó ní jèrè.
Sue them, you cannot sue them. Challenge this, you can't do that. Petition this, you can't do that.
Ó ní jèrè.
Do this, you can't do that. Aloba completely disgraced us. And I said, oh really? I'm not going to run.
Ẹ̀yin náà ti ṣẹ̀sìn.
I'm not going to pass this away.
Ẹ̀ tí ṣẹ̀sìn rárá ló bukú ọmọ.
You're going to feel it. You're going to taste it to know how it is. So right now, Comfort is in the stage whereby she will want to pressure Muyiwa and Baba to do the right thing. But because of what they are used to doing, their interest, they are not used to doing follow anybody. They are used to use people to get what they want. Once they can't use to get what they want, they leave. So now they will abandon her. Because she wants to prove that she's true justice seeker. She wants them to do the right thing, and they are not there to do the right thing. That's what I've been telling her all this while. Olórí burúkú ni.
Comfy doesn't have any evidence with her.
People, exactly. People that she was fighting, she doesn't need to be fighting them.
She doesn't have anything with her.
Ẹ wo olórí ẹbí tó ń bá jà, kò ní láti máa bá olórí ẹbí jà.
It's just fighting.
Okay, because olórí ẹbí and his people, they stand for the truth.
Comfy is the one that destroyed it for him. She destroyed this for J4M.
She messed everything.
She destroyed it. She destroyed everything.
Okay, stop. Mr. John Apapi, don't tell me that the man did his best. There is no best. Tell me one best he did. Mention one best he did. Mr. Jonah. Is it the most important thing, which is the autopsy and toxicology?
Maybe Mr. Jonah is a newbie in this journey.
I don't know. Mention me one thing he did well. Is he just talking on media? Has he ever sued Wunmi? Wunmi has sued Aloba for 100 million as we speak there in High Court
Yeah, because she know what she's doing now.
for defamation of character. They only come here and make noise. Okay? The other side, ẹ wo àwọn tó wà nulẹ̀ tó yẹ pé ó yẹ kó máa sá, ó yẹ kó máa mì, kó máa gbọ̀n. Àwọn ló tún lẹ́mìí, àwọn ló tún láyà. So nísìnyí, gbogbo effort wa, they have zero it.
Papariano, Papariano, Papariano,
Bí kí bóyá kan pariwo ni, àwọn ló ń defend the truth. Àwọn kan ń disturb, àwọn kan ń pariwo ni.
Papariano, Papariano,
I'm mad at Aloba. Aloba máa jìyà ni.
Papariano. Do you even know?
Àwọn critical thinker also brought people to say, Baba Mohbad sign it. Aloba refused to sign. Sign with this person. He was fighting everybody.
Even Bukky just ran away. If Aloba was good, Bukky just ran away. Sorry, Jerry.
Papariano, do you even know maybe it's Baba that employed Muyiwa and Rex to be doing what they are doing?
I have told you. I have told you, Baba Mohbad was in trouble, okay? And he needed somebody, and then they recommend Muyiwa to him, okay? And then Muyiwa now probably knows Gurexi, okay? So then they call themselves that come, one, let us do this thing. Can you get? Uh-huh. And ever since then, they know what they are doing.
They will be recruiting fighters
Now, Mohbad problem is not just Lagos State. I have made this clear to you guys. Lagos is part of it, but the family are part of it too.
100%.
Because as I've said, let me use this time to educate this Mr. Jonah. All right? Like I corrected Ishak, Olórí burúkú bọ̀ Ishak yẹn tó wọn parọ́ fún wọn. Mohbad case is a criminal case. And in a criminal case, you need police to investigate to bring out the evidence. One, I agree, no problem. Okay? But don't forget that this Mohbad case also have loopholes which can pave way to civil case, which can also be used to find those that killed Mohbad. How? For example, there was a nurse involved. Okay? They claimed that a nurse came to that house to treat Mohbad. I said, okay, if that is the case, right? Baba Mohbad, you sue the nurse for medical negligence. Sue everybody who were in that house for their negligence on Mohbad. At least, whatever we say, do your own part. Leave it in the hand of the court. All right? We will see your effort. And when we want to blame, we will not blame you because we can tell of your effort. Do you understand? We will see the effort. We will be boastful and say, this is Aloba's effort. Okay? This is what and what and what Aloba has done. Okay? But right now, look at Yomi. Yomi tried his best. Yomi went to campaign right in front of the CP of police. He went to Abuja to sleep. This is our effort. Imagine Aloba was the one that slept in Abuja for 3 good days. Do you think I will be opening my mouth to be dragging him?
Yálà,
Imagine Aloba was the one. Did Aloba ever carry billboard like this? Carry placard to protest for Mohbad? Una dey mad me. Did Aloba ever try it? At least show concern. Show that you are concerned. Don't just be there forming celebrity, they mad. You are who? Two good people have died in this J4M. Yet no seriousness. Somebody is telling me Aloba, Aloba. May God fire, thunder fire Aloba, fire mama. Ẹ ṣe ni. Ní àti ta ni.
ó lè jẹ́ bàbá mi. My God. Ah, it is well, oh, Papariano. It is well. That man messed up. But the mistake they all did was on that Monday, 11th of that October. They all made one mistake that is very hard for them now to come and confess to the world. Kọ́lọ́run ṣàánú wa o, Ọlọ́run ní yá sọ́mọ́ ni. It is what it is o. It's not easy. It is not easy. What is the topic tonight?
No, everything. I was going to maybe later when you go, I will go and do.
Then,
We have not finished justice for Comfy husband. We are still on it. In as much as we want justice for new husband, we also let me take my water.
how are you going to get justice for Congo?
You have made me want to drink water now. Ẹ ti jẹ́ kó mú mi.
What do you say?
Ẹ ṣe mú mi, ó ti wù mí náà.
Ah, Omi is good, I beg you, mommy. Oh.
So yes. So one thing we have been able to successfully do here, we have broken down Comfort, right? And I've shown people the things that she do, right? To just to intimidate people. And they are paying her to be doing what she's doing, right? They are just paying her to be doing. She's getting money from them. And so,
So if truly she's getting money, that means she's anti-justice now.
for me, anti-justice means a lot. It means something else, okay? I understand that we all don't agree on the note when it comes to the way this justice is going. But there are people who have come out in their action, in their speech. Like we, our problem here is this.
We are pressuring Aloba to do the right thing. And he's not doing it, and we are dragging him. Do the right thing, arrest everybody. We will be happy. Okay, we can't be against justice. All right. Then them, okay, they said whatever he does, they are okay with it. They don't want to force him. Let him just do it the way he pleases. It is his son that died. Do you understand? I can't call them anti-justice, okay? But there are some people who don't want Wunmi to be touched, who don't want this death to be investigated, okay? Who are against any way forward. When I say who are against any way forward, like they will never support anything in any way that has to do with us knowing what I'm about. Okay, like we now, we have supported too many times, either by our money, either by what we say, either by our advice. But they will always give wrong advice.
Our time.
They will always be against people contributing money, and then they will always be against you investigating anybody. They will say, go and bury Mohbad, that nothing killed him. She understand they don't want justice. So they are different people. Why those who are venting because the right thing is not done? I'm not going to say they are problem. Why those who are also defending Aloba, saying that he's doing it the way they want? I just kind of think that there's a little bit gap there. And the gap there is just that for them, what makes them relevant, important, is when they defend Aloba, okay, because they have nothing else to show. They don't know, they don't have truth in them. But we now, what makes us relevant is because people value us because of the truth we say, irrespective of whoever, whether mama, papa, pikin, wife, we will tell it the way it is, right? And everybody is just being them. The only thing we can say is this: they are not being truthful to themselves. So, and that is the difference. Like us here, we have seen everything and we are being truthful. We are seeing it the way it is. But on the other side, I won't call them anti-justice, but they are not just being truthful. Because even when you tell them everything, you put it to them, because they don't benefit from the truth.
But if truly she's collecting money to block people that are seeking for justice, so what do you call that?
Okay?
If truly she's getting paid,
Collecting money, being paid to block people,
not just people, justice, yeah, justice fighters.
That is why I'm saying that she's being paid to defend Aloba. Okay.
Okay.
The only way you can prove that they are against justice is if you can successfully prove that Aloba is not looking for justice and they know, then it means they are all covering conspiracy. Okay. But most of them, they think Baba Mohbad is doing the right thing.
They didn't know.
She understand one more.
Yeah, they didn't know.
They don't hear.
Yeah, they didn't know.
They don't know.
Especially Comfy did not know that they're using her.
Most of them, they don't know.
They are just using her. They don't know.
Because like we now, not that we have seen one big evidence, okay, but putting 1 plus 1 together, it makes sense to us because we ask you, how can you pay for autopsy, for toxicology, and not take it serious?
Of course, common sense.
Okay, because that is where the fact and the evidences are coming from. We shouldn't play with things like that. You went to handle it to Muyiwa, now it's messed up. Today now, nobody's even talking about that again. Look at ever since the Corona inquest ended, there is nothing about justice for Mohbad. Mohbad. We now shifted to DNA. It's like that one has ended. Okay. Then now, they look at what the same thing that was applied during the autopsy. If we say that Baba Mohbad was right about not giving accountability, he was right about not telling us what autopsy was done, about not addressing the whole issue publicly the way he's supposed to do it. Now DNA is coming. If DNA result comes too, let Baba Mohbad behave the same way he behaved when autopsy result comes. Tell me how we benefit. Tell me how we gain anything. With it is Baba, it's unquestionable. No? Let's say DNA result comes today, and Baba said that, I have seen it. It's not what I expected, but there's nothing I can do anymore at this point. I'm tired. So will they just accept that for an answer? Will they be angry after 2, 3 years of their life? Will they be angry to hear such? Won't they come out for him?
Mm-hmm, they will.
So, this exactly. So me, I am not stupid. When I don't want a bad result from the beginning before you bring it to me, I will prepare myself, I will prepare you. I will even drag you for you to know what you will face. I will not wait until when it is messed up, it cannot be reversed anymore.
When imagine that, like for them now, they waited until Corona inquest ended, autopsy ended, when nothing can be reversed.
Campaign after election.
Then they are now looking like this. Now, if you try the same thing with the DNA,
Because they don't want Papariano to take the glory.
if you see Teba Ronti, right? Teba Ronti, if you remember during this Ogungbe stuff, when Ogungbe came, when Ogungbe spoke at Berekete, I was the first to say yes, you know, lawyer, you don't contaminate lady, right? But after Ogungbe mingled with some people, right? He now went to November last year, he now went to court. He wrote an application on notice demanding for DNA to be done in UK, in America, and then he withdrew that same application. He withdrew it and he went with what court wanted. What court wanted is that court will be the one to do it. And I came out and said, Ogungbe, you must appeal for this. I pushed that narrative. And after I screamed, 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 you see, that's what I keep telling people. The nonsense they are saying in their camp, they want us to be like dumbs. I disagree to that. Okay? I'm a professional. I also work with professionals. How the professional services is rendered. A professional will render a service to the best of his knowledge. Sometimes his best is still not your satisfaction. And the best, you know, and the success of every professional is to satisfy their client. So as a client, I'm looking for satisfaction. So, and that is why we push for us telling them what they will do that will satisfy us, rather than us just going with whatever they have to render. If you go with whatever they have to render, you may not be satisfied by it at the end of the day. Okay, but push them to fulfill your satisfaction. For example, now, if we are saying that the reason why we get to a lawyer is to sue everybody in the house, okay, the lawyer may say that, okay, this direction, the lawyer may advise, I don't think it's proper this way, I don't think it's proper that way, okay? The lawyer will explain to us why he doesn't think that way is proper, okay? In a way that we will be convinced. We'll be convinced that, truly, okay, that what he's saying is correct. But a lot of us today, right now as we speak, we are convinced that forensic need to be done in this case. We are convinced that everybody in the house need to be sued. So give me an explanation why ever since now they have not done those things. What is the explanation? Okay, so they don't have any explanation, and yet they are just there. They are just there in the dark, and they want people like us to be with them there in the dark.
But Papariano, one thing I don't understand in this case, why does it take Baba's team this long to understand what is going on?
It doesn't work like that. It's not taking them long time to understand what is going on. It took them this long time because they had to cover up for a lot of things. Do you understand? They knew everything.
No, I mean the innocent one that are supporting Baba.
You know, the thing is this, right? Let me see something, sweetheart. When you are being lied to by somebody you trust, okay, it will take you time for you to find out they are lying to because you trusted them. A lot of them, the mistake they did, okay, they just, because, you know, they want to pick side. They just pick side blindly. That, okay, Gurexi, we stand with you. We stand with you. And they don't even try to check the accusation people are bringing against these people. They don't check it. They just blindly follow them. And those ones feel like, okay, we have fans, we have supporters. Let's do whatever we want to do. They don't checkmate them. Like we now, we checkmate everybody. You see the difference? So when you trust a person who lies to you, okay, it will take you long time to figure out that person. You understand?
And many of them with different missions. Some of them want to be a blogger. Some of them want to be at the top. Some of them want, they are just about Mohbad's royalty. Gbogbo oníkálukú kàn lóríṣiríṣi mission tiẹ̀ ni pé, ah, let me just stay here.
Me, I'm even looking for who will collect my own royalty. That ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn orin tí mo tẹ̀ ti kọ, I'm looking for, maybe I will call somebody to come and post. Maybe I will call Ogungbe to come and help me collect my royalty.
Maybe Ogungbe will do the royalty for you. So different mission in that camp. So I don't know. I don't know.
Yeah, they are fucked up.
I don't know.
They are fucked. Bukky Jesse was part of it, and she also made, you know, she wanted to do her teeth. She made every amount of money that she wanted to make.
Bukky just said no now. But she's still coming to, yeah, she's still coming to reveal their secret.
She's not genuine, yeah.
Ló kọ̀ yìí sẹ́ńpẹ́ ni, ó wo bí tọ̀rọ̀ díẹ̀ ní lọ.
She was not genuine. I told you.
Still coming.
You see, one thing I was against in the beginning of this case, one thing I was against Which I have ever been against, is all this underground stuff. All this underground, right? Me, myself, I get tempted. Do you think that they are not beautiful people, sweetheart, nice people that we can have good rapport, talk behind the scene, have fun? You know, they are. Do you understand? But now, I have the interest of a particular case, which I understand anybody can be a mole. You have to be careful, okay? And they are going to target people who have voice. They're going to target people who have energy to try to bring them down. Do you understand? So, and I know that I have a voice. I have to be protected. Okay? I have to be guided. I have to be careful in the things I say. I have to be careful people I deal with. Okay? And that's why I said that underground is not even good for J4M because we are protesting. We have to be vocal. We have to be strong. We don't need anybody to go and be making any plan B behind the scene. We have said everything that is wrong with this case. There's nothing to say in the height. We have said that this is an open case, okay, where the crime is already obvious to everybody. Everybody, you know, the crime is obvious to everybody what happened. So we already know what to be done. We have mentioned a lawyer. We need a petition in this area, in this area. We're not stupid. They're making it look like those of us in this case, we don't even know what to be done. A lawyer is just representing a case before the judge, which most time typically it is not typical, okay, for an individual to present a serious case like this in front of the court. That's why you need a lawyer. A lawyer is a professional who represents an individual in front of a judge or a magistrate. All right? It does not say a lawyer is the one that has every ideas or that has all the ideas when it comes to dealing with issues.
They are trying now.
No.
They are trying.
Yes, when it comes to dealing with problems, if you apply technique.
Trying.
Sometimes you consult other people. Even lawyers do consult people. That's why I said that had they been here, we try to make it like a family thing and say, okay, this is what all of us want, which is right, and enforce it. So we have to make this happen. From now to this time, this should be happening, right? Rather than saying that one individual is doing it. Don't ask him, don't argue. You went to relax. Now, after you relaxed, you came back, that individual didn't do nothing. What are you going to do? What you going to do?
Disappointed. What?
And you know the problem there was is this, right? They will not shift. They will not shift the blame.
Ah, straight bullet. Ah,
They will not shift the blame to somebody else.
ẹni tó mọ̀ mí ẹ tó mọ̀ mí délé ni.
After they know they have failed, they will not shift the blame to some other individuals. That's why I stay here. I refuse to put the blame on Aloba. Because if Aloba has successful and succeeded, we'll be praising Aloba. We'll be saying he stood where he fought as a man. But told the Shojonko, okay, when he's been a coward, we should let him know he's a coward. Nonsense.
But what if Baba comes now to tell us that the DNA is positive? What are we going to do?
That's what I'm you see, I want to see their reaction because they say you can't question Baba Mohbad. Okay. And in fact, that is where I will fight them. Because when the autopsy that will tell us what Mohbad came and the result was, you know, what we are expecting. We all came out, oh, but where did you do this? We will not accept. We have to check this. How much did you even do this? We're asking all sorts of questions. Okay, because we came, we wanted a different result, which is positive. We went to bring negative. Okay. Now, in this case now, everybody's expecting a negative result. Okay. If the result comes out positive, people will be how they treated us when it comes to autopsy and toxicology. When we are asking questions, nobody talked about money. They are the one that was saying that how much did you even pay? They make it look like money. Then it's okay. If you want to make it in terms of money, then let's even do accountability for all the public money that we collected. And then we came for everything. In the beginning, we're asking accountability. We never wake up and say that, hey, come and give us money. Mm-mm. We were not satisfied by what came out. It is not what we expected. So we expected a cooperation whereby we can share the burden together. We can understand why it turned out to be the way it went by an explanation which is honest and genuine from the person that was given the task. But this was not the case. They were trying to bully people.
Trying to intimidate us. I said, I will not be part of those you intimidate. I have gone far in life than to have anybody come around and say they want to
Jack.
I died there.
Everything. Papariano. The only problem Mr. Lover has in this J4M is Papariano. If they have a way to just tell you, Papariano, please don't come on social media anymore. They will do it.
No, they have used Grexy at some point in time. They said, Papariano, you are the problem in J4M. Leave justice for Mohbad. Let me bring it back. Let me find that video. Yeah.
That Mumu Gurexi.
Papariano, leave justice for Mohbad. Let me find it. That video. Papariano, leave justice for Mohbad, and everybody will have peace. I said, And everybody will have peace. So you think I am the one? Me that I'm only coming here to advise and I'm expecting the right thing to be done. You are telling me to leave. I said, okay, all right.
Help. Nobody needs your confusion because you are the one destroying this movement. You are the one destroying this movement.
Do you hear that?
And the ring of the
You are the one destroying this movement. Ẹ̀wẹ̀n tó wá bá mi nínú J4M, he said I'm destroying this movement. Torí pé ó ti ń jẹ, ó ti ń jẹ kọjá ẹnu.
No be juju be that.
Ibi tí kò ṣe sí ó ti ń jẹ. Now that's Guresi.
I did you be that though?
So without knowing all this, I don't think you deserve any attention. You deserve any attention. Anybody that's going there, or anybody that wants to stay on his platform,
They even tell people not to be on my platform. They did everything.
ask him these three questions. Not any masked face. Not any masked face. The face is not the real face. You can't tell me your name.
My face is not my real face. My God. Adenike, is this your real face?
This is my real face, so no filter.
Me, I don't know. They say my face is not my real face.
Unisco.
You can't tell me your location.
Escalator.
Wait, wait. He said, Guresi said, if I'm looking for justice, I can't tell him my name. I can't tell him my location. And my face is not the real face. How can he take me serious?
They want to take that to Jordan Ikorodu.
Can you imagine? Listen, they want to know my address. How does looking for justice? No, this is where, for them, they get mad when you do the same thing to them. How does looking for justice make you want to know my address, know my location, know everything about me, know my name?
Ah, they want to know address now so that they can arrest you.
Not any masked face. Not any masked face. The face is not the real face. You can't tell me your name. You can't tell me your location. And I've never seen anybody who said they ever known you. A devil incarnate without a face.
Ah, I know they have done a lot to know where Papariano is.
An agent of
They might have done a lot.
nobody, even if you like, go and do poster for him. Nobody will say I know this guy. I've never heard it. So it's quite unfortunate. Papariano, back off from justice for Mohbad and let us have peace. People will reason well. People will
Did you hear that? Papariano, back off from completely.
I told you now, you are the only problem they have left in J4M.
And they will have peace.
You are the only one.
They can manipulate others, but not me. And it's hard for them.
come together and people will have there will be unity in this cause if you back off. If you stop, nobody needs your help. Nobody needs your confusion because you are the one destroying this movement. You are the one destroying this movement. The ring of the
You understand?
Guresi! Onídúdú tọ́ọ̀gì.
They can feel the heat wherever they are. They can feel it. That somebody is not just
Papariano, no, yeah, it is obvious. You are the only problem they have in J4M. You are the only problem they have.
sure.
And the reason we are still seeing few people left in J4M is because of you.
I know, I know.
If not because of you that is still keeping it going, we go to show everybody, all of us we are tired.
Sure.
Especially people living in diaspora.
I said I want us to witness their shame. That's why I'm here. You see, I want us to witness their shame because when people leave, they will lie.
Since when I know the beginning, the middle, and the end of this justice that day, I just lost interest of just talking, talking, talking. So
I want us to see where they have been driving us to. With this Aloba, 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 Aloba.
if many people are going through a lot, Papariano, people are going through a lot.
Exactly.
Concerning this J4MO, people are going through a lot.
Sure.
So we need to,
That's true.
people are going through a lot. That kò easy fún wa láti wá sọ. It is not easy to come and say it on social media.
No, sure.
People are going through a lot.
I know. I know.
People are going through a lot.
I just,
Even Baba himself doesn't have any peace. No peace anymore.
I mean, ask yourself, when was the last time Ron went live on his platform? Where, like before, like how he used to.
Mbo, if it's you, ṣé o ṣì lè wá? If you are Baba Mohbad, so you still be coming to social media. After all this,
Do you know how many cameras and accusation? They were even arguing 3 days ago.
eh?
3 days ago, they were arguing. They said
Even Tenny Omologo did one about 3 days ago. She's still exposing everything. That if they bring out the camera in Mohbad's house, they will see a lot about Mohbad's dad.
about
What Baba has done in the past before the demise of his son, everything is on the camera. So many of us, we knew what happened. We have seen everything. Àti mọ ibi tó bẹ̀rẹ̀, àmọ́ ibi tó dé, àmọ́ ibi tó máa parí sí.
I ibi tí mo ti bẹ̀rù Aloba, where I got scared of Aloba was the first jab Wunmi threw at him. Wunmi said, "Ó máa ń kó àwọn obìnrin wá sílé.
Of course.
The man is bringing small, small girls and be having sex with them."
And now, Tenny Omologo said it was true. He said it was true. She even mentioned the name of the lady, one of them. Even Tenny, according to the Tenny Omologo, she said even Mohbad's mom was going there with her own new husband. And they sleep in that house. Why? Am I crazy or what? Even if I marry another man legally now, maybe my daughter or my son is doing naming ceremony or they are getting married. We can be together, we can go there together. How can I take my man to my daughter's house or to my son's house to go and sleep there? Bàbá ọkùnrin tó yẹ pé kì í ṣòwò ni mo bí ọmọ yẹn fún.
The thing is this, what is not okay for one person is okay for another person. Maybe Baba Mohbad want to teach Mohbad how to knack. He want Mohbad to be hearing the sound.
No, àánú bàbá yẹn ṣe mí because they made a lot of mistake. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe bọ̀ nǹkan tí bàbá nǹkan tó ń bí mi nínú ni pé why do you have to come and scam the public when you knew everything that you have done?
A lot, a lot, a lot.
Money is not everything now.
I'm telling you. I'm telling you. I'm telling you.
Bàbá ò tiẹ̀ wà remorseful for anything tó ti ṣẹlẹ̀. He doesn't even realize his own mistake. He was just doing as if òun ló kó gbogbo wa sórí social media. You believe you can manipulate everybody.
What? It was even competing.
It is not possible.
It was even competing with us. It was competing with us.
Eh? He got carried away with the fame, with the money, with the gift on TikTok, with the backup Gurexi, Muyiwa. Where is Muyiwa today? Where is Gurexi? Ló máa sá lọ last ni? Because gbogbo wọn ti cast. I just feel for Mohbad though, the way he's still suffering in that morgue is not is uncalled for. It is not fair. It is not fair. No. Ah, I don't pray such should happen to anybody.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léléyìí tí bàbá aládùúrà tọ́.
Ilẹ̀ lẹ́lẹ́ yìí, bàbá aládùúrà tọ́,
Ẹ̀dá máa ṣẹ̀rù pé
ẹ̀dá máa ń ṣerú pé ó yẹ kúrò níbẹ̀,
ó yẹ kúrò níbẹ̀.
ó dúró lé Kristi àpáta.
Ó dúró lé Kristi àpáta.
Kérúbù ẹ̀yọ̀, kérúbù ẹ̀yọ̀,
Ẹ̀yọ̀ kérúbù ẹ̀yọ̀ Séráfù ẹ̀.
Séráfù ẹ̀yọ̀.
I will never forget.
When Baba celebrated Mohbad and he was changing clothes. Ah! Oh.
Àròjọmọ Stephen, àròjọmọ Peter, àròjọmọ Jésù.
Àròjọ ọmọ Peter, àròjọ Jésù Olúwa.
Hey.
Ah, that January 3rd was the day I lost interest in everything.
I did night shift that day. I came back. I couldn't sleep all through the second day. Kò ṣẹlẹ̀ rí.
And they start lying. When you debunked Aloba, they start lying. They say you sent this, you sent him your pants.
Ah, God.
I couldn't wrap that.
Kò ṣe kékeré. Ṣé Bukky Jesse náà wá dáǹsì? Where is all of them now? Where are they?
But why did she even say that you sent Aloba your pants? So do what? Like how?
No, it's part of their game now to shut me up. You know, Bukky Jesse said she didn't find out about me before she started doing that.
Yeah.
If you don't get it wrong, gidi pé she said I had my children for four fathers. So when I started coming out for her, pé ìwọ, if you see my children, do you think you can stand? So maybe she now went again to go and find out about me.
Is it same Bukky Jesse whose children are robbing people with knife in the street of London? That direct to prison.
You have only one son that has a lot of crime. I have four children. My last born is in the university now.
And an ex-convict. Booked on an ex-convict.
Ọlọ́pàá ọ̀tẹ̀ lọ́mọ mi wálé rí débi tó máa lọ sí station. It is not by my power, it is not by my might.
Okay. She had just one child, eh? She had only one child.
Only child. Nǹkan tó bí mi nínú jù yẹn ni, oh, you fed on your only child and you were cursing my own four children.
Wow. Ah, no, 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 no. Oh my shit. Oh my shit.
Ṣé kò mọ̀ pé iṣẹ́ ni mo ṣe ní as a single parent to have three graduates in the house?
Ah. Really? So Bukky has only one son, and that is the only son that went to prison.
He has only one son. Láyé lọ́run, ọmọ kan ló ní.
And the only son went to prison.
Mi ìbá má tiẹ̀ dárúkọ ọmọ yẹn, kò sí ìtò kàn mí because kálukú ló mọ problem tó ń ṣẹlẹ̀ ní abroad. But for you to have that problem that you are hiding and you have the gut to be talking anyhow about other people's children.
Mm. Mm. Mm.
So wọ́n believe pé táwọn bá ti parọ́ mọ́yàn, you just run inside.
You know, the worst part is the fact that a lot of them, they have not even reacted to the way I want them to react to the issue of Comfy, how she's trafficking human being from one country to another.
She doesn't know me.
We need to ask a question.
Pàpàrí
It is very unacceptable. It is unacceptable for anybody to migrate a child, okay, without proper procedure. It is not, it's undone. They are vulnerable. Comfy will explain how that her daughter or whatever gets to Dusseldorf where she is there. It's unacceptable. Okay?
Germany.
And why she ran out of Nigeria, why she fight her husband, she closed the door. There's no pity. Okay, joke aside, how can somebody die, your husband, and you locked him and run to Lagos? From there, you prepare your paper to live out. That's bad. That's more worse. Women did not run. In the case of Mohbad, they didn't run. They were there. And the family of Gbenga, they said that they had been calling their husband, Comfort husband. They called, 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 called. The call was not going. So I was thinking during all those periods, Comfort was looking for the nice lies, what she will lie. In many of her videos, she has said three different things that killed that man. One, she said the man fell. Okay. Second, the man died in the sleep. Thirdly, the man had an accident. She keeps saying all sorts of things. Only she's saying all sorts of things. Right? And again, when you watch her, she doesn't like it. Right? When they ask her what killed your husband, and there's the accusation here, they said that they were fighting that night because of the paternity of those children.
Now, she doesn't like the bully.
And after the man was killed, they come to find out that three of those children that Comfort claimed belonged to her husband did not belong to the man. Out of the four that she claimed, only one belonged to that man. And in Yoruba, that is enough for that man's life to be taken. Could it be poison that killed that man? Looking at Comfort the way she's so desperate and bringing people down. You think if Comfort wants to bring that man down, Comfort will not bring that man down. With what you know about Comfort now.
It's too me.
Comfort is a bad person. She's a very bad, wicked lady. She's boju boju.
Yeah.
She's hiding under justice for Mohbad and will not allow that to continue.
It's too me. It's too me. It's too me.
She's hiding under Mohbad justice to redeem all the evil she has committed.
Oh boy, it's too me. It's not good. It's not good.
This will not continue. It will never continue.
Have you forgotten what she said about me? She said I stole a phone in a car, in my taxi. And that is
Imagine an independent woman like you has her house, her car, her job, to sponsoring her children. Imagine, can you imagine? Look at her Comfort. You know, as I expose her, okay, her videos are coming. She's denied, right? Comfort, She lives in an asylum house since 2022 till date. She lives in Gardaweg 60, Gardaweg Dusseldorf, number 60. That's where Comfy lives. In the house land there that they used to give to asylum.
When she was bullying me, Papariano.
That's where she lives. Olórí burúkú ni ọmọ àlè játijàti. And she'll be here bullying people who can help her life. If Comfy was a nice person, even you can decide to even maybe give her something to assist her. You can assist her.
Of course.
You are a very generous woman. You have helped so many people on this app. And so many other people who can help her. Look at how she is. Ẹ wo bó ṣe rí bí obìnrin. Ẹni tó wà láàbúrò nìyẹn for the past 4 years. Olórí burúkú. Kó máa búyàn, kó máa ṣorí burúkú lórí ọ̀rọ̀ Alọ́ba.
Because she has no peace. She has no peace in herself.
And she's not peaceful.
Yeah.
Thank you. That is the point. That is the point.
She has,
Kò ní sinmi. And that's why I say that, right? Let us continue to go like this. Forget about their games. Comfort. Whatever you can do, don't stop it because ibi tí màá ti bínú ni pé I don't want to hear that you wake up on your own. You start posting people picture, posting their videos, talk nonsense about them. They never offended you. They were only saying their own piece. Internet is there people to say their own piece. But you brought anger, you brought frustration, you brought intimidation, you brought different kind of unlawful behavior. And you decide to begin to misrepresent people, defame them. Don't tell me you are just going to stop. I don't want you to stop. Continue. Nobody is scared of those things. You have done the most. You've passed the time. We've passed the time that anybody will be worried about anything that you're doing.
yeah,
Nobody is worried. And don't stop, okay? Because we will not stop. I have conditioned you. You have to go and delete all those videos of everybody in J4 you have dragged. As long as those videos are still on your page, confirm until you die. Till you and those your foolish children, all of you guys, till you leave this world. Useless people. You think you can be intimidating people. She will carry pregnant women, post them, and tell them that they will not give birth, and swear to them plus the pregnancy in their belly. This same Comfort we carry a newborn baby, a child. Liam, how old was Liam when this woman started bending the head of the Liam? That was, I mean, I think maybe 10 months or 8 months or 7 months. Comfort will go and buy, she will go and buy a replicate of a newborn baby. She will buy this doll baby. She will say, this baby, you are this.
but she used dummy, she used everything.
And be bending the head. Could imagine? And they are telling me that we should forgive her, that because she's trying to get asylum, she's trying to be recognized. She's showing that she's sick, so that they can say she's not sick anymore. She's not sick now because I have made my investigation. They said if she was sick, right? They said if she was considered sick, there is no way they would have allowed her children to live with her in house land there where she lives.
Like, lie, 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 lie.
Yes, that she's not sick. So let her not come and play online pick for us.
She's not.
Comfort, we will go fire you. Same way you disrespect people's mother, will disrespect your mother. People's children will come at your own children particularly.
Papariano, Papariano, let me tell you one secret.
You mad.
Whether you are doing what you are doing to Comfy or you leave her alone, Comfy is on the ground already. His punishment is there with her.
No, see. She's on the ground. We want her to be buried inside the ground. She's just on the ground, not buried. You know, when she's on the ground, she can still stand, right? When she's buried, she cannot stand. We want to make sure that Comfy doesn't exist anymore. That's what you will see. On my conflict, make sure on my party, she'll be speaking, nobody will be seeing her relevancy. She's on her own self-destructive path. Self-destruction path, that's where she is. She's on a mission. And we are here to escort her. Escort Niwa. Try it.
Ká ní pé wọ́n Comfy mọ̀ pé òun máa meet match òun lórí TikTok ni I am sure she won't stop what she cannot what she cannot see.
You know what pain, what I don't like to hear is to hear that ordinary all these people that they are doing fracas on Facebook. See, bring me the best person to do fracas with. I will humble the person. You can't compare Facebook to TikTok.
Papariano, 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 if they are hold on, hold on, Papariano, if they are talking about fracas on Facebook, there's nothing like fracas anymore.
Ẹ ṣeré ni. Fracas kill your mama. I don't want to hear that thing.
2000 and 2013, 14, 15, 16, 17, 18. Papariano, I don't think you will want to be part of those.
I didn't care. Believe me, there are some people you don't want to see their true character.
Do you know what make fracas work on Facebook?
Some people are underground in Nigeria sponsoring them, giving them good money.
So you think me, I don't have the
And the reason why they are paying them is what I don't understand.
to sponsor people? No. I mean, when you want to win, it's just like right now, when I was dragging Comfy, right? People who live in the same place where she lives, they are the one that I record that video of her house, they are the one that record and sent to me.
Of course.
That's how fracas goes. Fracas, this how it goes. Somebody will say, okay, oh, more.
More, of course.
Wọ́n ní pé ah tó bá tì mọ́ máa fún lówó transport, bá mi lọ take video. Wọ́n dẹ̀ máa ṣe bá máa ṣán, bá máa record gbogbo gbogbo. Wọ́n máa ṣe fún ẹ. Do you understand? It's not more than that. You want to humiliate her, ṣebí ká kó humiliate ẹ ni. You understand? Me, I'm somebody, right? Once I am on my right, I don't back off. I don't back down. So I don't want to hear fracas. The only thing that will save you, let it just be that I am not on my right. Because I will keep repeating what I am saying to be sure I'm on my right. And once I'm on my right, whatever you are doing to me, I will do seven times more than that to you. I can't back down. Even if I don't know how to do what you do, I will learn from you that fracas and I will do it more than you. I can assure you. I don't know how to back down. For what? I don't. It can never happen.
Comfy has destroyed many things. No, no, it's not nice.
I can't. I don't.
Ó jà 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 olóore tiẹ̀ ó tún bá jà.
Ah, èmi back down fún ta ni? Ah, ẹni yẹn òun ò tí bí dá.
Àwọn unbelievable. Ó dàbí pé Papariano tẹ̀lé network Papariano. Kéèyàn Mommy One with God ẹ kọ́ lẹ́ ma, good evening ma. Eh, Comfy fought to the extent that all the people around.
It's my network. It's my network that's disturbing. Is it?
Yeah, it's okay now. It's back. It's back now.
All right.
It went off before. Ah, ah, how can you be at Aduro at that age and you are misbehaving? If they deport you tomorrow, àwọn wo ló fẹ́ pè?
What is Aduro? What is Aduro? You mean asylum seeker?
Asylum, asylum, yeah.
Okay. Is that what they call them, Aduro?
Yeah, Aduro.
Aduro. You guys have problem. Aduro.
Papariano, ṣó dà pé kéèyàn fẹsẹ̀ kan dúró kó wá tún fẹ́ fọ́yàn létí? You understand? You are standing with one leg and at the same time you want to slap somebody beside you. Because your paper is not guaranteed. You are not God. You are not the government of that country. It is not must for them to grant you. Èyàn láti ṣe jẹ́jẹ́ náà.
We just want to make them to understand, right? Comfort will bring terrorism to Germany. She's not even a citizen yet. With the kind of things she's doing, not even a German citizen.
Hold on, hold on, hold on.
No German citizen will do that.
You are going too far. Before you become a citizen in Europe, you have to get your stamp 4 first, your paper. So that might take you another 5 years to apply for your red passport. That is how it works. It is not automatic pé tí Comfy bá fẹ́ gba ìwé red passport náà máa kọ́kọ́ fún no. Ó máa kọ́kọ́ gba ìwé ìgbélùú. Á kọ́kọ́ ṣiṣẹ́, á ṣiṣẹ́ dáadáa with her character, her good deeds and everything. Police check, if everything is alright, maybe after 5 years in Germany, I don't know. Then she will now apply for a red passport. It is not automatic.
And you know, it is even illegal. It is illegal for her to be living under protection and being paid every month with her two children. Okay? And yet, she's working on TikTok and collecting money.
Yes, Also, maybe Ola, God bless you.
And collecting money. Working on TikTok and collecting money. That's a crime. She has to declare it.
I know what I can do for the past 2 years. To confirm mo kàn ń wò ni.
So, Mm-mm. I want to speak. We have written petition, a letter to where she picked those that give her accommodation to gather work, 60 those over those. We want to talk to them. I want them to invite her. Let her be on the call. Let me be on the call. And tell those people to go and check her handles and send them to certain videos and let us discuss it. Who she really? Where she coming from? She's a terrorist. I want to assure them in there in Germany that there is no problem in Comfort Village. I can send people. I will tell them we can send people to go to our village to take video. It's a peaceful place. Okay, she's a liar. She killed her husband and ran away. That's the reason why she ran away. Because I don't know what she went to tell them there that there's war in Nigeria. There's no war in Nigeria. Where she come from, we will even record her mother. Because she might have told them that her mother has died. Okay, we will tell them to reveal her profile. She's somebody, she's a criminal. She's a suspect in Nigeria. They should review her files. It's crazy. Mi ò lára Comfy.
No single person.
Kò ní da fún Amudat Rahim, máa pa Amudat Rahim yá ìyá ẹ̀ lórí burúkú àjẹ́ yìí.
Ẹ jẹ́ kí tó mọ orúkọ ẹ̀ gan. Ẹ mọ orúkọ yẹ.
I know the worst. Amudat Rahim nínú Rahim ní surname company náà, olórí burúkú ó lọ ń jẹ́ ìdílé Muslim ló ti wá. Christian ló fẹ́, ilé sọmi ló fẹ́. Olórí burúkú, kò ní yẹ ayé máa bàjẹ́ ni.
Kọ́fí tiẹ̀ ti báyìí.
Ayé máa bàjẹ́. Òun àti Oyins, òun àti Lawrence Oyins, kò sí yàtọ̀ láàrin wọn. Olórí burúkú àwọn olórí.
Who is Lawrence Oyins?
Ah,
And Tafi ló jẹ́ bẹ́ẹ̀.
criminalari ọmọdé. Olórí burúkú ni gbogbo wọn. Àwọn olè játijàti.
I don't even understand how we get to this stage. I don't understand.
Okay?
I don't.
Like me, I'm somebody that there are many people that offend me. But if you check, I always pick one or two. The ones that they are own too much. Okay? When I just sit there and say, they want to show say they hard. You can't be harder than me. You don't know what training, you don't know what I've been through. You can't. You respect anybody they hard past me. I won't tell you, I won't lie to you. Only me mind Jimmy when it comes to that. I don't want to believe that. The person doesn't exist. You can't. It doesn't exist.
Comfy.
I'ma end everything right there. Ṣé mi go, ṣé mi ní joy? Ṣé mi I be like person wey dey, ṣé mi I get joy?
I don't even know.
When you see me, ṣé mi joy?
I don't even know what everything has turned into. Because during our own time that we came here to seek asylum, ọmọ jẹ́jẹ́ ni wá now. You maintain your lane. We were quiet. We were law-abiding citizens. Because ìwé yẹn ojú eégún ló wà. I don't know why she's doing like that.
They have to go and check her village because everywhere is peaceful in Idoano, where she come from.
Because tó bá jẹ́ wá ní kí jẹ.
Eh? Everybody's peaceful there. Why is she saying that there's war in Nigeria? Why I will avoid that? We'll tell them in Germany, look at you, this is where she lives. Is there war? Tell her to come back. Okay? She's a liar. Don't give her stay there. She wants to oppress people. She's nothing. She's already oppressing people, claiming, lying that she's a German. She's lying, using Germany to oppress people. Okay? Tell her to come back home, to come and answer to her crime.
But what, Mariano, what this lady, Papariano, what this lady doesn't realize, they have been reporting now to her Adro house since early 2005. They have been reporting her. They even sent me the petition, the address that we should be writing to that place.
This one will be a different one.
They sent me the number since early 2005. I just don't like doing something like that.
Is it guy? No, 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 no problem. This one is it's just for her to be disciplined. If she come back to Nigeria and she live where Aloba is living. In fact, if Comfort come back to Nigeria today, even Aloba will reject Comfort. Even Joseph Aloba will reject Comfort.
Àìrọ̀ má sọ bẹ́ẹ̀.
Kò lè pe Comfort kí Comfort kò gbé kò lè pe Aloba k'Aloba gbé call.
Àwọn máa jọ pín owó royalty Mohbad ni. No, they will share.
I'm telling you, Baba Mohbad, olórí burúkú ni Joseph Aloba. Do you think if Baba Mohbad was a good person, do you think I want to have that good If Aloba was a good person, do you think Papayano will come against him?
In a very hard way.
I want to be a good person too, and I want to be with good people. I want to be with good people. I don't want to be with useless people. I have my respect today. I'm being respected, and I have my integrity because of how I comport myself.
Even Baba is tired of her now. Baba is tired of her. Josie is tired of Comfy. Josie is tired of Comfy. Don't you know that Josie will be happy now what is happening to Comfy? She'll be happy. He will be happy with everything that is happening to Comfy now. Because they've been looking for a way to get rid of her.
I'm telling you.
Because she's their problem.
I'm telling you.
Ah, Comfy, may God have mercy on you. MC Mama T, Kọ́lọ̀ ṣàánú wa o. Ah, past 8. It is well. Ọlọ́run máa ń rí inú ṣá. I came here, I said, let me just see what is going on about J4M. Let me ganu sí. Let me ganu sí omi mọ̀ pé Papariano máa wá join. A máa pàpà sọ̀rọ̀ J4M náà. It is well though. It is well. Orúkọ mi everywhere o. Kí ló ṣẹlẹ̀, Mama T? What is happening? Èmi tèmi bá ti kó lórí TikTok báyìí tí bá ti wà ní iṣẹ́ mi lè ráyè lo fóònù mọ́ sí.
Have mercy on all of us. We don't know what is going on. Comfy destroyed He did.
You know, The way they did this thing, they make it look like everybody came here to look for money. Sure you understand that we have gotten our own money, no problem. That whatever money that Joseph have made, that nobody asked him, this and that. That's how they made this thing to look like. And I'm not ready to be part of that idea. Nonsense. Josie was contributed money. Josie was gifted, same way everybody was gifted. But there was a special money contributed for a particular purpose. We want to know how this money was spent, what it was spent on. Show us, be accountable to that. Nonsense. Glory Bruku.
Ìdí ti jẹ́. Kọ́lọ́run ṣàánú wa o. Kọ́lọ́run ṣàánú wa. Ah, oh, Mr. Kiniko, it's been a long time that yes.
Wrote to me, zero wrote to me.
Rotimi and Mr.
Andy.
Is Mr. Rishi.
No, Rich is here all the time. Yesterday, he's here too.
I'm still seeing Mr. Yeah, Mari Sholake, Mari Eric.
Your husband, Sholake. Sholake is here.
Mama T, Shewa.
Are you guys still going to, are you guys still going to I mean, meet in the UK? Protest, something like that.
I'm not sure. Ah, o ti gbé Ṣọlákè wọlé. Ṣọlákè, daddy. Good evening, sir.
Ṣọlé, no, Ṣọlé lórúkọ ẹ̀, Ṣọlé, Ṣọlé. Ṣọlé.
Ṣọlékè.
No. Don't put the K now. Ṣọlé, Ṣọlé, remove the K. Ṣọlé. Ṣọlé. Ṣọlé.
It's terrible.
Àfẹ́kẹ́ wá darúgbó fún wa, àwọn ọmọge pọ̀.
Mo wà táwọn.
You're still in Nigeria.
Ẹ bá mi kí Mr. Rishi.
No, I'm back in UK now. We're going very soon again.
And I wanted to see you. See, I wanted to. Ah, why did you leave? Why did you leave? Why did you leave?
I'll be back soon. I'll be back soon.
Shola, Shola, let's go.
I'm just waiting. I can't wait for this thing to just
Let's go and watch this Let's go and Let's go and watch World Cup.
I want to see you personally.
Papa Ya ló yẹ ká ló yẹ ká lọ protest.
No, I'm going to World Cup.
Papa Ya ló yẹ ká lọ protest níwájú ilé Comfy.
Níbo ilé ẹ̀?
Let's go and watch World Cup, guys.
Ọmọ ilé ẹ̀.
Guys, let's go and watch World Cup.
Ní Germany, Gbọ́ aládírẹ́sì ẹ̀ lọ́wọ́ náà.
Yeah, no.
Ẹ ṣé ti ṣe èwo ṣé ti Ghana weg yẹn? Ṣé ti Ghana weg 60?
Of course. Yeah.
Ti Ghana weg 60.
It doesn't work it.
Okay. That same address. No, nobody's going to comfort us.
It doesn't work
No, what ah lọ yẹn.
Kò worth it. Kò worth it. It doesn't work
Mi lára comfort.
Alọ́ra yìí gbogbo rádaràda.
It doesn't worth it.
Tábà fẹ́ ló kàn bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ Eritrea, Somalia, àwọn tó ń gbé bẹ́ẹ̀ yẹn, àwọn la máa pè tábà tó kàn sọ ẹ̀ understand. Tó máa fẹ́ ló kàn bẹ́ẹ̀, àwọn ló máa ṣe, máa ní kàn ṣe placard, kàn kọ́ orúkọ tó ń gbé picture sí. Kàn
Wọ́n máa fi Germany language náà máa fi kọ́ náà.
Adéníkẹ́, yóò sáré sọ kínní, yóò sáré sọ kínní, Adéníkẹ́.
Ìyẹn kọ́ ni problem.
Má sọ pé ìdí jẹ, má sọ pé ìdí jẹ, yóò jẹ lọ́kàn. Ìdí ò jẹ anything. I'm telling you the truth. So the man consider that money on the first pretense. Either he likes it or not, alone. Ó ní máa rò pé kò ní kò tó ń ṣẹlẹ̀ sí mi. Àmì ó ti jẹ lọ.
Kálẹ̀ Prince.
Ó ti jẹ lọ. Owó máa yóò jẹ lọ o. Kò jẹ lọ.
Bàbá gan ọkọ̀ bàbá ò balẹ̀ ni ó kàn lágídí ni. Ó yẹ kó wá síta kó wá bẹ̀bẹ̀ náà. Yeah, the mistake has been done. Come out and apologize properly to the public.
Even the
They should come out and apologize properly to the public.
Even the apology, would I be able to take it? Sorry.
No, you know the thing
I can't even take
Let's make something. Let's make something. But then again, you can bring people up too on your side. I hope you know. You can bring people up on your side if you want. Maximum two person. You can bring them. TikTok has allowed such to happen because of big battle.
That's crazy.
TikTok like battles, eh? Àbí kí n tẹ play battle pẹ̀lú ẹ̀? Ṣé o lè ní hit? Ṣé o lè battle mi? Ṣé o ní gifters?
Èmi ò ní kankan. Yeah, I don't do.
Ṣọlá K, ṣé kí n battle against you? Should I battle you?
Ó dà pé your kan request. I don't know how to bring that person up from my side.
Just normal way now. Just normal way.
Wà click ẹ̀ wá dé.
Okay, maybe, yeah, I don't know.
Papariano, that's a good idea. But to me, let's see. Nobody knows. Nobody knows me. I don't have any friends. It's been fun. Okay, wait, wait, wait. Let me call a friend. Let me call a friend.
Which your friend? To come and support you.
That I want to buy Papariano. Eh, huh?
God forget which friend? Which friend?
I think somebody is requesting from my side. Èèyàn kan request now.
Sholake can use it to learn.
I don't know how to bring that person up.
Scott. Scott will be Sholake. Sholake, start by going live first, once in a while. Go live, learn how the stuff works. Richie will teach you. Richie knows how to go live. Richie knows how to go live.
Ṣọlá kí ẹ má dá Papariano lóhùn. It's just waste of time on TikTok. Don't allow anything to take your place.
No, don't mind any care. Don't mind any care.
I'm just telling you the fact. Anyway, it's okay.
No, Sholake face is out there now. Comfy has put his face, has dragged him several times now.
It's not about his face. There's no money for him to make on TikTok. Wọ́n á tún wá máa gbogbo peace yẹn.
No, it's not money. No, it's not money. It's not money. It's just for fun. Just for fun.
So go forget about fun then is okay. Don't allow, yeah, don't listen to Papariano.
No. They want to experience. Want to experience your life.
Papariano, do you know that if I go online tonight, live, I will give you £50.
Eh? Yes. You will give 50 pounds.
Now, if I decide to do it, yes.
Why?
They keep telling me, they keep, thank you. They keep telling me, go online, go live, £15, £20. I really, what's all this nonsense? They keep saying it to me. Because, and I realized that, was it when I was in Nigeria? They say, okay, go live, £50. And I say, are these people stupid? What do I want to say?
Are you sure? Are you sure it's not over the king that is telling them to give you money?
It's not impossible. It's not impossible. But I think it's TikTok. It's TikTok. I think it's TikTok. But what I realize that because I'm tech savvy too now, I'm technology now. You know, that's something out there. But what I'm thinking is that going online, what would I want to say? I don't know. You guys are trying. You guys are trying a lot.
Yeah.
Making people realize.
And also, it's also an investment. Like sometimes, you know, you get the you people know you, you get the visibility, and when you get the visibility, then you can now convert it into other things. You know, so people, they are professionals. That's I always tell people something. You know, I said that. Let me bring somebody up. I did go plenty. I always tell people something. Hmm? Be muted, muted. I always tell people something. I say, come. Hmm? When it comes to streaming, going live, 90%, please be muted. Okay, let me mute a second. 90% of it has nothing to do with your talent. Sorry, it has nothing to do with what you studied in school, your professionalism. That's why look at TikTok, look at YouTube. Most people who are graduates in the university, they can't make it online. Show me one. The ones that you will see who are the top, top. Look at IShowSpeed. Tell me what he's doing. Look at Peller. Tell me what he's doing. Eh? Mention them like that. Tell me what they are doing. She understand me. How about there is one. All he does, he eat pepper, he eat onions, he carry worm, he eat worm. Life, okay?
Hey,
Tell me. It's content. You have to be improvising.
Mr. Ahmed.
People, some people, they are bored watching TV. They don't want to watch TV. They just want to see real life. See somebody doing what they cannot do. And then they will say, wow. They will sit down there and say, wow. And they'll be spending their money there. That's how it is. It's content. Right? And why some people, they just want to see.
You see one lady that will be chewing chewing gum. Ah, oh, that thing irritates me.
You see? So that's why I tell people, don't laugh at people, don't say this, don't say that.
And they be giving her.
It's not easy. To be improvising, to have content is not an easy thing. Especially what people will appreciate. It's not easy. You like speak the best English. I went to one live stream. Okay, I even pitied the woman. She's a British woman, a British lady. Okay, I think she's a professor of English language. And I've seen most of them. She's teaching English. Maybe probably she's a retiree or whatever. She's teaching, you know, Pure English, the Queen's English. And she will be there writing, doing everything. Sometimes 10 views, sometimes 5 views. She will say, "You can support my live stream, give me." Oh, yeah.
Because there is no action. She's not doing what they are looking for.
She understands Saying she's being professional, but who cares? But bring Pella just to come and sit down there and do like this. You will see both mama, oh, both papa, oh, those that are grandmama, oh, Pella will be there sitting. They'll be watching him. They'll be shouting, "Oh go, oh go, oh go."
100,000 view.
As in, you watch the match yesterday, abi? Ẹ wo match Sami Dubai lánàá. Eh? Watch that guy, that game yesterday. See the way Lion
Ẹ̀yin tẹ́ ìmọ̀ràn gbé sókè.
As in,
A request request ẹ̀ rí yàn gbé sókè.
Hey, I told you, Papariano, that someone, yes, someone was
Ẹ wá sanwó.
Okay, you know what? Let me teach you. Let me teach her. Yeah, go back and request.
Try, try, try.
Let her learn it. No, go back and request it. Let me
So this friend yẹn padà wá, ẹ wá request because mo fẹ́ get nǹkan kan ẹjọ́.
Yeah. Tony, Tony, Tony. Ah, Tony, because this is to give me problem then because you're me. But all of them, they have calmed down. Now, where is MLH? Maybe she has found the truth. She has run away. She has come to realize the truth. Later, later.
I've not been seeing her. I've not been, many people are not coming out anymore.
Yeah, she might have found out the truth now. They might have found out the truth and then they have gone away. No, it's crazy.
And that is the best way. Just go quietly without any fracas.
No, they might have changed account name or have they can't leave this case, but they will just go and look in with fake account.
And
They'll be coming and be watching us. You know what I mean? You see, somebody is even commenting now. He say, lady, he say, lady bed. Who know whether this is MLH? Hello, tell me. We need to lady bed again.
What truth?
Tunisco, let me drop you. Tunisco, let me drop you. Go and request on Adenike side, okay? Go and request on Adenike side.
I think it's not Tunisco because I requested it my second account. Plenty, and you brought me up. I think it's you. Let me request again.
So, no, no.
You will see now.
Oh yeah, bring Tunisco up. Tunisco, go and request it. As Nico requested.
No, he hasn't.
As Tunisco requested.
Adenike, what happened with Yomi? Not we are not talking about Yomi. Oh. Please, that request from my side, please. Let's see what is happening. Request from my side. Mr. Kenny, how are you? Ekale. Yeah, Tunisco is here now.
Don't come up. So now click on that two envelope. That two envelope now. Click on it.
It's not two envelope. Okay.
It's two envelope. Click on it. When you click on it, then you will now see multi-guest.
No, it's not.
Just click on it. You will see multi-guest.
No, it's not that. Hold on. This one is take the stage. Catch something. It's not.
No, You know what?
It's not showing on my side.
Wait, wait, wait. Let's just when you clicked on it, right? When you clicked on it,
It's showing on the. Hold on, hold on, Papariano. The request is showing on the three dots.
Okay. Yeah, click the three dots.
And if I click,
Don't worry, don't worry, don't worry, don't worry. Let's go. Click the three dots.
Yeah.
You will still see red on something else. You will see something, one red dot.
No, it's not bringing anything. It's not bringing anything from this side.
Okay, take a screenshot with your second phone and show me. Use your second phone to take a screenshot and show me.
Okay.
Ilẹ̀ tí Jésù fi lélẹ̀ ní tí bàbá ládùúgbò tó.
Papariano, see. It's showing on the three dots.
Okay, then when you click on it, let me see the next thing. Click on it and show me screenshot.
Okay. If I click on it, okay, let me tell you what is happening if I click on it. I think something is wrong somewhere. See what is.
No, don't worry. Then when you click on it,
You see?
then did you see, read for me what did you see stage, box, something? Read what you see.
No, it's not showing all that. It's not showing all that.
Just read what you see.
Even when I requested from my second account, let me request from my second account. Then you bring me up. Let me request. You will see it now.
Yeah, sure. Yeah, I can bring you up. I've seen you.
That's my second account. That means you have to be accepting their request.
Yeah, you have to accept too now. I accepted you just now.
Yeah,
You requested and accepted. You requested and I accepted, and I brought you up.
Yeah, I did now.
You didn't accept his own. Accept his own.
Mm-mm. It's not showing where I can accept it. That's what I'm talking about.
Okay. But you are seeing the request, and you are seeing that somebody's requesting.
Maybe I don't have that feature.
You are seeing that somebody's requesting.
Maybe I don't have it yet.
No, just wait, just wait. You are seeing that somebody's requesting, right?
Yes, but I can't bring them up.
Okay, let's do this. Is the person still requesting?
No, not anymore.
Okay, request with your second account today.
Yeah, I did. I did now.
This is your second account.
I'm there.
Okay, is it showing that somebody's requesting?
Yeah, I'm there.
No, I mean on your own account, request with your second account on your site. You understand?
Yeah, I did. I'm up. Okay, let me do it again.
On your side, not here. You are here on my side. I just dropped you. No, you are here.
Oh, okay, I understand.
Request to your side, not me.
Okay, I understand. I understand. So I don't know how to do that one. No.
Uh-uh. To send request to yourself on your live stream. Click on the two head now, the two human head.
Papariano, I think what is happening is I don't have the features to accept people for now.
No. Don't worry. Send request to yourself first in your live stream. Let me see something.
I don't know. Only see, I'm requesting now.
That's the thing. Oh yeah, wait, wait. Where you are now? Yeah, click the two, the blue and the red, the two head. Click it.
Yeah, I did. I request.
Oh yeah, Okay. Oh yeah, fine, no problem.
Is it going to come to your side?
So is it showing? It's coming to my side. Are you sure you are requesting from my own live stream now? Requesting your own live stream.
How do I do that from my own side?
This now, this is my live stream, right?
Do I just click on my
No. Okay. You want to go back to your live stream? Go back. Use that your account. Go back to your own live stream. You're on my live.
Okay, I think.
Who is computer literate? Who can take me up? What Adeleke is doing now, I can't do it. If you know about AI,
Ó ti rí kí bọ̀bọ̀ yẹn jẹ́ bọ̀bọ̀ yẹn gan gentle, olórí ẹbí gentle now. I don't expect olórí ẹbí to be doing fracas. I was surprised when they said olórí ẹbí is doing fracas. Olórí ẹbí kì í ṣe fracas. Kì í ṣe fracas. Ẹ̀mí olórí ẹbí gan ti wà lókè, ó ti gbé ẹ̀mí ẹ̀ sókè.
Ó mọ crack ni ó kọ orin yẹn ló kàn máa ń kọ
Ó funny, but nǹkan tí mo expect, nǹkan tó olórí ẹbí ò bá ti ṣe látọjọ́ ẹ̀.
orin ló kàn máa ń kọ ló wà fún wọn fracas inú.
Ẹ̀gbọ́n olórí ẹbí ò mọ̀. Yes, nǹkan tó yẹ kó olórí ẹbí ti ṣe ni pé òkè àwọn tó ń wá sí platform ẹ̀, ó yẹ kó ti groom àwọn títí ẹ̀, òkè kó mú wọn kó bá kan fi jà.
Then no tó bá lè náwó nǹkan tó ń ṣe ń sìn, mo rí pé wọ́n deep deep with spending money to get nǹkan tó wù fracas nìyẹn.
You understand? Ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ time láti ní time yẹn láti máa jáde fún láti máa post ẹ̀, láti máa gbèsè.
No, owó ni owó ni Bàbá you know what, you need to go deep into that family.
Ìyẹn náà is part of it, but okay, ṣé kọfí lówó? Owó wo ni kọfí ṣé kọfí lówó?
No, kó lọ deep láti lọ deep sí family yẹn.
But aside from that, kí ni kọfí ṣe fún olórí ẹbí tó ń gbẹ̀mí olórí ẹbí sókè?
Bú tó yín bú wọn náà ni bó ṣe ń bú yẹn, bó ṣe ń ṣe gbogbo yẹn.
Ẹ̀hẹ́n, òun náà mo sọ pé ìwọ náà wá yọ̀
So what Olórí is doing now, which I'm supporting, with his money, to go deep into that lady. I want to fish you out. Just like that lady that was called.
That uncompleted building that they brought her, that they said that's where my mother is living.
Ṣé ń gbọ́? Is this, can you hear this voice?
Even let's assume that
Ẹ̀gbọ́n kan tí mo play. Is it audible enough?
Yeah.
Okay. Hear comfy voice one. Yes.
that uncompleted building that they brought her, that they said that's where my mother is living. Even let's assume that, let's say, okay, that Iyabose is my mother.
Hey, máa pa yín dànù.
Iyabose, if you say, if Iyabose is my mother,
Mama of the Velo, orí fọ́ mi.
There is God.
she is my mother. And I will not because of that.
Ọlọ́run.
Ìyẹn ìwọ náà.
It's very funny.
Ìyẹn ìwọ náà. Ọ̀rọ̀ ọwọ́ mi.
That uncompleted building that they brought her, that they said that's where my mother is living.
This was I've dug am here.
Even let's assume that, let's say, okay, that Iyabose is my mother.
She kept denying that it's not her mother, it's not her mother. But now it's paining you.
The lady is rejected, and I think some people are still trying to just say, okay, oh, keep going, keep going. I love what this guy is doing. That is me. I want to deep, no matter, because all this is doing, it's not just like that now. He will be spending money to bring them up. Okay, I'm the sister, I'm the husband, I'm the, all this is been doing. But I know that is fracas. So take it or leave it. It's not about abusing somebody on TikTok. Oh.
Ìyẹn tẹ jọ mí lójú gangan kò jọ.
Ah, no, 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 but I know that is fracas. No, no, you abusing somebody, doing all this thing, is not fracas. When you deep down to tell them that, okay, this is your family, this is your mother, this is your father, this is your brother. Ah, it takes God so. The guy is going deep. Let him continue. That's what I'm thinking of.
Máa bá aṣẹ́ rẹ lọ.
Yes. That's what I'm thinking of. If this the other lady that was just making noise, they can dig deep. Who's your husband? Where are your children? Where did you come from? Are you married? They can bring all this story out. Even his friend can be paid to bring out those story out. They will tell us everything about the person. You shut up. You shut up immediately. As I'm talking now, there was a day somebody said, ah, over bury yeah, I was scared. How did they know?
Okay, look at this boy now. Bọ̀bọ̀ yìí, mo bóyá ọmọ orúkọ ẹ̀, wọ́n pè ní Túndé Perry, bóyá ó ti gbọ́ orúkọ ẹ̀ rí.
Ẹ fásitì èmi mo sọ pé ẹ báyìí ká tẹ̀lé wọn ni wọ́n kó tẹ́lẹ̀ bọ̀ mo ti rí evidence pé wọ́n pa Mohbad ni. Sẹ́yìn dájú Mohbad ìjọba ìbá tí bá jọ pàdé wọn náà wọn tí bá ya yín múrù ọjọ́ ìlẹ̀ máa lose memory yín ẹ̀ ń ṣoríire. Wọ́n ní wọ́n kan kẹ́kọ̀ọ́ ní wọ́n kan ṣùgbọ́n mi ṣùgbọ́n mi níjọ́ tí wọ́n ti mú yàrá ya ẹ̀ màá ní kọ́ já ẹ̀ sí òwò ni kò bá jẹ́ kò bá jẹ́ kò bá jẹ́ kò ó ń ṣoríire kò you just think that Mohbad die. This that time that you come online saying you would not.
Àwọn wèrè pọ̀ lórí àpè.
No, go there, go to like
You see, wọ́n ṣe wá drag ẹni nísìn, ẹni yóò sì ń J4M. Ó kọ̀ wọ everything. Ló bá ní pé tó bá ti gbá àbáwọn bá dùn pé àwọn máa kọ́ ya aṣọ lọ́rùn ẹnu, àwọn máa kọ́ nà nà. So they are watching what is going on. Tó bá ṣe rere, ara kì yóò yá ọ. Understand me? But look at the way Mama Mohbad lived for this whole period of time. People are watching, they are silent. They are just waiting for the right time. Oh, all of you were protecting Aloba. You won't be able to protect him when the time comes. You won't be able to protect him when the time comes. The only way you could have protected him is to make sure the man does the right thing so that he can shame the devil. That is the only way. Not caressing him, pampering him, emperor, make him feel like he's unquestionable, he's there, he's the son that died. Nonsense. When people will come and vent back, after everything they've seen him doing, you'll be surprised.
Talk to somebody, you God will punish you. Ṣé Mohbad just died? Ṣé Mohbad just died? Ṣùgbọ́n mi ò ṣoríire ẹ̀yin tèmi ẹ wá. Ṣé ọtún tó wà ní kóòdù yẹn tí Mohbad kú sí bá Mohbad lábẹ́rẹ́ ẹ sọ àwọn èèyàn pé a máa dáná sun dá hospital.
Eléyìí tẹ̀ mọ́ kankan. Eléyìí ní hospital tó wà ní Kòròdú. Hospital wo ní Kòròdú? Ní Lẹ́kì, nǹkan tó wà ní Lẹ́kì oní ní Kòròdú. Níbo ni wọ́n ti ń bọ̀? Content, content, content. All these ones, they are here for content.
Tí tọ́jú kú sí lábẹ́rẹ́ yẹn a máa dáná sun. Ẹ jọ̀ọ́, federal government, I'm using this opportunity to beg you. Federal government, I'm using this opportunity to beg federal government. Ẹ jọ̀ọ́, police cannot do this matter alone. Police cannot. Let us interfere. Àmì ẹ̀gbọ́n àdúgbò ẹ ká máa ń dá ẹsẹ̀ jọ.
Ẹ̀gbọ́n àdúgbò fẹ́ dá sí. Kí ni ẹ̀gbọ́n àdúgbò fẹ́ ṣe? Kí ni ẹ̀gbọ́n àdúgbò fẹ́ ṣe? Kí ni fẹ́ ṣe? Ẹ wá pa everybody.
Ká dá sí àárọ̀ wọ́n yẹn títí kéésì àwọn bá yẹn sẹ́tọ̀rọ̀ àwọn bá yẹn sẹ́tọ̀rọ̀ ẹ bí kóníkóní kì í náta àwọn tó pọ̀ bá di ẹ àánú àrẹ try just to enjoy.
Àwọn tí a máa ní tàn gbogbo yín. You see, àwọn eléyìí mi ò tẹ́tí àtẹ́tí pàdé ra àwọn eléyìí nínú social media. Tí a bá máa ní tàn gbogbo yín, tí wọ́n máa ní tàn gbogbo yín, àwọn eléyìí gbogbo ẹ̀fọ́ tẹ̀ ń ṣe ní ṣọṣọṣọ wọn. Tí wọ́n máa ní tàn gbogbo yín.
Kan social media bẹ́ẹ̀ ṣe fẹ́ ni. I mean, it's crazy.
But it's good now. It's good. It's good.
Ẹ̀gbọ́n àdúgbò wọn fẹ́ dá sí báwo kí náà fẹ́ ṣe.
I mean, they are learning. They are being funny and they are looking for content and it's good.
If Papariano is not convinced, are you too not convinced? Ká gbọ́ Papariano. Àwọn yìí yesterday show. Ó jura wọn lọ. You see, the integrity that you guys don't have is the reason why you don't know how to do anything. Let me tell you where Papariano integrity comes from. The reason why I am not bringing a lawyer, one, I don't want to waste people's time for nothing. I don't want to lie to myself. Can you say? Mo fẹ́ parọ́ fún àwọn èèyàn just like that. Because I want to believe that, one, I see a loophole. Two, okay, if we pursue it, there are hopes that something will come out of it. Right? And that is something that is the best thing to do at the time. Why not? You don't even get a lawyer. We'll have it going. But look at everything we have been through. And there's no evidence. And some people are some people, they just want to look nice. You know? When they say that they are looking for way forward, and you don't follow them, they will say, you see, you are not for justice. They wanted to bring that thing to be condemning our effort. All of us who have stood for justice, they wanted to use that nonsense of Maxwell to be zeroing it all of our effort to say, hey, you see, now we know the true justice seeker. Now we know the true justice seeker. Nonsense. We were playing since, I mean. We were playing since. Since you want to know the true justice seeker, carry Maxwell, go meet Aloba. My pikin die, abi, carry Maxwell, go start with Aloba, make Aloba, to see whether Aloba will support Maxwell. Àwọn olórí burúkú gbogbo. A máa sọ̀rọ̀ sọ̀rọ̀ játijàti kò no rubbish kò lẹ́nu. Okay. Secondly, I know so many attempts has been made, and I'm not blind to see that the government is not interested. The family is not interested. Thank you very much. What is the money that is with Maxwell? As we speak right now, I, Papariano, I'm supposed to be calling out Maxwell because I contributed to that 1.3 million. Yes, and it was my idea. Without Papariano, there will be no 1.3 million refunded back to Supreme. I make sure I use my platform and I contributed. If I don't want justice, if I'm not a fair person, when chairman was owing all these people, kí ló ń porúkọ wọn, àwọn Lizzy Diamond, àwọn people yẹn, wọn ò mórè mi. Okay, I use my position how to settle all of those things. That's what I'm saying. And this just Mohbad, we have to respect each other. Ó yẹ ká máa respect ara wa díẹ̀ díẹ̀. When I see the way people are just so ungrateful, nǹkan kékeré báyìí, you want the man expand there. Papariano only gave his concern about Maxwell. And the sudden call me. And I also, simple thing. Think about it, people here, if not that Supreme too is somebody that probably has some craze sometimes. If not that she has craze in her head sometimes. What is it that she couldn't understand? I said, come Supreme, you are still the person that I'm protecting here. See the way IT guys insulting you, bashing you. Yet this woman that you brought to my platform, you call her your friend, Susie. Susie is there dining with them and you find nothing wrong with that. Sorry, if that is how you guys live, both of you carry your load and be going. I don't live like that. That's not, I don't do it. Okay? That's what I noticed about Aristocrat. He will come here, speak nice, gentle, gentleman, and he'll be forming, doing nonsense behind the scene. And I said, come, I don't do these things. Because when the dirty begins to come, it will affect me too. I don't want that kind of things in my name. I need public, okay? Public need me. So I have to be clean. My mind has to be clean. Everything. People must see it the way it is. Right? I'm here to be for long time. Not just for Mohbad. So everything I'm doing, I have to be responsible, I have to be accountable. That's how you last when you are doing anything in life. People that you meet here, you don't know how far you can go in life.
You don't know if there's something tomorrow in the future because of the integrity, what they have seen you doing so far, they will still support you. But LA, wọ́n kàn bára wọn jẹ́ ni, wọ́n kàn jẹ́ra wọn ni, wọ́n kàn fight left and right ni, ẹ̀yin àti tani. I'm not part of that place. Ẹ ṣe àwọn olórí burúkú gbogbo. They are making it look like J4M is the end of life. That there is no life elsewhere again. These are things that are so crazy. Look at when I have been settling them right from the beginning. If I wasn't a good person, will I tell Olori, will I tell Yomi Fabiyi, most of the enemies I have today is coming from the fact that I try to settle people. Most of the enemies you see me having today, it comes from the fact that I try to settle two people fighting. And the one that I see that is wrong, I discipline them, and they don't like it, and then they fight back. Like Thunder Fire. Do you think I would have had issue with Thunder Fire if not for Supreme? Chima Thunder Fire, Jani. Then when Supreme want to interpret it, she now said Papayano said that she's working for presidency. Me, the whole me, look at my intelligence. I will look at you. You are working for presidency. How? How? How much? To do what? Do you have evidence in your hand? Does Supreme has any evidence that anybody want to pay her for? When they say people have been paid, paid to do what? To cover what? To say what? You understand me? Yes, Scott, thank you very much. So, and then they start getting jealous, pained. They tried their best. They wanted to go and use Super Vibe. They tried. I see them. From that moment, Super Vibe stopped talking to me. Super Vibe that I never offended. I never offended Super Vibe. Never. I just started using language. I said, this boy is a small boy. I just tell myself, I said, no problem. I will be here waiting. I want to see how far you guys can go with this thing. Small boy. I seen as somebody that doesn't have experience. If you can allow someone like Susie Aristocrat to turn his brain around, you know, all the respect I used to have for some of them, I throw it away.
No, he stopped. He stopped.
I said, no, forget about that.
He stopped. Please, he stopped. He stopped.
Forget about that. This is what is a fact. It's what he did.
Yeah. You wanted to do it one time.
I'm just talking about it.
No, you wanted to do it one time.
People should be intelligent.
Please, I know, please.
When you see, I respected, I respect people, right?
Please, he tried to do it one time. He stopped. Please.
But I have time to bounce back. That's why I tell people, I say, come, I am somebody that I'm very technical. Don't think I'm not seeing what you're doing. I will be watching where you are going and I'll be guiding myself. I'll be watching where you are going, I'll be guiding myself. But I know at one point we will clash. When you can no longer hide yourself, you will bring it to where we will clash. Then I will stand my ground. But I'll be watching you, I'll be coming. Just like him, so I was watching him too and coming. I said, I want to see how they want to use this guy to come and fight me. I want to see in which way. I say, but in his life, he will tell his children the story. I was watching all of them. All of them, I was watching them. I said, look at this kid. So you think I'm playing here, Abi? You guys think I'm playing here? You want to spoil my name? You want to rubbish me, Abi? I am not that kind of an elderly man that allows itself to be rubbish. If you guys are dealing with foolish people, I am not one of them. Count me out. As long as I am here, there must be light. Yeah, I represent light. No other thing. When I say no to underground, I mean no to underground. All the undergrounds they have been going now. Tell me about plus Yomi plus underground, Comrade Moses, what is outcome? Kini outcome? We are in Abuja. If I didn't support them, then they will say, you see, thank God at least at some point, I supported African TV. At some point, I supported Supreme. At some point, I supported Yomi Fabiyi. Now they cannot say Papayano is not supporting. Because they all have their time when I supported her. For 1.5 years, I've been supporting Supreme and Susie. More than half of my time in J4M, I stood for Susie and Supreme. I don't know, maybe because probably, you know, when you are, and in this J4M, when you are supporting them, when they can use you, you are a good person, you are for justice. But when you're no longer aligning, because I still ask myself today, Supreme, they just went to call her one Sunday like that. She just bumped into my live stream. The next thing, she said, they reported me to her. They reported me to you. And the next thing, instead of you to come and be reasonable with me, you are trying to want to come and like shade me, talk to me in a derogatory manner. I stopped it immediately. Because just because Supreme didn't open her eyes to see that Aristocrat is no longer looking for what we are looking for. It's like he has changed, right? He's wanting something else. Maybe he wants to make money or whatever. And Susie too. Just because Supreme is not seeing that does not mean I won't see it. I see clearly what they are trying to do out of with Maxwell. Okay? And I don't think that was a good thing. Not because they wanted justice. They have been part of this case from the beginning. Why didn't they do all of these things? Why? Hmm? What is so special about Maxwell? Hmm? They too, they went to build foundation. They want to bring in their foundation and begin to pack money and make money. Yeah, they don't live like that. I don't want to associate them to my platform. Go X way and do it. That's what I did. Because once you are here, you are doing those things, it will affect me, it will dirty me. I don't live like that. And they try everything. They went to gang up. They made themselves, what can we do to destroy this guy? And I just laughed in my head. I say, most of these guys, if they are here in Lagos State here, they can't do shit. I just told us, I say, most of them, they can't do shit. Not in Lagos here. But I no go talk too much. Because I no go find trouble, make you no bless I provoke. But then, self, sometimes once in a while, you would have seen me in the camera walking around. You would have seen me going to places. Not because I don't want to be showing. Eh? I don't want to intimidate. It is not ethical to be intimidating people showing that you are. No, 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 no. But I'm not small like that. I have some powers too. I have some authority. That if I want to be cheating people, I can be doing that. But I'm not like that. I don't live that kind of a life. I just want live and let live. Let love lead. Be happy and let us be happy together. Hmm? Why don't people want peace for themselves? Why don't they want peace for themselves? I asked Susie a simple question on my life stream. I said, Susie, can you be a friend to the enemy of your only son? Not even a mad woman. But because she was wicked, she wanted to prove at all costs that just because somebody is her friend does not mean that she cannot dine with the enemy of her friend. What kind of a friend is that? Such friend will end up becoming a betrayer. Understand? No self-worth. They have no self-worth at all. Understand? I was so disappointed in Supreme. The way I used to see her like, somebody, who is, she's intelligent on that table. Okay? But we have to do better on some areas in life. There are some areas, as I'm talking, they are recording me. They are recording me. That is it. We have to do better. Sometimes there are some things, it's discipline. It's not just, no, no, sure.
You have to factor the feminist factor.
It's not just being intelligent.
Brian, I have to come in unless you want to take me down, because at times when you say something which I don't agree with, I have to say it.
There are some disciplines that you have to apply in life.
Please, I'm sorry. I'm sorry. You see, anything you say, I'm on top. Maybe you want to bring me down, I don't mind.
Yeah.
But if I'm on top and you are saying something that doesn't agree with me, I have to say it.
Yeah.
If you don't want to say it, it's one of those things. I go down. You see, my point is this, and I keep repeating it. When it goes to women, I don't know. I won't take so hard on them too much. Personally, I'm not being feminist here. I just believe that as a woman, they can be changeable. Would they accept it? Inside them, where is she today? She no more talking. She just went quiet, being defeated, down and out. You see,
You mean she was defeated? You mean she was defeated?
I'm telling you the truth.
Who defeated Supreme?
I don't know. Because she can't come out again. That shows you that.
So that means she's defeated.
You see, okay, if And start talking, I'm sorry, I can't. If the Comfy and the lack of Comfy and vengeance is talking, your daddy is talking, would I go there? I'm sorry. It doesn't go with me. Would I want you to come out? I won't want you to come out. If that's what you want to do. But I believe in you. I believe in some people, and I don't want talking. I don't have that voice, personally. I'm just keep quiet too. I don't know what it and just go out. Which is and be defeated and down. But I know if somebody is down, you don't have to match the person, please. I won't match that person. Because as far as I'm concerned, these people we are talking about, the lack of Supreme, the lack of Susie, they were once there. Where are they now? I can't see them again.
No, no, no. Let me, no, they are there, they are still there. You know, I'm just waiting for me to fall. Just that me, I'm stubborn, I'm not falling. Now, 2 days ago,
When last did you hear Supreme?
2 days ago, hear what Susie was saying. Hmm? 1 minute. Let me see what I can find it.
Okay, maybe I'm wrong.
Yes. They are around. All of them, they are still there. Supreme too is here with fake account. Last time they to see me when I paid the fake account. They are all around. You know, what they are thinking in their head is not happening. You know, if somebody is just too strong, you're waiting and they are not falling, they are not falling, they are not falling. You will just keep waiting. Do you understand? You will just keep waiting. So, let me see. Where is this place? I know there's. Okay, let's play this one maybe. I hope so.
Remember, it was Papariano. This is why I'm having problem with Supervise, because it was Papariano that was preaching against people to put money in that good fund, sorry, in that account, and no one talk about it. Even Supervise didn't face Papariano for doing that. Because I believe people were going to put some money in that account.
This is not what I want. This is not what I want. Let me see. I know that there's a place, if I don't find it now, maybe later I'll find it. Let's see this.
So I'm going to stop at that.
Okay.
He's one of them.
Okay,
He's one of them. When Maxwell started, Papariano used his foreign number, his island number, to send a message to Maxwell. It's Papariano's number. He's the one that sent that message to Maxwell. So that's why.
Papariano uses foreign number to send message.
Yes, message, a threat message to Maxwell. It's Papariano.
Now, Sholake, did you hear that? Sholake, that I used my foreign number to send a threat message to Barrister Maxwell, the whole Barrister Maxwell. Did you hear that?
Yeah, I heard it. I heard it. It's terrible.
Yes.
It's terrible.
So tell me, how did we get here?
It's terrible.
That me, I will leave my comfort.
I'm telling you, I tell you, it's terrible. It's terrible.
They are just trying to lie. They are just to, you see, the way they are going about, they can never achieve nothing in their life. People trust me who know I can never do that. I can never do that. I can never. So what do I want to prove? Who am I?
I'm telling you, I mean,
Who sent me? And what does Maxwell?
just stupidity.
What is Maxwell
And some people will believe it. Yes, some people will believe it. The fly with the Papariano is.
to call him? What has Maxwell done? What is he in Nigeria? As if I even care, like, what is he up to? That I will carry my phone, pick it, call him. As who?
I mean.
Okay, tell Maxwell to even bring, tell Maxwell, because right now you are subjecting Maxwell into dragging. Right now I have the right to drag Maxwell if I want to. Because I will tell you that your client said that. Your client made an allegation on me that I called and threatening you.
It's terrible. It's terrible.
So did I ever call and threaten you?
To talk to your clients. You see, she's confused. And she spent. These are people I stood for for 1.5 years. I stood for her and Supreme. Supreme brought her to my platform. I even built this account, this page. This is the same Susie. Look at what she became. I tried to discipline Supreme, Susie, because of this nonsense she's doing. The same thing she did to Supreme. And Supreme did not see it. I don't live the way they live. For them, people can fight, come back together. For me, it's not like that. Sorry. I'm going to give you, there are going to be conditions.
I'm telling you.
You are an adult.
I'm telling you.
You're going to be sensible.
I'm telling you.
Okay? If you don't agree with me, let me know. Say it. Let us know the point of disagreement. We can work on it. But not going and backbiting and betraying and looking for where to spear me, to kill me, and I come to find out myself. Knowing what you are doing behind me, I will not forgive you. I will deal with you.
And you say sorry, sorry, sorry.
You think I will give you a second chance? I don't want to hear sorry. I
I mean, I'm even say sorry. I mean, all this nonsense they are doing.
You are adults. Sure, yeah. So she was
Papariano, discourage people. Papariano and his gurus and his group, you understand? Where are they today? I've not been on social media for a while. Where?
Susan, you are a fat big liar. I don't even want to play this audio. Susan, you have been in every platform since beginning of January. You have been around since beginning of January. 2 days ago, you are saying that you have not been around. Where have you been? You that you are depressed. Can you stay out of TikTok? Can you do something else? People were finished in your town. In the place in Benue State where you come from, they kill people like water. We never see you post about it. Trying to gain relevance at all costs about death to scam people. And we're not allowing you, and you are pained and bittered inside you. Olórí burúkú ọmọ àlè, aláyé bàjẹ́. Very stupid woman. And she be mentioning Papariano. She wants to spoil a brand, a name. You dey craze? You dey mad? Eh? Can you imagine? How can I stop adult? How can I stop people? Sholake, do you think I can stop you from spending your money where you want to spend it?
I talk.
It's impossible. The only thing where I defeat them, is where they don't want to accept. I come with clean hands to the public. I explain in a way people get convinced. Instead of them to study what I do, that Papariano is an open-minded person and a clean hand person. We too, let's be more clean. If somebody is clean and you are more clean, you'll be better. But not that me, I'm clean, my hands are clear, and you are doing like this, and you want them to pick you over me. It's not going to work. Look at even how Aristocrat was so disrespectful like this and bullying people. I just watched those clips at some point in time. Aristocrat was saying, people will join, they will join. Who want to contribute, contribute. Who don't want to contribute, don't contribute. As if people are mandated. People are, as if Mohbad case is a debt that people are owing them. Like it's a must thing that who we do, we do. Not everybody. Look at you. Look at you. I pity most of you. Most of you, let me tell you something. Those people that you see contribute, don't think they are stupid. Some of them, when you see them contribute that big money, probably they do it out of the love they have for either the host, one, two, either maybe they want to have sex with a lover or somebody or something. Be careful. Don't think people are stupid. And they are not.
For the first time,
That woman who dropped
Can I say this?
Did she not end up dating a lover? She know what she's coming for. So you think, so Aristocrat think he will just bring up.
You see me that day. Just
I just look at them and I say, look at these failures, look at these ones. They don't even know how to enmass the public. They don't even know how.
Surprised.
They don't know how to. One more shame and tó mọ̀ ṣe wọ́n tún bá jà. And somebody that even know how to do, talk to public, bring them together. They are fighting the person. Our failures. That's how you know they who fail. Okay. Now, they ask me, where are they? Hmm? Plus them, plus the Supreme that they went to call, that she should come and insult me. Where is even the Supreme today? Where is she? I can tell you 100% that the 1.3 million given to Maxwell today is because of Papariano. Because if I did, and I also contributed, if I didn't contribute,
I don't know what the money back.
No.
That money will never get to Supreme hand. Before me calling out for 1.3 million to be returned, the Supreme pay any money to Maxwell? No. It's the shame that Supreme can't take the money and keep it in his hand.
No, I will force no, I will force Yomi to give that money back to Supreme.
That's why she give it to Maxwell.
That money belongs to the public. It's part of my own personal money. And I want to, you see, we don't go all this route. I don't want to go this route.
Sholake, wait, listen. Maybe you don't
No, Maje Sọ̀rọ̀, please.
Maxwell pay 100K. Wait, wait, wait.
I don't want to talk.
Forget about talk. It's not about talk. Let's solve this so that you know where your right is. It's about wait now.
You know, I said it in the beginning.
I want us to tell you where our right is. Please wait. Let's talk about rights.
No, wait, wait, Paparano. You know, before you say about this money, no, Paparano. Before you say about this money, I was the one that raised it in the beginning. That where is that money? This is not going anywhere. Nobody's asking anybody any question. There's no petition being written. This is the one that petition. No petition being written. Let's have that money back. We cannot forget that money because we have an argument with that platform that don't let us pay it directly. Let's do it one by one. Let's see, okay, somebody will be the middle person. He said, we should pay directly. Now, they pay directly to the account. Let's start we have to have that money back. Oh. Farano, I said it in the beginning that this money will be very, very difficult to get back. Now that I've been raising it, supporting it now, recently, there's no point. Let's get that money back to Supreme. Yes, you have to go to Yomi. The probability, I agree with you. I totally agree with you. Leaving Yomi's force is going to be very difficult. I totally agree with you. You said it, I think, some weeks ago. Say, ah, are you joking? It is the truth. It is the truth. To get that money back from Yomi, ah, I'm a swear.
Sholake, let me just say something.
But we get back from him. Abayo, I'm telling you now that you're going to keep away.
Hey, hey, Sholake, are you listening?
Gbàgbé ẹ̀. I'm going
Sholake, are you listening now? Let me just tell you something. Are you listening to me?
that money will go back to Supreme. Oh no, wait, wait, wait.
Oh.
No, Baba yóò sọ kí nìyẹn. I know he's joking.
Sholake,
But that's the truth. Let me sit here.
Sholake, àgbàlagbà ni
Tó bá wọ́n sí tó wọ́n sọ̀rọ̀ yọ̀ kò lè lọ mọ́.
Sholake, just listen, listen, Sholake, just listen.
Gbogbo àwọn ti lọ nìyẹn yà gbàgbé ẹ̀. But a máa gbà lọ́wọ́ ẹ̀.
Advice ẹ máa gbọ́ èèyàn tó máa ń pé gbọ́n, ẹni èèyàn máa ń ẹ máa gbọ́ èèyàn pé gọ̀, èèyàn máa ń pé gbọ́n ni, ẹ máa gbọ́, èèyàn máa ń pé gbọ́n, èèyàn kì máa ń pé gọ̀.
Àdúgbò mọ́ ẹ kú.
There's one thing we did on that very day, we made a lot of mistakes. Wọ́n ń bínú san owó, ẹ lọ́kọ̀ yẹn lẹ̀. Ṣé ní owó tá a dá yẹn nígbà yẹn tó dá padà fún Supreme yẹn, kò yẹ ká dáwó padà rárá. Supreme ló fọlọ́ jára tó fún Yọ̀mí. Kó wá sí Yọ̀mí jọba máa kó. Òun dà lẹ́nu ìsìn nígbà tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọmọ ẹ̀yà kíní kan ń drag Yọ̀mí ọ̀yẹ́ kíní kan wọ́n máa drag wọn máa lọ náà ni olóyè burúkú tí bàbá wa gbé sẹ́yìn yìí tó drag èmi, kí ni mo ṣe fún tó drag mi? Ọmọ máa drag èèyàn. This is life, this social media. Kò yẹ ká dáwọ́ yẹn padà rárá rárá from the beginning, because òun ló mówó ẹ̀ jáde lápò ara ẹ̀ tó fún Yọ̀mí, ó dẹ̀ fi rán Yọ̀mí iṣẹ́ ni. So gbogbo yẹn tó bá tí ẹni tí bá dẹ̀ ṣẹlẹ̀ láàrin wọn àti Yọ̀mí kọ́ńjọ́ lọ́ máa pò, not the public supposed to pay the money. But I love what Papa Ado said today. Ó lórí platform òun náà dáwó pé Maxwell náà ọṣọ́ ti sanwó fún iṣẹ́ wọn ló ti ṣe láti gbà yẹn. It's more than 3 months nísìn àti ìgbà kankan tí Maxwell ṣe. Ẹ̀kẹ́ ẹ̀kọ́ tí mo sọ, that's where we support níjọ́.
No, I've said it more than a month ago.
Wọ́n bínú sanwó, wọ́n
I was the first person to raise that question that we need that money back.
fi ìjà wọ́n fi ìjà wọ́n.
Because nobody was talking about it. I said, ah, ó tó sọ fún wọn yìí kò sí owó kan. Petition tó ló fẹ́ kọ petition. We will not cost you more than I don't know how it's going to cost you to write a petition. He didn't do anything. They don't have that money back. They said they want to start with petition. They Àwọn obìnrin yìí wọ́n ní sọ̀rọ̀ o. Wọ́n kò máa they don't know see. It doesn't concern them. It's no money. They think that that money is important to me now. That will say, ah, owó ló wá owó káwé rárá. Owó kọ́, you are being stupid. Why you do this kind of a thing? You just be stupid. Kò yẹ kó yẹn ẹ yóò 1.something million kò wọ́n bá wọlé bá mọ̀. But obìnrin ò ní kà sí. Supreme is one of those things of giving to them. That's it. He has forgotten about it. She has forgotten. But I want her to forget. Because they don't bother. They all this about, they don't want to regret it. That's a one for you. I mean, I know the way they think. But it's you as a man that you think this is like cheating. I can't just dash you. You know what? My life was like, I dash now, for God's sake. Why do I give you my money for the fun of it? Even if it's ₦100, why did I give it to you for doing nothing? For God's sake. Woman will not think about that. O ti lose it náà nìyẹn, o ti lose it nìyẹn, ó ti dàbọ̀. I don't lose anything, man. For God's sake. I'm not losing anything here. Supreme, I'm not losing anything here, please. Let's go back to basics. If this money is being given for a job to be done, it's not done. I have the money back. I have the money back. Mi fẹ́ sọ̀rọ̀, but mo sọ ní a month ago pé ẹ má jẹ́ ká fi ní ẹ má jẹ́ àwọn ìdásí èèyàn náà, ẹ má jẹ́ àti èèyàn. Please, give me money for what? I don't know. Mi ìmọ̀ bó ṣe ń ronú yìí. Obìnrin ni ọ́. Wọ́n worry. They don't want to, I mean, bother themselves about anything. But they are in charge. Àwọn ní ìyàwó lé, àwọn ní kíní kan, bí kíní wọn ní, wọn ní kò tó, wọn ní fún wọn sí, wọn ní kò, is a woman.
Gbàkè nítorí pé Supreme ló sì gbowó yẹn lẹ́yìn sí ni owó yẹn tí ṣe lọ o. Ṣùgbọ́n Supreme náà ó dúró sí wọn lọ́rùn ni. Káṣe bẹ́ẹ̀ owó yẹn á ti lọ.
Owó ti lọ ọ̀rẹ́ yìí.
Owó yẹn á ti lọ, owó yẹn tí wà ní àkáǹtì yẹn. Nítorí pé Supreme lè gbowó yẹn lẹ́yìn, owó yẹn tí ṣe lọ o.
Ìbò ló wà, ìbò ló wà, ṣé ẹnu tó wà ní? Owó ti lọ, wọ́n ti sọ wọ́n sàkáǹtì ẹni yẹn.
The money is gone. Hello, everyone. That money.
Owó ti lọ, ẹ̀rí pí, owó ti lọ. You know what? Ẹ̀rí pí, owó ti wà lákàtì bọ̀bọ̀ yẹn.
Mr. Shola.
Bí àkáǹtì ẹ̀jẹ̀ òun ni ó ti wà bẹ́ẹ̀. Now, ṣùkúrò lè sọ̀rọ̀ because òun ló sọ pé kán sọ síbẹ̀ and it's been
Lọ iṣẹ́ wo la wáyé tó ń ṣe tí Maxwell náà ṣe tó gbé ní
Àwọn fẹ́ gbowó yẹn lọ́wọ́ ṣùgbọ́n ò lẹ́nu ọ̀rọ̀ mẹ́mọ́.
one point something million. Ṣé kò tí tó láti fi kọ lẹ́tà ni kò tí tó láti fi sọ pé ókè pé kọ̀ọ̀bá kan tó kọ́ tó
Á dà fún ẹ. This is where I'm coming from. That's where I'm coming from. I said it more than a month ago. That's where I'm coming from. Okay, tí o bá ti kọ lẹ́tà kò tó ẹ, ẹ jẹ́ padà. Okay, èyí náà ló gbà. Okay, it's not enough to write letter. Jẹ́ padà. Àbí? I said it more than a month ago. Return the money. You need to Supreme. If you will not ask you, she will never ask. She said, oh, it's one of those things. I don't want to go through all this nonsense again.
Mr. Sholake.
It's a woman.
Lawyer, radical lawyer supposed to be doing something.
Mr. Sholake, can you guys hear me?
They can hear you.
Okay. Yeah, hello everyone. Good evening. That money should be gone by now because come on, when you consult a lawyer, you're supposed to pay consultation fee, and I'm sure the consultation fee is even more than that money. So that money should be way, way, way gone by now. And apparently they are raising money for 10, they are actually expecting to raise 10 million For what?
You can imagine, and you want me to take what you are saying. Please, please, I know I have to stop you there.
Hold on.
No, no, we are not joking here, please, please, we are not joking here, please.
Let me talk now.
No, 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 we are not here to joke. We are not here to joke, please, please.
Hold on.
10 million, 10 million lọ́dọ̀ case, 10 million lọ́dọ̀,
TSL, TSL, we are not here to joke. We are not here to joke, please.
Let me speak.
No, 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 I can't allow you to speak.
10 million 10 million lọ́dọ̀ case.
Sholake, let me talk now.
Don't speak, don't just speak all those things, please.
No, this is not law.
No, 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 don't speak all those things, please. We are not here to joke, please. That money is not for consultation, it's not for coming up on TikTok, it's not for talking to you.
Hold on.
Please, that money is for, please, it has a purpose. That money is for a purpose. I will not do it. Please, ẹ má jẹ́ ká má no, this is not a funny matter now. Ẹ má jẹ́ ká fi sọ̀rọ̀ rere now. TSL, please, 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 please. Ìṣòro kan tí mo arógun wà feminist ni mi láì máa bọ́ mo lè sọ̀rọ̀ nígbà mi. I don't like talk to a woman.
Hold on.
2 million máa jáde látọ̀dọ̀ ẹ.
Sholake, just
Because when I say something, I want to be
take a
2 million for 10 million, you are
serious. I want to be serious.
Sholake.
still going to put 2 million down.
No, oh, you look at what TSL is telling me.
Wait now.
Oh, you consult here. Who is consulting who?
Hold.
Just say you are consulting him. Is anyone consulting Maxwell?
Pardon? Of course.
And you know it from the beginning now. Why you doing that now? It doesn't want it now.
Of course.
Now. Because telling me somebody is consulting somebody.
Consultation fee.
Who is consulting who? You never consult him.
Eh?
You give money to go and do a job.
Were you among them when they consulted Maxwell? Were you there?
I don't know.
You that got Maxwell?
But that money is not for consultation, for God's sake. You never told me it's for consultation. You are now talking on their behalf.
You were
Okay, are you telling me now on their own behalf that that money is for consultation?
well, every lawyer
I mean, don't do that now. Please, please.
to earn something.
You don't need it now.
If
Lola, don't
You
you are
forget pro bono
don't need it. You don't need it.
going to use the services of a lawyer, yes, though he is a pro bono lawyer, Mr.
lawyer. Don't forget pro bono lawyer. Pro bono lawyer. Before you see him,
Eric.
you need to pay. Yeah, pro bono.
Exactly.
And the radical lawyer, we haven't seen anything for the past 3 months.
We've not seen anything radical. We've not seen anything radical. Apparently, they want to raise 10 million for work conference, for this, for that.
The money as far as we are concerned, TSL, TSL, Sherry, all this thing you are saying, TSL, TSL, TSL.
Okay, I think Sholake, you
Like you're not allowing people to talk.
No, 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 I won't allow you to talk
I think
are radical more than that lawyer yourself.
because the more you talk, the more you are saying which man.
You are more than that lawyer. You are the one to go and defend us in the court. You are radical more than that lawyer.
Wait, TSL, the more you say this thing, a lot of people will be convinced that, okay, maybe it's for consultation, maybe it's for this thing, which is not true. Please, you are joking. I'm not taking you personally, but all those jokes is a lot to some people. You considering he came to the platform, why would they pay him? Maybe that money is for that. No! Between me and you, you know it's not for it.
Money to pepper soup and beer and brandy.
But you joking about it, people will believe it.
That is it. Sholake. We are lawyer gan tí ìgbowó gbà gọ́gọ́gọ́gọ́. The lawyer haven't got the money supposed to get. Owó tó ń sọ fún owó pepper soup, owó pé akọ̀ lọ rí ẹ̀. Pé akọ̀ lọ bá sọ̀rọ̀, wọ́n kọ̀ sọ̀rọ̀ lórí phone. Yeah, because most of àwọn tó ń bá sọ̀rọ̀ yìí wọ́n sí Nàìjíríà. Tó ti yẹ ẹ́ sìn.
Ṣé ó sọ fún yín pé owó yẹn ni?
Owó yẹn is for just talk to him on the phone. Kọ́ gbé wá sórí platform just and go.
TSL, can you tell
Tó ti yẹ
exactly, Mr.
us
Eric. And because he said I couldn't believe that Papariano have that recording. I heard him playing part of it just now. On that same recording, and Susie said, we don't know how true, that she contacted the lawyer, and the lawyer said when they have raised the money, that they should let him know. So the lawyer is not actually working because they've not given him the money that he requested for. So you see, so the one point whatever, the one point whatever must have been long gone because he's going to transport himself from point A to point B because that money was paid.
you. Thank you. Àbí Supreme ti gbowó ẹ̀ padà dẹ̀ ní àmọ̀. Ẹ jẹ́ ká mọ̀ náà.
what is the little token?
Yeah, that money was paid into foundation, foundation that the lawyer have access to, isn't it?
Hello, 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 TSL. No, TSL, the little token donated, let's say 1.3 million for the public.
Mm-hmm.
Not from Supreme, it's public money, not his money.
No, I'm not saying it's from Supreme.
Now,
Supreme never donated. Even what's her name?
Susie even said she never donated a dime towards that money. None of them donated a dime towards that money.
I'm telling you.
That money, the only money that they have, that they have in their, what is it called, in their care, is the money that was raised on this platform when Supreme was dragging your
I asked them, yeah. Is that all?
That's
No. Some people have donated now. Some people have donated.
all they've got. Because she didn't word it that way. I'm wording it the way what she was supposed to word it. She said the money is from Supreme. I said no. She should say the money that was raised on Papariano's platform, because you see these people when they are hating, they don't give the accolade to the person that's supposed to get the accolade.
No, it's our money now.
They still want to claim that accolade. She was lying through her teeth on that live show they did on Aduke's platform. She was lying. She lied. So many lies. Went on one platform like that, and then that lies was being debunked. You know, she should be ashamed of herself. And she even claimed that she know what happened to Mohbad, and she know the people that are stopping the justice and all that. And still, she hasn't done anything about it. Seriously? That woman, I don't know. She just wants to be relevant by all means.
First fashion, first fashion. The question I need to ask, the question I need to ask, the question I need to ask is that man here, has he been at court?
TSL, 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 TSL. Her name is TSL. Her name is TSL.
Has he got Mohbad case or the file on his hand? Because you don't know, because the lawyer that wants to work will have seen that okay, you have done this, you have done this, you have gone to police, you have done this, you have gone to the venue where everything is happening, but with nothing like that.
Exactly. That's what you people should ask her. Hmm?
They are just on this platform asking for money from people. We should sit down and think of all those things. And you people are looking for this money, put something down. Let us see what you have put down already.
And she even
Before you can convince a lot of people on this platform.
claimed on that voice recording that, oh, she can do everything, that she actually volunteer to do everything, but the lawyer said, oh, it shouldn't be just her. Lies! That woman, she's a bloody liar. And look, from since 2023 till date, I can't really see the lump sum of money that she had actually donated towards this justice. I can't see it. Because even when, sorry, Mr. Eric, can you mute, please? Even when Ada Foundation, when they all went and hid under the umbrella of Ada Foundation, even though they all got chased away from there afterwards, what did they actually do there? What did they do there? Nothing that was tagged to this Susie that is claiming that she's the Alpha and Omega of justice. Nothing that was tagged to her. All they do is go on platform and make noise and slander people's character. I even said on that platform that, look, I am not Papariano's advocate, but at the end of the day, you came and you met him on this TikTok. So how do you now think that you're going to be able to chase him away from TikTok? Hello? Azal now. Azal. You know? They're all full of Igbe. That's what they're full of. They need to go and take purge and purge themselves from all those Igbe that is in their stomach. Maybe then they will feel all right. Seriously.
You know, I've told that they are very irrelevant. They don't have, they can't do nothing. I'm the one pitying them. If they have the amount of power I have, they would have messed up with many people. They are under my mercy. Under my mercy. I want to. If I really want to, if it's to spoil their name, I can spoil their name. If it's to drag them, I can drag them. I can do anything to them to any extent. I just want my conscience to let them come first. Then I now, as an elderly man, I now respond to kids.
Anyway, when I say World War, sorry, war conference, you know, some of them can't pronounce word.
Babariano, we want that money back. Babariano, that's another mission.
If you want to say war, they say war.
That's another mission. TSL.
Yeah.
Sorry to stop you.
It is really a war conference, not even war. It's war conference.
Babariano, we want that money back.
Ó ti di war. It has become a war.
You see, we don't allow Supreme Iron Lady to just live like that. It's my person personally.
You have to call her, call her if you have her number. I know you have her number.
You see, I don't have a number.
You have her number.
I don't have a number.
I can always DM all those nonsense, which I don't do. I don't do. I don't do it. I've never done it before. I don't do it. But I don't have a number. And I'm taking off.
We have a new moderator, Mr. Scott. Mr. Scott has become a new moderator. Congratulations. But Scott, be careful, oh. Don't block.
TSL, TSL.
Watch out.
My thinking is this.
Yes, Mr. Sholake.
My thinking is this. You see, we should not allow. Yeah, you can always forget it. Yeah, as far as I'm concerned, you don't even believe in the 1.3 million. How much is 1.3 million? How much is it? Ó ti lọ nìyẹn. No, kò lọ. Ẹ má jẹ́ ká ṣe gbà. Torí all these things, all this small small money, you just say ó ti lọ.
God, you go take Scott
They make us look stupid.
you go blow people tire.
They make us look stupid. TSL, why can't we just say this, that, okay, if that money being paid by Yomi, go back to Yomi, Yomi knows what is it. He has to go back to Subayo lady. Then let, of course, I'm very sure I have that mind.
The Punisher said something. She said maybe Susie is depressed. She wants to knack. So maybe Punisher can go and help us knack Susie.
Oh God, oh God, oh God, oh God, oh God, oh my God. Because it was so over important now.
Susie is a small girl.
I know what I'm saying is important now.
Susie is 43 years old and she's acting like she's one big mama.
Can you believe?
Oh God, oh God,
I'm telling you, she's 43 or 44,
And she's a kid.
oh God.
44 this year. I'm telling you.
She's a kid.
And she, at her age, and she'll be speaking like she's one kind of big woman.
If you use it there now. If you use it there now, if you use it there.
Yeah, that's what I even thought until when I realized that she's a baby.
Sholake, let me ask you one question. You call a lawyer a pro bono lawyer. How come they are budgeting 10 million? And he's a pro bono lawyer. How come they are budgeting 10 million?
No. Pro bono that you will not pay, you not pay for his services. Anything he wants to do, like writing petition, doing paper work.
So is 10 million going to be writing petition, sitting down on the court?
Pro bono his own services. You know, the services is a lot of money.
Or I don't even know, because if you are a Nigerian and you said you are a pro bono lawyer to Mohbad and people are so worried about this boy, and you call yourself a pro bono that you want to come on this case, how come they are budgeting 10 million and 1.2 or 1.3 million is already in their account? We haven't seen anything doing.
That's the problem. But as a pro bono, I want to tell you the meaning of pro bono. Pro bono is that he will not collect any services money.
I know anytime he appear, they will mama go mọ́tò máa gbowó máa gbowó epo.
But 1.3 million, yeah.
What about 10 million is not about budget.
No. I will tell you. I will tell you the problem with 1.3 million.
Orúkọ ìgbà 10 million ìgbà ẹ̀kọ́ tó wà sáì fún lọ́wọ́ ìyẹn fún wa o 10 million ọmọ Yorùbá.
I will tell you the problem with 1.3 million. I will tell you. Can I tell you what the problem with 1.3 million?
Yeah.
As far as I understand, it's more than that. Definitely, people are paid. Let me be realistic here. I'm out to so because I cannot force anybody not to pay. But there is a confirmed 1.3 million there. A confirmed money.
Everybody tap, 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 tap on the screen.
Kò sí ẹjọ́ lè bá mi jiyàn yẹn. But how many is 10 million? Maybe it's 5 million, maybe it's 2 million.
Tap, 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 tap. The light is lagging. The light is lagging.
I don't know.
Please tap on the screen. Tap.
But I believe that there's 1.3 million there, but it's more than that. Now, ask yourself, that 1.3 million for the past almost 4, 3 or 4 months, nothing's been done. Are you telling me from what the man want to do, aristocrat, Susie, even Iron Lady, they said that there's going to be a petition being written, a press conference. What? What press conference? Maybe it's not enough for that work conference. Okay, maybe something has to be done. I mean, you can't tell me you want to write something, you want to post letter, you want to post this thing, you want to do this, you want to pay your own money. But you want to do it for free. So get me? Wait, okay, writing letter.
Ṣọlá ké mo fẹ́ ẹ mọ kankan, mo notice kankan lórí platform yìí. Nígbà tí mo join Justice for Mohbad yìí, I realized a lot of things. Ṣe some people, they like show off. Wọ́n kàn ṣe platform, wọ́n làwọn ṣe fundraise, wọ́n máa fáwọn 10,000, 20,000. Ṣẹ̀rí eléyìí ẹ orú máa ń sọ ẹ̀yẹ ìwọ́n tẹ́ pọ̀ ẹni àwọn èèyàn tó ń gbéraga, tó ń pariwo ẹnu ẹ, kò yẹ kó wá sórí platform, kò yẹ kó tẹ̀sán pé wọ́n raise owó kankan. Wọ́n lè kóra wọn jọ bí márùn-ún, lè kóra jọ how much is 10 million? Àwọn bí márùn-ún lè wọ́n lè dáwọ́ yẹn okay, I will want this, but wọ́n kàn máa wá Wọ́n máa pariwo ẹni, wọ́n máa sí platform. Wọ́n láwọn tètè, "I want to give 200,000 out, 500,000 out." How much is that? Owó chicken tẹ́ pé tá a bá jókòó ní club gan, a máa ná jù yẹn lọ. Ọlọ́run, mo wá wọ àwọn èèyàn wípé ẹnu pọ̀ jù, ẹnu ti pọ̀ jù. Bàbá, I swear mighty, ẹlòmíì ò ní nǹkan kan lọ́wọ́, ọkàn àgbéraga.
Àwọn olórí mi ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi o, àwọn olórí mi rí ẹ̀mí àwọn tó ń sọ
Ẹ ẹ má wọ ló yá àwọn tí mo bá sọ̀rọ̀ ọ̀gbọ́n, ó lè má yẹ ẹ̀yìn bọ̀, ó mọ̀ pé ó yẹ yẹ competitive.
kò yé mi, kò yé mi. Ìkan tí mo kàn sọ ni pé kí owó yẹn kó padà.
Honestly, okay, ẹlẹ́ẹ̀ṣí ẹlẹ́ẹ̀ṣí kíní kan fundraise, ẹni sùúrù, ẹ jẹ́ kí n jẹ́ débẹ̀ tán.
Papariano.
Ẹlẹ́ẹ̀ṣí platform, ẹ̀ṣí fundraise fún Maxwell, right? Àríṣẹ́ tí Maxwell ṣe, ẹ wá bọ́ síta, ẹ wá ń wá donation. Ṣé bàbá Mohbad yẹn ti gba donation títí ẹ lọ? Ṣé ẹ̀yin public náà fẹ́ gba donation títí yín náà lọ lára àwọn èèyàn ni? Because ó yẹ ká ríṣẹ́ tí ẹ̀jẹ̀ pè ní radical lawyer, a radical person. Ok, iṣẹ́ tí VDM ṣe, ṣé èèyàn kan ló ń kóró owó, wọ́n fowó fún lóko tó bẹ́ẹ̀ ṣe nǹkan tó ń ṣe yìí? Is a radical guy. Ìwọ tó bá pè é ní radical lawyer, let people see it, what you are doing, then people will support you. That's how it goes.
Eric, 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 mo ti sọ tẹ̀tẹ̀lẹ̀, mo ti sọ tẹ̀lẹ̀ lórí platform gan, lójú màmá, lójú ọ̀bọ̀n gan, mo ti sọ lójú ọ̀bọ̀n.
Okay, you have the money now. You have to pay 10 million.
The what is his guy name? Maxwell. Mo ti sọ, mo ní can anybody here pay first?
Wọ́n bẹ̀ pọ̀ ń jà fún human rights, human rights owó. If you are fighting for human rights, ẹ o ní láti dúró dowó. Jẹ́ kí human rights jẹ́ kárí human rights jẹ́ pọ̀ ń jà fún human rights ká tó bẹ̀rẹ̀ sí í sanwó fún ẹ.
I told them,
But I agree. You have not paid the 10 million.
can you guys pay first?
10 million. 10 million.
Let's see what is happening. I told Aristocrat, Susie, anybody, even Tony Platform, money, can you just contribute? I want to double it. I will double anything you contribute today. If I don't be, call me bastard. They refuse. Good what he say.
Ẹ masa ẹ̀yin máa sọ 2 million, má worry.
I'm talking live now. Ask them. You just say it. I said, you guys contribute. We will double it. We will double it. Aristocrat. So, can you just put your money down now? I will double it. I will confirm your money you put down. We'll double it. Nobody wants to do it. And you are telling me, I try to convince the public that you don't need all this nonsense. We don't need it. Let him start first. Let's see what is happening. They will follow. Eshiwa Lopa, Eshiwa, they just raise up our hand. We follow you. It's very easy. Look at 1.3 million. It's not gone. If anybody can tell listen, it's not gone. Mo yẹ dìgbà máa bá màá dé pẹ̀lú eléyìí. Mo ti sọ tipẹ́. Bàbá rẹ̀ ẹ̀ support mi nísìnyí. She just supported me now. I've said it that we should not forget about this money.
Baba Mohbad alone. Baba Sholake.
Pray to this person.
Baba Sholake, leave Baba Mohbad alone. Focus on your putting that man alone. What is that man doing you? What is the problem?
The sniper, I mean, the Punisher. I'm not against him, but no. The man is guilty as charged, but he has to be accountable for what I was in the case. No, I will not leave him alone in the sense that so far we are still in this case, orúkọ ẹ̀ máa jáde, the name has to come out.
Sholake, I was even going to suggest that that money that they have in the possession of
Yeah. Maxwell.
Maxwell, they should donate that money into Baba Mohbad's account. What do you think?
Èèyàn pé èèyàn burúkú ni ẹ́, tí ẹsẹ̀ èèyàn burúkú ni ẹ́, ọlọ́run ó yẹ mọ̀ ní ọlọ́run. Oh, you are just winding me now.
Seriously, that money can't be in their hands.
You are winding me now.
Yeah.
Okay. No.
Bàbá Ṣọláké, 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 bàbá àti bàbá àṣẹ yẹn.
TSA, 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 can I tell you something? Baba, I want to say something. You were joking, no?
Baba Mohbad
Ẹ máa ní bàbá Mohbad, ẹ máa ní bàbá
No, but I want to say something.
penny.
Mohbad ní platform.
I want to echo Papariano. I want to echo Papariano.
Ẹ máa ní bàbá Mohbad ní platform lọ́la nìyẹn.
TSA, TSA.
Tó bá jẹ́ àṣẹ tẹ̀lá lẹ́yìn ní platform yìí pé kọ́ donate owó yẹn sí àkáǹtì bàbá Mohbad.
It's worth every penny. No money should go unaccountable.
Ẹ máa ní bàbá Mohbad ní platform lọ́la.
Baba, I want to say something.
Forget the one Baba Mohbad have in his possession.
But, no, You know, Jesse, Papa said something.
What are you talking about?
Was it, I don't know, maybe last week or something. He said something. When he said it, I said, hey, because of where there's a told you, ah, this is the truth, oh. This is the truth, oh. He said, because when we are fighting, when we were saying, okay, that money should be returned because it's Yomi that paid that money, you have to return the Yomi account. He said, Yomi is not going to. That is gospel truth. But I want to tell Papa today, ó máa vomit owó yẹn. A máa drag it yẹ pé no, ó máa vomit it. It's possible that's the end of that money. Tó wá lọ sọ́dọ̀ Wùmí, tó wá lọ sọ́dọ̀ Yomi. Ah, that's the end of that money.
Even where the money is, is still the end of the money. What are we talking about? It's still the same thing. At least if it was Yomi that ate the money, at least you know that he ate the money.
Oh no, but àgbà lọ́wọ́ ẹ̀, àgbà lọ́wọ́ ẹ̀, àdí pẹ̀lú ẹ̀. Bàbá náà mo sọ fún ẹ̀sìn mo pé òótọ́ ni òótọ́ sọ
If it was
Yomi that money.
pé ah tí wọ́n ti ó máa dowó yẹn mú ni, ó máa dowó yẹn mú ni.
I me will never we lie.
It's still the same thing now.
I disagree, Baba Sholake. Yomi will not do that.
No, a máa dín pẹ̀lú ẹ̀ ni, a máa dín pẹ̀lú ẹ̀ ni, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀.
He won't even want to do that
No, tó bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀.
on his name.
Because of his name, because of our own dragging.
How much is one point something? Is that in that £500?
Yomi òrùn ẹ jàre, Yomi òrùn ẹ jàre, Yomi òrùn ẹ gbàgbé ẹ. Kò ní pé mo fi ń bàjẹ́, ẹ má
No,
Do you know?
gbàgbé ẹ.
Do you know how much it costs to buy a ticket
Kò ní mo fi ń bàjẹ́, Yomi òrùn yàn.
I lie.
to UK?
I disagree, Baba Sholake.
He come into UK like every now and then, as if he's going
I will never agree with you. I will never agree.
Let me tell you something. I know the kind
from UK to
Yomi will not do that.
of I have you see.
He is bigger than that.
how much is
Let me tell you something. There's some people. There's some people. That money is not to them. Please, I'm not saying it's money to them, but they don't even care. Ẹgbẹ́ sórí àwọn kan wà ṣé pé they are not even ashamed of some things. I have a brother like that. Má jẹ́ kí n sọ, he has millions, millions. But when you just, oh, get out. Àgbà 1,000, àgbà 1 million tiẹ̀. Kò ní rò lẹ́ẹ̀mejì. It's not that it matters to him, but that thing that if you are not forced to vomit it, it's one of those things, Daddy. If you want it, it's just nature. You can't beat it. I'm not trying to shade anybody here, please. Mi ò ṣe Yomi. It's just his nature. Mo tètè ní nature ẹ̀. You need to be pushed. When it comes to money, you have to push him to be accountable. You have to deal with him to be accountable. Because he believes that all this money doesn't make sense to him. How much are you giving me? How much is that money? Tell me 1,000 lonely. And you ask me, I want to be accountable to you because that one you are telling me, pé ẹ o jìjà mi lónìí. It's irritating to me. I want to tell you what I do for it. But to him, he doesn't care. He can say anything you want. It's his nature. I have people like that in my own family. It's his nature. They have millions. They didn't want to even accountable to you. They didn't want to even. How much did they give to me? Fuck off. When you tell me, say, what I use that money for?
Ṣọlá?
Sẹ́rí, tí ẹ bá ti realize àwọn nature èèyàn, ó máa ó terrible gan. That's what I realize this G4M. People don't take people's words, people's nature to their own thinking. I do assess a lot of things. I will be, it's one of those things. It's his nature. I try to listen. Okay, why does it be that way? Can you imagine? You are being paid, donated for. And people, of course, people can even talk a lot of things.
Mr. Sholake, I'm lost here. I don't know who are you talking about.
I don't want to mention him.
You are just talking in
I'm just talking generally. I'm just talking generally.
Ṣọlá K, tọ́lá pọ̀ ti sanwó fún Maxwell.
I'm just talking generally. I don't want to mention him.
Tọ́lá pọ̀ ti sọ 1 point, ẹ máa gbọ́, tọ́lá pọ̀ ti sọ 1.3 fún Maxwell. Tájà tí rẹ̀ ní ti Maxwell go smart jù wọ́n lọ. That is it.
Course.
Okay, what we are saying is that if that money is being paid back, and the only way they can pay it back is to Yomi, from Yomi to Supreme.
Thank you, babe.
And when it's with Supreme, everybody will be happy. I'll be happy personally. I'll be happy. The money is with Supreme.
Well, I don't even know what you actually talking about, Mr. Sholoke, because they already gave the money to Supreme. Wherever Supreme now decide to do with the money, really, is up to her. She's been paid, so exactly.
The money is gone already now. TSL
So
Okay,
now.
I don't know why are you not saying suggesting again that they should give it back to her.
are you telling me that
Return the money, return.
They, oh, so
from that money that Yomi paid to that for me, so it's be back to Supreme or what?
Yes.
So they have given it back to Supreme.
Of course, long since, yeah.
Ó ti tán gbà yẹn.
No, they will not give it back. Ah, ah.
Ó ti tán gbà yẹn. Ó ti tán.
Ó dẹ̀ pé ẹ̀mọ̀ nǹkan tá à ń sọ yìí o.
No, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Exactly, they've given it to her.
Kò sọ̀rọ̀.
So she decided to put the money into some foundation like that. So
Kò sọ̀rọ̀ mọ́.
Is that money belongs to Supreme?
It's not hers. That's the reason why she couldn't even take the money because that money was public as well.
Now, the public is now asking Supreme to no, the public is now asking, hello, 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 hello.
Because if she had accepted
The public is now asking Supreme, that money doesn't belong to you. We donated it for you for a cause. Now it's being given to Maxwell through Yomi.
No, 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 no. Look, really, those public that donated that money, they donated the money to Yomi. But it was Supreme now that now made it look like as if, oh, Yomi stole money because she was the one that collected up.
Ah, no, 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 that money was donated to.
Hold on, let me speak, please. Because she, hold on, Sholake. Because she was the one that was in charge of all the collection of the money and blah, blah, blah. So really, really, logically, the money that is in that foundation, in that the foundation that Supreme paid the money into, is from this platform. Because the money that was donated originally to Supreme was for Yomi's purpose. So they are not going to say, oh, the money that was put into that foundation is from Supreme. No, it's from actually this platform. That is how it is. That there's nothing they can do about it. That's just the way it is. So
I don't want to open a Pandora box.
if they
I don't want to open a Pandora box.
are claiming that, oh, they've given some money to
Sorry, you know little about this thing.
Maxwell, that money is from this platform.
You know little. You know little. You know little. Please don't let me just talk. You know little about it. So let me just leave it that way.
No, I don't know little about it, Mr.
No, no, no.
Sholoke.
I was just telling you, money is being donated to.
I was there when it all happened. I was there when they did all the donations to Yomi and all that. I was there. I decided not to even donate at that time, you know? And then because I knew it was going to become a problem later because yes, because in the beginning I knew that even Supreme and Yomi, Yomi is not really Supreme's cup of tea, you know.
Yeah, I remember. I remember. I remember when you said, I remember. Yeah.
So when they were doing all those friendly, friendly, I knew it was going to become a problem. I knew it. So that was the reason why I didn't even put myself in it. And then when they all now turned to yam pepper, whatever, scatter, I said, well, there you go. You know, so these people, especially people that want to be relevant, will always be the problem of anything that you try to resolve, because they always want to be the one in the front.
I don't even know what to say because you made up your mind. You don't, it's like
So they say, "Oh, call my name. I am the one. I'm the leader." The people like that, sorry, you can't do anything with them. Even business, you have to be very careful, let alone having to want to put justice through them. There will always be a problem. If you're doing things for self gain,
women, women, women. Ah, oh God.
yes, no, there will always be a problem. Self glorification.
Ah, God. Who is glorifying who now?
Yes, now.
Who is glorifying who now?
I said it. DSL fashion, I said it.
Is it
Uh-huh.
TSL?
See the reason now.
Women, he is glorifying who now?
You can see the reason now. Sholake, you can see, Sholake, you can see the reason now.
Ẹni bára yín jà báyìí ọlọ ọlọ.
I was saying it before I paid the money the other day. I said, wọ́n fi ìjà sanwó.
Women, I can't even talk about when it comes to women, I can't even put my mouth.
You can see now.
Look at what Tessa is saying now.
But it's the truth because he wasn't even her cup of tea.
Is what's the truth there?
But because everybody want their name to be tagged to something, and then they, because if you are for that person, no matter what happened, you don't ask for your money back.
Ọ̀daràn.
The minute you start asking for your money back, it's because your name was not tagged to it.
But obìnrin máa ń bínú sódì náà, wọ́n máa ń jealous, wọ́n máa ń bínú sódì, wọ́n máa ń.
Oh, come on now. It's not your money.
It's normal now.
It was the money that was raised and put in your care. So
The guy shaded him, I shaded her, and he just want to, I mean, he just look at, how can I?
I'm not shading anybody. I'm just being
No, I'm talking of, we are referring to some things. Mi ṣe there.
factual.
Ó dẹ̀ ní pé, okay, how can I get to, I mean, how can I just, you see, obìnrin máa bínú sódì.
I'm being factual. That's what I did.
It's normal. I don't know. I don't know why you guys are taking all these things serious. I don't know. I don't know. It's just normal to me because with the deep over that, and it doesn't even bother me what they do. I'm sorry. Maybe I'm feminist and I don't know, but I don't really, because you know me was wrong. He said, ah, and he just said, okay, how can I get back? How can I deal with this guy?
Look, Sholake, even that money that was donated to Yomi, that money was actually used for the purpose the money was donated for.
And he got a loophole.
So I don't even see any reason why Supreme should even come and drag Yomi in the first place, because every individual that donated that money said the money was used for the purpose they asked Yomi to use the money for.
Yes.
So what was all the dragging about?
No, it wasn't usual.
What was it for, really?
You know, it wasn't usual. It wasn't usual.
Yes, every single person, even this lady, I can't remember her name now, she said it that the money was used for the purpose. She even listed the whole thing on that.
No, they said they want to extend.
I was on that platform that day. She listed the whole thing that Yomi did.
Ah, no, they want to extend.
So come on now.
Ah, you forgotten.
No, I have not forgotten.
You forgotten. They said they want to extend the Adura's detention, all those nonsense.
It might be for another thing, but that very money was used for that purpose.
They want to extend Adura extension, and this thing was paid. Okay, take this.
You can come up, Naomi, and put on live talk.
Ní mo ní ìwà ṣẹlẹ̀ fún wa jàre because TSL, you didn't get the story. But let's just go to need gbogbo wa láyé. The point is that we need that money back. That's my own point now.
Yeah, but the money has been given back anyway, so end of story.
How?
It's been given back.
Who gave you back? Where? Where is the money?
They give it back to her now. So,
No. How do you know that?
Sholake, are you on TikTok or you on some other
On that platform.
thing?
Eh, I'm lost. I'm lost.
See, the money was given back to her, but she decided to put the money into Maxwell's foundation.
I'm lost. Oh, oh God. Oh God. Not that. Okay, now she has already agreed to Mazi Foundation and what?
That's it, Lady Jokem. That was her name. She confirmed it, that the money was used for the purpose. So what are we talking about?
Which purpose?
The purpose they asked Yomi to use the money for.
Ah, the purpose was not done.
It was done.
We oh God.
Lady Jokem confirmed it. I was on that platform, Sholake.
Oh God.
Stop having to twisting it.
Okay, fine, fine, fine. Me, if I argue, because I don't like argument.
She confirmed it. I remember.
No, me, if I like argument, me like argument pẹ̀lú obìnrin.
Ẹgbọ́n ọ̀pọ̀ ọmọbìnrin yẹn sọ.
Now, TSL, it's been done.
Ṣọlákẹ́, ẹ̀gbọ́n ọ̀pọ̀ ọmọbìnrin yẹn sọ. Supreme sọ pé nígbà tó sọ fún Supreme pé owó yẹn ti ready. Tó bá ní ìdówó yẹn, kò yẹ kó ní kó sọ pé kó sọ sínú àkáǹtì èèyàn kan.
Mm-hmm.
Ó ní ìdí ẹ̀ ló ṣe gbà á. That is it.
Exactly. Yeah.
Now,
Ó ní ìdí ẹ̀ ló ṣe gbà á.
So what are we on about?
Ẹ jọ.
TSL, you said the money has been used for that purpose.
Please.
After all said and done, that money was being able to retrieved. Wọ́n retrieve it padà, wọ́n gbà padà. Either being used for that purpose, gone, but that money was able to be retrieved back to you. Now, does that money belong to you? No. But was it paid to you? Yes. Now you now decide to pay to somebody else. That somebody else you pay to.
Kí ni story? Kò sí story mọ́.
The story is this.
Ó ti gbowó ẹ̀ nìyẹn.
This no. Òun kọ́ ló lówó náà, ṣé òun ló lówó ni?
Supreme ló ní kọ́ sínú account yẹn náà.
No, it wasn't her money. That was the reason why she did not.
Oh God.
Is that the reason why she didn't give them her account for the money to be paid into, because it was the public's money. So
Oh, okay.
Thank you. Thank you.
yeah, the money wasn't just donated by Supreme only. It was a collective effort.
Effort. Now, thank you.
So
Thank you. Now, that money is being paid to somebody, but for that is the alpha omega of that money, is the head. And then, okay, I want to use this money for this person.
even part of that money, Lady Jokem raised I believe a large amount of that money. And she was even disappointed when Supreme was having to drag Yomi.
Yeah, everyone was disappointed.
She said she needs to let it go.
Yeah. Say, let just go there. Everybody was disappointed.
So come on now.
Everybody was disappointed.
But anywho's,
Now, the only thing is that that money was not used for the purpose that someone wanted to be used. Easily. Write petition, do press conference, it's not enough for anything you want to do, give us our money back. Okay, fine. You are the head. You pay the money, you just be the sole person in charge of this money. And you use it. Now, we are not asking you,
Exactly. Can you see? Sholake, look, read the comments. Look, Lady Jokem was 800K, why Supreme was 500K. You see? So Lady Jokem even donated large amount of that money. You see? And she, well, let's
do you want us to have that money back? That's my own point now.
Of course, I don't want the money back.
I want to have that money back.
No, I don't. I believe nobody wants the money back.
I want the money back, please.
Well,
No, nobody. I want. I said, thank you, thank you. That's a very good question. That's a very good question for me.
I don't want it back.
I want it back, please. Why I want the money back?
I don't, because I donated as well, so I don't want it back.
Ṣọlá K, Ṣọlá K, Ṣọlá K, Ṣọlá K, ẹ tiẹ̀ lé.
I want it back. You know why I want that money back? No, let it
Ṣọlá K, Ṣọlá K, ẹ tiẹ̀ lé.
you see, just like you don't want the money back.
Owó tẹ ti tán. Ẹ jẹ́ pé fi mú pepper soup àti fi mú brandy. Ẹ máa lẹ́fẹ̀ẹ́ lọ gbà lọ́wọ́ ẹ tẹ ẹ ra brandy lọ́wọ́ ẹ.
No,
Ẹ tiẹ̀ lé, ẹ tiẹ̀ lé.
oh God.
What's wrong with you? Owó ti lọ ti lọ. Wọ́n ní ẹ sọ pé ó ti lọ.
Kò lọ, kò lọ, kò sí nǹkan tó lọ.
Ẹ sọ pé ó ti lọ.
Ẹ̀rọ kò lọ, kò sí nǹkan tó lọ, kò sí nǹkan tó lọ.
Look, I don't know why you're making it to look like a big deal.
Kò sí nǹkan tó lọ.
Because I believe the reason why people had to donate it was because to stop Supreme from dragging Yomi.
Thank you.
So yeah, so it's okay. Whatever she decides to do with the money, it's okay. Because even the public that donated, no, because in the sense that the public that donated the money didn't even want the money back in the first place.
It's not okay. Because what he did was
So it's fine, Mr.
yes. Thank you, thank you, thank you.
It's fine.
Now, what is required did to him or to her was okay. I don't have a choice. If it works out, I will be happy. If it works out, you cannot ask for that money. Sorry, I'm not telling you what I donated for you. Call it back. Take it. I'm not taking it from you. Please take it back. Because I realize you meant well. Please, get me. Now. I do understand what he's trying to do. Yeah. If Maxwell had been able to do what he said, Susie and Noko, they be able to do what they said. But it's not done. Now, this lady used our money to support it. We are not telling this lady, take our money back. I'm not saying you should give it to me back.
Mr. Solake, 1 minute, please.
Put it on. We are seeing here. We are seeing here. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bẹ́ẹ̀. He may not be able to have that guts to do it. We want to encourage her. We want that money back, please.
1 minute, please. I'm not being fair. TSL, Mr. Solake, I don't know, but in the midst, like you guys are like I should come up and see what I'm typing. Let me briefly remind what happened was that I remembered when Yomi came out with the full forensic stuff and Aries was being dragged. Now that was when Aries was giving Yomi back, like Why are you acting like you don't know this, you don't know that, you are calling me double agent, you know, you were shading, you were sobbing. And she was like, you're calling me a double agent. We paid you for a job. You did not even do it. And that was to extend the arrest, and none of it was done. But we paid you so, so, so amount of money. And Aries was like, since she was even like, oh, she still had about 1 point. She was mentioning the money, whether 1.750. Yomi needed it to do some stuff. And you were like, but now they are not dropping any money. Nothing has been of positivity from all they have dropped until there is any headway. Now, when they were having that back and forth, she was angry. And some people were calling her double agent, anti-justice, blah, blah, blah. If you all remember then, even Papariano was always like, Aries have tried, he cannot let that go on. Now, Yomi was on here then, he usually feature here a lot. And that was when Papariano was like, okay, you know what? What about the money that they've done, blah, blah, blah. Yomi claimed that, okay, I think his foundation account was some kind of balance. He doesn't have the money to, you know. So Papariano suggested, and I think Harris was saying it, she doesn't want the money back. At the moment, they don't want the money back. And they said, okay, some other platforms contributed. At a point in time, Mary's now flexed and said, okay, even Jokem contributed. And when Lady Jokem came up that day, she said, I told you, don't get me involved. That she didn't want to get involved. And for peace sake, if you had listened to Jokem, she was just trying to like remove her name in their drama. In their drama, she said, okay, yes, they are okay with it. Whatever wants to happen, they don't want their own money. That's what she said. But don't call us out, that they don't want to be called out. Abiyamo, they don't want to be called out. They have contributed. Whether he did it or he did not do it, they were okay. That they were just, it's not like, even if in a bad market, they contribute, put, they have done their own free will. They did it then, and they don't want it back. So Aries as well, I said, okay, if this is going to be going on, I will collect it because their project was, I think maybe they all contributed into Aries' account. And she had about 500. Then I think Jokem was one of 800 or the other way around. I don't know. Or maybe Aries herself contributed the five because they said Aries dropped money, huge. And then they wanted the whole thing. And when she was saying it's not that she really needs the money, but because she was being dragged, you guys said, no, she must collect the money. No, I don't understand. He said she must collect the money, sir. Then when you contributed, now Papariano said, okay, everybody who wants to do this, you will contribute the money and return it back to her. Now they now contributed money into Yomi's account. Yomi said he will send it through his foundation account. Then Erin said she doesn't need the money. Now she will pay it into them Susie's project. And they asked for the, what they call these people's name, the Maxwell's foundation account. And that's when they said, okay, this is what he now said he's going to write. Yomi said it then that he will need to talk to his board of trustees that time. They will approve, this one will move to this one, that one, that one, if you can remember. That people are not like, they have returned the money, Kuku sent it back. Then he now sent it. He now said he has sent it. Then Mary Susie were here. They said they haven't seen it. And that was when they said, Yomi, go and show the receipt of payment that you have paid into the account. And you all said, now that you have been paid, we don't want to hear anything again. So why you people now the one raising voices? I don't understand. Why you not saying you want the money back? If me, I'm them Susie, me I no vex, I no go return she buy nothing.
Exactly. So this is the reason why I'm like, don't want it.
I don't know what people are talking about. I will not return 1 naira.
Mm-hmm.
If I even withdraw it, I will be doing the money in front of you people and be dancing and be laughing. I'm not giving you a dime back because you chose to stand in for Yomi because you said you are Yomi public and you are standing for Yomi and you will pay back for him. And you've paid it back. So why are you not saying you want your... I don't get from which account. When the money was being paid, it was Break the Silence that paid into Maxwell's account, not you.